I can't wait to see my. I cannot allow them. Yes.
Ìlú tá a wà yìí, ó fi òfin dira wa.
Thing.
You will be exposed. Those of you who are concocting all these fake narratives and misdirection. That is my peace. That is my joy because time.
Or doing another autopsy.
Mother-in-law yín.
She's 80.
Where does it
On my husband that they want to bury him before or by the time he gets to 1 year.
Get right.
Gather attention from outside. Do you understand? Somebody, you just say, ah, anybody has to that 200K. Like one now, but on the platform here, when I've sent 200K, I will send another 200K on Saturday. Do you understand? Gbogbo kìíní yìí pattern ni. Do you get me? Sọ pé wọ́n dáwó, wọ́n dáwó, but pattern ni so that people will fall for it. Let the gullible ones fall for it. Do you understand? If you are stupid enough to feel like, okay, mi ò ní nǹkan tí mo fẹ́ fowó yìí ṣe, mi ò rí motherless baby tí mo fẹ́ fún, mi ò rí ẹni tó ní ìdí help tí mo fẹ́ fún, go and give them your money. If you are so dumb and you follow the narrative, go and give them. I'm supporting you. Give them your money. But we will sit here, you people, you will still come and cry. Then we will now, you see that ẹkún yín yẹn, a máa fi wá bá yín fi po tíì fún yín, ẹ máa mú. So we enjoyed how things dey go. And another thing you guys don't understand is this. See, if we want to go and disturb them now, ìjà tó ń bọ̀ tó ti ń lòdù sílẹ̀, ẹ ẹ̀ ní rí fíìmù yìí, ẹ fẹ́ paná fíìmù yìí ni. Listen to Celeste speaking yesterday. Ọlọ́pàá sì máa kó ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ọlọ́pàá sì máa kó ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Do you know their camp is divided already? So the ones tí wọ́n dáwó àtàwọn tí wọn ò dáwó, wọ́n ní internal fight wey go soon explode. So if you go stop them now, I won't see this fight. Let them continue. I like the way they are.
Them or not, either strategy or not, do you know what it takes? Kọ́ máa fi orúkọ ọmọ èèyàn àbí ọkọ èèyàn kọ́ máa fi máa fraud, kọ́ máa fi máa defraud èèyàn.
Ẹ now, ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ, orúkọ tó dáa ni. Tó bá jẹ́ orúkọ burúkú ni, ṣé wọ́n máa ti lè rí ìgbòho? Orúkọ tó dáa ni, orúkọ tó dáa ni. Tó bá jẹ́ orúkọ burúkú ni, ṣé wọ́n lè forúkọ Aníní àbí Ṣìnà Rambo, ṣé wọ́n lè fi raise owó ní online? Orúkọ tó dáa lórúkọ Mohbad. So let them continue to do that, but we are just waiting for their shame. Do you understand? Because one you got to understand sí ni pé kò sí tówó yẹn ò ṣe ní dá wàhálà lẹ̀. Owó yẹn, àwọn tó fẹ́ pín owó yẹn pọ̀ ju owó yẹn lọ. Do you understand? Àwọn tó jókòó tó owó yẹn.
Sammy Jojo, let me Sammy Jojo, please let me come in there. What is wrong is wrong. This is fraud because it is a public fund. That is not what GoFundMe is meant for. That is not, I don't care about any bank account. GoFundMe is not meant for that.
Do you know you can back it up? See, Trump Tower, you can back it up.
If they continue to do it this way, people that needs money for the right thing wouldn't be getting it again because it is what is wrong is wrong.
Now, Trump Tower, Trump Tower. The question is this: have you donated money to them?
You can't keep you can't keep that boy's body there and continue to make money and we will now be saying leave them alone, let them be making money, they will come and fight. That is not our problem. If they want to make money, let them go and use bank account. Don't let them use GoFundMe because that is not what GoFundMe is meant for. That is not what GoFundMe. It is wrong. If it is wrong, it has to be reported. Anything that is wrong must be reported. That is just it. If we continue to support things that we know that are wrong, there's no way Nigeria can be good. When something is bad, it is bad. Report it. That is just it. If we can report to EFCC, let us report to EFCC because it is wrong. And we know it is wrong. And we know they are not using it for what they said they are using it for. So why are we going to be looking at them doing it? It's nobody's business if they are using Baba Mohbad to make it, but they can't keep that boy in mortuary for 10 months now just because they want that money to get to $50,000. It is never done. It is never done. If nobody is talking about it, they will continue to do it. And another set of people will come after this and do it again. It is not a matter of àwọn kan ló ń da ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa dá. No, what is wrong is wrong.
So if I come out today now or tomorrow now and said, "Okay guys, oh, mo ṣe gbé GoFundMe bọ́tà o, that mo fẹ́ ṣe apá mi o, mo fẹ́ ṣe tummy tuck mi and all of that," ṣé mo pé ẹni dá? Because you've seen what Josie has done. Ẹ wá sọ pé ká má sọ̀rọ̀, we should keep quiet. Ọ̀rẹ́ mo ti gbọ́, mo ti dákẹ́.
Well, we understand that the camp is on fire. Right? We know that. But let's turn the table around. Tó bá yẹ pé Wùmí ló gbé GoFundMe síta, tá à ń ṣe bọ́n ṣe ń ṣe, táwa náà pariwo, kí lẹ rò pé máa sọ, kí lẹ rò pé máa ṣe? Nǹkan tí ò dáa kò dáa. You ask for money for something else and you're now making it so obvious now pé owó yìí ò ẹ fẹ́ ná jẹ ni. Bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ ti gbé bill nǹkan tẹ fẹ́ gbé.
You know,
Ẹ fẹ́ bury Mohbad boy nídìí tó $1,000. You don't need up to that. Àwọn fún yín casket ti wà ń bẹ̀, ẹ máa fún yín nílẹ̀ ti wà ń bẹ̀. So what's the headache? Why contributing money every time? Ten loot owó àwọn public tí ò tí rówó jẹ́ Nàìjíríà.
Hush, baby, hush, baby. Do you know they kind of like while I was there, I overheard when they said Team Wunmi too are raising fund to For autopsy.
When? When?
Do you understand? You heard that?
When?
This afternoon, Confi ló sọ. So Confi fẹ́ máa dárúkọ MFM.
Let me tell you something. If Team Wunmi raised money for autopsy, the autopsy was done. Even if they did that, Sammy Jojo, even if they did that, the autopsy was done. The autopsy was done. And you see that GoFundMe, a lot is related to that GoFundMe. Don't think it's just the public that are paying money into that GoFundMe. That GoFundMe needs to be looked at very, very well. Are you sure that they are not paying? Àwọn tó pa Mohbad kọ́ ló ń pay padà. Are you sure of that? Go and look at that GoFundMe very well. And stop believing that public are paying money into that GoFundMe. That GoFundMe stopped when Josie had problem with àwọn tó ń sponsor ẹ̀. That GoFundMe continued there again. See, look at that GoFundMe very well. There is an underlying something under that GoFundMe.
Thank you. The person, if you go to check the person on Facebook and see the condition of the person, you see that the person cannot even give you $100 to ṣeré pa.
Wait, wait, now. What you people don't understand is Now, since how many months? What you don't understand is this. Since how many months have they been trying to raise this money? Èló ló ṣì wà látijọ́ yìí?
It's not it's not about the month.
Èló ló ṣì wà látijọ́ yìí? Eh, wait, no, what I'm telling you, wait, you know what I'm saying is, hold on now, hold on.
Ẹ wo, ó stop. Wo níjẹta, it was 16K níjẹta.
Àwọn tó ti
And as at this morning, they are saying it's about 21K now.
Yes, it was.
They are saying it's about àtijọ́ ó dúró sí 16K.
náà
$21. That's what it is right now.
Oh.
Strong tower, strong tower, strong tower. Did you put money inside?
It doesn't matter if I don't put money inside.
Did I put money inside?
It doesn't really matter. It doesn't matter. That's problem with Nigerians.
We cannot
They'll be saying if you don't put money inside, it's not your problem.
Let me tell you something.
No, if something is wrong, it is wrong.
You know say na because say Wunmi and Iya Mohbad is not taking any step ló fẹ́ fún African TV, ló fẹ́ fún ní God láti lọ ṣe show pẹ̀lú orúkọ Mohbad ní September tí wọ́n lè ti ṣe flyer síta.
If something is wrong,
Ọmọ ti ṣe flyers náà, ó ti ṣe.
Ẹ làwọn ṣe ṣe flyer náà ní standing on it, ó sì ń dúró kó parí bọ́ọ̀lù ní September 12.
It is annoying. They kept that boy. They kept that boy there. They are not ready to bury that boy just because they are making money out of it. This is wrong.
The money ní September 12, àti ti ṣe flyer, ó lóun gbé Prime Boy bọ̀, ó ti forúkọ Mohbad ṣe flyer. Ó fẹ́ ṣe show ní September 12.
Come out today now, kò wá lánàá láti wá béèrè question and answer. Ó lọ sí studio lóde àdúgbò lọ, ṣó sì kì í ṣọ́ọ̀lù ní kókó lórí ni, ṣé ayé kókó lórí ẹ̀?
Ó tẹ̀ wá depressed, ẹ má tẹ̀ sọ ní wẹ́ẹ́ gbójú ẹ̀ ṣe líle. Àní bàbá yẹn go through a lot.
Ó fa òwe òwe ọlọ́mọ àdúrà yàtọ̀ kọ́ náà ń dúró tọmọ yẹn kí ẹ̀ mú dáadáa kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lórí.
Òwe kí ló pa?
Ọlẹ́ nìyí, ah, ọwọ́ Ọlọ́run ló kù sí o.
Òwe kí ló pa màámi? Òwe kí ló pa?
Ọmọ tí pè á máa padà sí ilé má bínú, mi ò tẹ̀ lórí.
I mean, there's something we should all understand that when evil is going on, when evil is happening, and you see and you decided not to talk about it, don't be surprised when that comes back to you. When you see
Cannot come back
Strong tower.
anything evil, curb it.
If your money is
That is just it. When you see anything curb it.
come back to anybody.
That is just it.
This not the this is not the kind of thing that you curb.
Curb it. That is just it.
I can't dictate how adults spend their money. It's wrong.
This is not a matter of telling adults how to spend their money.
This is about you How much of your money is there?
This is a matter of using public funds for what it should not be used for.
How much of your
It is not a matter of telling adults how to spend their money. It is a matter of using money for what it shouldn't be used for.
You cannot tell adults how to spend their
If they are going to if they are going to pay any money, let them go and pay it into bank
Leave them At the end of the day, normal person might drag Baba Iya Mohbad. All of you will hide your faces.
Let them not go. Let them go use GoFundMe for it. That is just the case.
Sorry.
If they are going to send any money, let them send it to Josie's account.
Strong How many times have you reported GoFundMe? How many times?
I have reported loads of times. If that is what you want to know, I have reported so many times.
You have reported it.
That is what you want to know.
What has happened to the account?
Since you have been reporting, has GoFundMe answered you?
I don't care what happens to it. If that doesn't happen, then we take another step to make it happen.
Please,
It's okay, it's okay.
Since you have been reporting it, have they answered you? Have they? You go and you want to bring EFCC to GoFundMe issue. Ah, ah. GoFundMe na Nigerian account. Everywhere, stop playing, Joe. EFCC should come and go and fight for you for something that is happening on a different soil. Let's see. Can we be real, please? Let's be real, oh.
Anita Bella, Anita Bella.
So why is GoFundMe?
You come
Why is EFCC? Why is EFCC after people that are doing fraud in the US? Or what are we talking about?
EFCC cannot go and fight for GoFundMe.
Can we
EFCC can only investigate Access Bank and Wema Bank.
We cannot even classify this as a fraud now. Okay, how can we say this is a fraud? How can you prove this is a fraud?
Prove it now.
What?
We prove it.
How can we prove it? How? How can we prove it? Now, the thing is this.
When the
Go and go and read that.
These people said they want to do their own thing.
Go and read that GoFundMe. Go and read everything, all the reasons they are choosing that GoFundMe for, and tell me one thing they've used that money for out of all their
Whatever
Have they done?
reasons. Tell me one
Have they done
But the money we are looking for is not complete yet now.
thing they've used.
Owó tó ní ìdí bá ti pé nọ́mbà wá
Have they done autopsy toxicology? Yes or no? Have they gba lawyer? Yes or no? What is left there? Burial. Ẹ ní sùúrù now. You don't fight before the fight comes. You wait for fight to come and you fight well. You plan your fight and you fight it well. It's not about shouting and making submissions. Wait. There's a time to fight. There's a time to strike. African TV ti ṣe, ó ti ṣe flyer. Kó ṣe flyer now. Ẹ dàbí ẹni tó fẹ́ lọ prosecute èèyàn tó sọ pé òun fẹ́ jalè. Ẹ jẹ́ kó jalè náà now.
Anita Bella.
Owó ẹ̀ máa pọ̀ sí.
Anita Bella, you said, well, since you reported, what did they do? It is because people are not reporting. When Yoruba Fund was reported, it was brought down. It's because people are not reporting. That is just it. If you want to bring that GoFundMe down, if you report it, it will go down.
If people are not reporting, it means that the people that want it are more than those of you that are reporting.
That is just it.
You cannot fight a war like that. You are fighting a war that you have already lost before you start fighting it. You don't fight people like that. 100 people are dáwọ́ing, two of you are complaining. Táwọn fẹ́ gbọ́. Ẹ fi wọ́n lè kọ́ dáwọ́ wọn. Ah, ẹni tó bá wà nínú group ìlú àwọn ọ̀dọ́ kó lọ dáwọ́ náà, ṣé bó wẹ̀ ló dá? Àbí when they go dey pick the shift, you follow them go. Ọ̀rọ̀ yóò yé mi o. The one wey dey vex una come dey shout.
Anita Bella, Anita Bella.
Jẹ́mẹ̀fẹ̀ wá gbórí jáde. It doesn't make sense.
Yorùbá máa ń sọ kankan.
My issue it is a public fund.
Yorùbá máa ń sọ kankan.
Whatever it is, whatever is a public fund, whether you paid out of it or you didn't pay out of it,
Trump Tower.
It's not a public fund. It's
Trump Tower.
No, it is not being done in the right way.
It is not a public fund. Trump Tower. Trump Tower.
It is a public fund.
It is not a public fund. It is not a public fund.
It is a public fund. Because GoFundMe is used to raise money publicly.
Now, to you,
It is a public fund. It is not Josie's fund.
now, Wait. Okay, now wait now. They said they needed money. They counted what they want to do with their money. Now, nobody can still come and ask them or persecute them until if these people did not use the money for what they claim they want to use that money for.
God bless you.
You cannot even bring it on, and you cannot even bring it down because wọn ò tí ì dé target wọn. Wọn ò tí so they for me, I'm not sure if they have been able to, they have access to, they can take money out of it. They cannot take money out of it now. I don't think so. But see, one thing you don't understand is this: there is something with that thing that ẹ rí pé ó ń crawl ni. It's actually crawling since all this month. They've not been able to be raised up to $25,000. The question is this now: ara wọn, they themselves, among themselves, àwọn tó jẹ́ frontliner yẹn náà ni wọ́n sì ń fowó sí láti fi boost ẹ̀ síwájú. You didn't put money, I did not put money. People coming on the comment section did not put money. Do you understand? So they are having problem with that. So whatever, anyway, tó bá nǹkan push, kan push, kan push, by the time tó wó yẹn bá pé, tó ń bá wá fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe, you can now ask them question. Either you put money or you don't put money. But just because you love Mohbad, you can question them. You can call whatever, you can call whatever, FBI, whatever to them. Ó fowó sí o fowó sí. Ìgbà yẹn ó di public fund. Ìgbà yẹn you can question them. But the money is still there. Kò tí ì pé. Ẹ jẹ́ ká fún wọn lẹ́kọ̀ọ́ dá. Do you understand? Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé ẹ àti kékeré láti máa ń pàrókò. Tó bá ti dàgbà tán, kí ló máa gbà náà, ẹ bọ́ àbí kí ló máa gbà? When African TV came up with this narrative of this GoFundMe, how many people spoke up? How many people spoke up to bring it down then? I was part of it. I was part of people questioning that man. And reason mo fi máa ń takò máa yẹn gbà yẹn ni pé because I saw this thing will be used as a fraud. People will take opportunity to defraud people. Nobody spoke up then. Nísìnyí tó ti wá lẹ́ka tí ní kálukú lè dá títí ẹ tó lè dá títí ẹ lọ́la, mélòó la fẹ́ fight nínú gbogbo ẹ̀? If you fight the GoFundMe, are you going to fight the Access Bank? What do you want to charge the Access Bank for? Eh? There's Wema account, there's different platform. If you want to fight that, are you going to fight the gift they are gifting them on TikTok, the lion, whatever they are giving them? What if the money is up to millions and they decide to want to use it whatever they want to use it to? So let us just leave them. Ihun tó so wọ́n pọ̀ ló máa tú wọn ká. Owó yẹn kéré sí nǹkan tí wọ́n lè pín lọ. Owó yẹn ó ké ẹnìkan máa gbé lájà ṣí ẹ̀. Ibi tá a wà yìí sí strong tower, please just ibi tá a wà yìí wọ́n ti máa gbé ẹjọ́ yẹn wá la dẹ̀ máa bá wọn dá. La máa bá wọn dá. Ara wọn ló ń dáwó. I keep saying it. Ara wọn ló ń dáwó. Àwọn tó wà ní ó dà pé ká wà lọ́dọ̀. Okay, now if Strong Tower is getting angry with this, njọ́ tí MFM raise over 5 million fún Yamo, kọ́ wá sọ pé wọ́n fẹ́ charge wa pé public money ni. Can anybody drag MFM for that? Ṣùgbọ́n àwọn tó wà lórí panel MFM náà raise owó and MFM raised money. Do you understand? So let us leave them. Let us leave them. Let them continue to do whatever they want to do. We stop that. They should continue whatever they want to do. Anita Bella, that is my own submission. Mi ò ní issue pẹ̀lú wọn. Let them raise money. They should raise it. It is a good thing. Money is being raised for whatever cause they want to use it. Tọ́wọ́ bá ti wá lò ó fún nǹkan tó ní náà fẹ́ lò fún ẹ, we can question them. Do you get it? Anita Bella, are you there?
I'm right here, my brother. I'm here. What's happening?
Aha. So, tèmi ṣe rí nìyẹn o. It's not, we can't stop it. We cannot stop it. To be candid and honest with ourselves, we cannot just stop it. So we should just leave them. But what me I know is na audio, audio. Tell you say na audio, na audio.
Baba, Baba, if you dey talk this na audio, You dey talk this audio, you no go see the truth.
Audio.
Bí o bá fẹ́ mọ̀ bọ̀, èèyàn máa ń ṣe bí ọ̀pọ̀ ni. Nǹkan tí mo expect ká ṣe ni pé kí èèyàn kan nu group wa nísìnyí kó lọ fi like £20 sínú owó yẹn. At the end of the day, tó bá di time àti report, you have a legal right to report. Owó yóò sí bẹ́ẹ̀. Ẹ wá fún àwọn tó fi wọ́n ọlọ́sìn wọn sọ bí owó. Baba, I no dey fight war wey no get head.
Ẹ wò kán tẹ́ sọ ní bíbá yìí sínsìn láìtọ̀nà, Ọlọ́run á fún ẹ nísìnyí o. Bó ṣe ń lọ bí ló ń lọ náà, Ọlọ́run á fún ẹ nísìnyí. Wàhálà yìí ti wá pọ̀ jù fún ìyá 60 years.
What is left there, burial? Ẹ ní sùúrù now. You don't fight before the fight comes. You wait for fight to come and you fight well. You plan your fight and you fight it.
Ọlọ́run á fún ẹ nísìnyí, láìtọ̀nà.
Making submissions. Wait. There's a time to fight. There's a time to strike. African TV ti ṣe, ó ti ṣe flyer. Ó ṣe flyer now.
Ó yá, ẹ give time, offering time, ó yẹ máa fún yín. Ẹ bá fi gift yẹn, ẹ bá fi gift yẹn, ẹ bá fi bully wọn. Ẹ bá fi gift, ẹ bá fi gift kẹ́ fi bully wọn.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ báyìí, ẹ ti nǹkan tẹ dálẹ̀ báyìí.
Ẹ bá mi ṣe kíní yẹn fún wọn. Lọ́dọ̀ tí wàá ìrònú.
Láìtàn ìyá jì gan, ó kúṣẹ́ tó tún rìn wá láti wá ṣe record tí gbọ́ bàbá.
No, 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 don't worry about that. Don't just worry. Mídé, má bu láìtàn, fi láìtàn lẹ̀. Ọmọ sáà kan náà bá mi fún láìtàn sí mi. Fi láìtàn lẹ̀. Just leave láìtàn. Wọ́n á ní platform wọn ò ju 10 lọ, kò ju 20 lọ. Bọ́ ẹ̀ ní jẹ́ ká sinmi. Nǹkan tó bá ń ṣe ń bìlẹ̀ máa máa gbé.
Ẹ jẹ́ kó jalè lọ́nà. Anita Bella, who am I pọ̀ sí? Anita Bella, you said, since you reported, what did they do? It is
Wọ́n lè pé láìtàn ló ń record kiri.
Was reported, it was brought down. It's because people are not reporting. That is just it. If you want to see that People are not reporting it.
They are in pain o. They are in severe pain o. They are in severe pain o.
Ẹ bá ń bèèrè lọ́wọ́ wọn pé ló ti jẹ́ ta ti gbà lénìí. Question tèmi nìyẹn.
Kún lọ.
They are in severe pain o.
Means that the people that want it are more than those of you that are reporting. You cannot fight a war like that. You are fighting a war that you have already lost before you start fighting it. You don't fight people like that. 100 people are down. Two of you are complaining. Ta ló fẹ́ gbọ́? Ẹni wọ́n ẹ̀kọ́ dáwọ́ wọn.
Àbí.
Ẹni tó bá wà ní group kan náà kó lọ dáwọ́ náà. Àbí wọ́n lè go dey pick the shift, you follow them go. Yóò yé mi o. You wọ́n lè fẹ́ fún àwọn olùkọ́. Doesn't make sense. My it is a
A kó dáa fún ẹ.
Wàhálà tẹ gbé pẹ́ẹ́lí kẹjọ.
Ẹjọ́, ṣé GoFundMe wa náà ń jà lé nítorí kò sí GoFundMe wa.
Nísinsìnyí ẹ ti record wa, ẹ ti send ẹ̀.
Okay, now wait now. They said they needed money. They counted what they want to do with their money. Now, nobody can still come and ask them or persecute them until if these people did not use the money for what they want to use that money for. You cannot even bring it down because wọn ò tí di target wọn. Wọn ò tí so for me, I'm not sure if they've been able to, they have access to, they can take money out of it. They cannot take money out of it now. I don't think so. But see, one thing you don't understand is this.
They are in severe pain.
Something with that thing.
Sifia.
Ẹ rí pé ó ń kúrò ní Crawling.
Sulia pain ni.
Since all this month, they have not been able to be raised up to $25,000. The question is this now. Ara wọn, they themselves, among themselves, àwọn tó jẹ́ front line yẹn náà ni wọ́n sì ń fowó sí láti fi boost tẹ̀síwájú. You didn't put money, you didn't put money, people coming on.
Erelu tó bí Erelu ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Erelu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
They are So whatever, anyway, you wan go push, go push, go push.
Erelu ò tí ì ṣe anything o.
By the time tó yẹ bá pé, tó bá wá fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe, you can now ask them question. Either you put money or you don't put money. But just because you love Mohbad, you can question them. You can call whatever, you can call whatever, FBI, whatever to them. Ó fowó sí o fowó sí, ìgbà yẹn ó di public fund, ìgbà yẹn you can question them. But the money is still there, kò tí ì pé ẹ ká fún wọn lè kọjá. Do you understand? Yorùbá sọ̀rọ̀ wípé àti kékeré láti máa ń pàrókò. Tó bá ti dàgbà tán, kí ló ń Kí ló máa dà?
Apá ò ní ká mọ́.
When African TV came up with this.
Ẹ bá ń bèèrè lọ́wọ́ wọn. Why? Kí ni ó ta wọ́n lára báyìí náà?
Ẹ jọ̀bọ̀dá láti ṣé àwọn tẹ́mì nìyẹn, ṣé àwọn ti justice ni?
Àwọn náà ń tarí àwọn tó yẹ kó wá fún wa níye tá a ti gbà látàárọ̀ tó ń bára wọn jà lórí ọ̀rọ̀ wa.
Ṣé wọ́n dọ̀ṣà never end? Ṣé oríṣiríṣi.
Wọ́n dẹ̀ wà ní severe pain lórí pé owó tí àwọn èèyàn dẹ̀ dá sí.
Sulia pain.
Ẹ wọ́n dẹ̀ lọ sí severe pain.
Ṣe rí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé lọ́dọ̀ wọn, wọn ò lè rí dá. Wọn ò lè ríru owó yẹn dá lọ́dọ̀ wọn. Àwọn ló kún bẹ̀. Mo ti sọ fún yín lórí ọ̀dọ̀ King White, ó ti sọ pé àwọn náà máa bẹ̀rẹ̀ GoFundMe. Òun náà ti náà máa bẹ̀rẹ̀.
Àlàyé máa dárú ẹ̀.
Anyway, tẹ́tẹ́ máa gbọ́ làbí ká máa sọ̀rọ̀ wa lọ.
Ẹ gbọ́dọ̀ yẹ ká máa sọ̀rọ̀ wa lọ.
Àwọn ò kí ń dáwó ìyá, ẹ̀yin lẹ rí ìyá tẹ̀ ń dáwó
Àwọn ò dáwó ìyá.
So ṣé ti rí?
Owó tẹ́ fi ṣe sí tẹ́lẹ̀.
Ẹ kí àwọn tó ń dáwó yẹn kọ́ sọ di bragging right wọn. It's their bragging right. Ah, mo ṣe fi £100 tẹ. Let them continue. Àbí?
Yes, stand by tó ń gbọ́rọ̀ lọ.
Let them continue. Ah, mo ṣe fi £100 sí ni kó máa lọ fi boost data, kó máa lọ fi ṣakọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ pé àwọn ọmọ ìmúná ṣẹ̀ṣẹ̀ dá $200 ni, àbí? It is their money. We are, see, even sometimes I was saying that Wunmi should tell them to stop. No, tí wọ́n bá lọ stop wọn, ó lè máa lọ máa gbé against ẹ pé kò fẹ́ kọ́ wọn rí justice ni, ó mọ nǹkan tó ṣe kinní kan kinní kan kinní kan ni. So she should leave them. Wọn ò borúkọ Mohbad jẹ́. Kárí pé Mohbad jẹ́ amúrọ̀bà ń sìn yín ni orúkọ tó dáa ni. Tí ò bá ń ṣe orúkọ tó dáa, people will not say they want to raise money. Ó jẹ́ ọmọ ó jẹ́ orúkọ tó dáa ni. So let's just leave them, let's ignore them. But what we should wait for is the outcome of it, the outcome, the result, the fight, the gbasgbos That will come out after this is what we are waiting for.
And Jojo, you know say these people dey cry this morning because say Wunmi send her own pathologist go there. Wọ́n ní kí ló tó ṣe máa ló ṣe máa rán pathologist tiẹ̀ lọ bẹ̀. Pé wọ́n fẹ́ lọ jí nǹkan lára ara Mohbad. You can see that these people are so dumb, they are so stupid.
That is why I said we just let them do their own thing. We should just leave them. Tọ́wọ́n bá ti wá ṣe nǹkan tọ́nà wọn fẹ́ ṣe yẹn gangan. Àwọn fúnra ara wọn náà ló máa drag ara wọn. Do you get? Ara wọn náà ló máa drag ara wọn. So we should just leave it. We should just enjoy the moment. The way it goes, we dey enjoy their thing. Ṣèbí $25, 25,000 ló ṣì wà. Ẹni tó bá ti pé káwọ́ tó ṣe fẹ́ pín. Nígbà téèyàn 50 tó fẹ́ pín $50,000, èlé ló fẹ́ gbà? At the end of the day, ìgan nu wọn, èmi ìgan lè má gbà ju $500 lọ, tó máa padà lára ẹ̀ mọ́lẹ̀, tó máa jà gidi gan. Ọ̀ so yẹ ká fi wọ́n lẹ̀, let them continue.
Secretary, aside from pé bóyá they are using that GoFundMe as a means of paying Baba, aside from that, ṣé tí bí gbogbo àṣẹ jáde tá à ń sọ̀rọ̀ yìí, is a thing táwa náà lè ṣe. Ẹlòmíì will be forced to put money in order to pepper us, like, okay, ṣé kan tó ń dùn wọ́n nìyẹn? Even if they don't have, let's do it. At least we are able to raise money for Mama because of nǹkan tí tá a mọ̀ pé ó ń dùn bàbá nìyẹn. Ṣé do you have anything to say? Well, I saw your please pick me up. So yeah, I understand.
Hello.
Yeah, do you have anything to say? Because I just saw your please pick me up. Maybe you wanted to say something.
Yes. Ah, ẹ káàsán ṣé wà. You know what I was gonna say, is that there are some, for me, I feel that there are some battles you get that we shouldn't go into, especially when it involves Iya Mohbad. There are more things that that woman needs to involve herself in than kán lọ máa jà lórí àwọn dìdìrìn tó ń dáwó. Yeah, we can create awareness for our people, we can talk about it, but for me, I don't think taking any legal step makes any kìíní kí àyẹ̀ṣẹ̀ máa sọ ká lọ gba lọ́ọ̀yà fún Ìyá Mohbad, kí Ìyá Mohbad lọ report kí kìíní kan. I don't think it's good enough. I don't think it's good enough. Adults làwọn tó ń dáwó, that's their problem. Tó bá wù wọ́n kán dá, tó bá wù wọ́n kán má dá. And also, I don't want anybody to use us as a tool to drag first sometimes, because ṣe rí this issue yẹn, tá a bá drag àwọn èèyàn wọn gangan ṣe máa drag bàbá yẹn, you get? So sometimes I don't want us to be used as a tool or be it now start involving Iya Mohbad in this kind of thing. That's my own take.
All right, thank you. Any more, anybody else? Anyone else? At this point, mi tiẹ̀ mọ̀ kan tí mi tiẹ̀ mọ̀ kan tí spirit mi sọ fún mi, mi mọ̀ kan tí I don't see.
Èmi Kí ni spirit mi sọ báyìí? Èmi kọ̀ọ̀kan pẹ̀lú nǹkan tí Chef sọ.
I don't even know. I don't know. But I will not support the fact that Iya Mohbad putting herself through all this again, like involving herself. Wọ́n ní màmá sọ fún àwọn wípé, okay, now this person, these people know that if you have enough money, we're gonna get justice. Owó ló ń jẹ wá, owó ló ń jẹ wá níyà. Did you see that they are trying to stop the money and all that? Meanwhile, they are deceiving their followers, like they are deceiving their followers. But they are also the one that will be putting it to their followers that it is money, only money that we need. If you get money, we'll be able to do stuff by ourselves. Anyway, owó tó ń dá kò ká mi lára as much bó ṣe bẹ́ẹ̀ ṣe lè bí ó ká mi lára. Èmi kọ́ believe pé àtẹni tó ń da àtẹni tó ń gbà, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Ṣé wàá rí àwọn tó ń da gullibly tí ò ń ṣe àwọn tó ń lò as a source of payment, because there are some people there that are using it as a source of payment for Baba and the cohort that are working for them. Let me tell you, so that the money will not be traceable. I kept on telling you guys this thing, I believe. Àwọn kan sọ wípé wọ́n lè report ẹ̀, wọ́n lè report ẹ̀. Ó dàbí pé mo ti gbọ́ rí pé wọ́n report ti kí lórúkọ bíbá iná Yorùbá fún kinní kan kinní kan, wọ́n report ẹ̀ ńgbà kan. Àwọn kan sọ pé wọ́n lè report ẹ̀, wọ́n lè report ẹ̀, wọ́n lè report ẹ̀ o, bóyá wọn lè report ẹ̀ o. I don't just want us to let them see it as if it is paining us, like ó ń dùn wá káwọn máa dà lọ. GoFundMe that you see there, Access account that you see there, They have a lot of people that are working for them. Wọ́n máa fi sanwó fún wọn. Àwọn míì ń dáwó síbẹ̀ gullibly. Àwọn tó ń fi 200 wọn sí, tó ń fi 100 wọn sí. Ìka wọn ló ń kà wọ́n. Àgbà náà kan tó lọ́n gbé sí wọn láyé nìyẹn. Let them be doing what they are doing. Ọwọ́ wọn ló máa padà fi ṣera wọn. As we are today na, ìjà tí wọ́n bẹ̀rẹ̀ sí í jà tọkàn ń gbó tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ní kò sí team tí jẹ́ òsì. Èmi rò bí àjà tí wá tiẹ̀ wá le tó ìrí. Àfi ìjà kakọ̀ tiẹ̀ ṣe kínní àwọn ìjà kéékèèké ọ̀nà náà la máa ń jà. Now, ìjà tó ń jà lójoojúmọ́, tó ń túra wọn síta, tó ń ṣe gbogbo ẹ̀, is it not enough? Don't you guys think it's enough? They gonna fight more. Confusion is gonna be in their camp. Owó tó ń dá tó bá yà wọn náà fúnra wọn lọ máa tú àṣírí ara wọn. But whatever you people feel about that GoFundMe, if you still want to go ahead and report, no problem. But I want to believe that before you can report a GoFundMe, your money have to be there. Bó tiẹ̀ jẹ́ $10, bó tiẹ̀ jẹ́ $20. I don't know. Your money needs to be there. I don't know how true is that. So I will not be expatiating that on that.
Oh, okay. Sorry.
Okay. Before you can report to EFCC, okay. I think before you can report to EFCC or whatever, but GoFundMe, you can report without putting your money there, so that I lọ máa dá $5 síbẹ̀ ká tún lọ máa jẹ́ kó pọ̀. So I don't know.
Can I say something? Sorry. So now, we need to be careful so that it will not look as if we are only coming fẹ́ gbà ní díẹ̀ and we want to stand in the way of justice. Because now the narrative that they are pushing to their people is that, ah, àwọn onídòye báyìí fún private autopsy, àwọn onídòye báyìí fún kìnìkan kìnìkan. Do you understand? Now we know they are defrauding them. But for me, I would prefer it kó di wípé wọ́n dá owó yẹn, ẹ ti dá dójú àmì. Now let us see if that justice, you will eventually find it. It's the gullible ones that are contributing the money. Now, àwọn máa dàbí ẹni pé àwa là ń ba justice wọn jẹ́, àwa là jẹ́ kán dá owó yẹn tí ò pé ní ò yẹ kán rí justice tán wá. Let them go and look for that justice they are looking for. My money is not there. We create awareness for our own. Ẹ lo ẹ̀yà ara yín ní brain, but we cannot start taking legal steps. Ẹ ṣeun.
You really made a lot of sense because our people here, I'm the way our reaction sometimes, we even favor Josie people if you are not careful. Our reaction to their donation might end up favoring Josie in the sense that they will tell them that, can you people see that they were paid, they don't want the justice, they don't want anything productive, they don't want anything meaningful to happen here. So by so saying, by so doing, that is why they are trying to stop this money. And people will be, ẹ̀yin Olódùmarè tó dàbí òpònú tó dàgbà, ẹ̀yin kinní kan, ẹ̀yin Olódùmarè, bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ àrìndín yìí, ẹ̀yin ojú àwọn oṣó àjẹ́, ẹ̀yin ojú àwọn olórí burúkú. Mo rí ẹ tó lọ́ ń fẹjọ́ mi sùn níbẹ̀ yẹn pé MFM, they are crying seriously. Mo dẹ̀ wo picture ẹ̀, mo rí pé kò lè less than 45. Tó bá less than 45, ó ti ní problem. Kó lọ wá kàn ṣe sọ́rọ̀ ara ẹ̀. Ṣé o ti understand? Mo mọ̀ pé aside tó bá tiẹ̀ less than go, bó ṣe wà ní, diabetes ń bá ẹ jà, o ní kidney failure, ìkan púpọ̀ ló ń ṣe é, torí ọ̀tọ̀ ní kíyàn sanra, ọ̀tọ̀ ní kíyàn wú. Ìwọ wú ni, ẹ̀jẹ̀ ti ń di omi. Tó o gbé ọ̀rọ̀ mi lọ síbẹ̀ yẹn, mo rí ẹ tó lọ kọ́ bẹ́ẹ̀ pé kinní kan kinní kan. Báwo láyé yín ṣe bàjẹ́ báyìí? Báwo lẹ ṣe nísìnyí? Ta ló kó bá yín? Ta ló bá ti ń jẹ́? Kí ló dé tẹ́ ṣe ṣorí burúkú tẹ́ ẹ̀ dúró gbẹ̀kọ́ nílé bàbá yín? Now, wọ́n sọ̀rọ̀ níbí báyìí on a norm, everybody talk on their platform. You went there, you will come here, you will go there, you will come here, you will go there. Ta ló kó bẹ́ẹ̀? Ta ló bà tiẹ̀ jẹ́? Ta ló gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀? Kí ló dé tí ògo ẹ ti kékeré wọ aṣálẹ̀ tó lè rógo lò? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ni problem ẹ? Why typing MFM, MFM? M? Ṣé wọ́n ń ṣépè fún ẹ? Ṣé òun fẹ́ káànú wa ẹ̀rí mọ́ ni? Mo mọ̀ pé àánú ò wá ẹ̀rí tẹ́lẹ̀. Ṣé òun fẹ́ káànú wá gbogbo ìdí ìran ẹ̀, ìran ìran ìran, òun fẹ́ káànú wá wọn rí ni? Kí ló dé? Kó tó type méjì MFM, MFM, àmọ́ orí ẹ̀ ń bẹ̀. Kí ni problem ẹ? Ó tútù padà wá ń sọ tútù sórí burúkú padà. Bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ ẹ̀ wà láìtàláì, mọ́tò máa gbà ẹ̀. Bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ ẹ̀ tẹ́ ẹ̀mí ò sinmi yẹn, ẹ̀jẹ̀ ẹ̀ máa domi. Omi ara ẹ̀jẹ̀ ara ẹ̀ ó máa domi. Tó yẹ pé Ọ̀rọ̀ mi ló fi sẹ́nu títí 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 títí. Olórí burúkú, aláyé bàjẹ́, ó bó ṣe wúwo, orí burúkú, olòṣì, onídọ̀tí, àwọn ní bs burúkú yẹn. Ah, you don meet am. I wan even carry am come out. Mo ti gbé picture ẹ̀, mo ti gbé gbogbo ẹ̀. I wan carry am come out, but it's gonna be diverting us. Mo máa ṣe ṣégè fún ẹ, mo máa ṣe wòlímọ̀ fún ẹ, torí mo mọ̀ pé bó ṣe wà yẹn, ó ti kàndín nínú yìí, ó ti forí jọ́gba ìjó dẹ̀ máa sún ẹ jẹ. Kí ló ṣẹlẹ̀? You are discussing over there, we are also discussing. Ẹ ló sọ pé I entitled sí discussion wa. Ṣé èèyàn kì í sọ̀rọ̀ wa níbí báyìí? Ẹ kì í sọ̀rọ̀ wa lọ́rùn yẹn ni. Àgbàlagbà láì ṣọmọdé, olórí burúkú tó ráyé lò. Ó jókòó sórí iṣẹ́ òṣì àwọn àléfà burúkú, àwọn àléfà olórí burúkú tó jókòó sí. Wèrè oní dirty beers. MFM, MFM platform, MFM archiving, MFM. Kí ló ṣe ẹ́? What's your problem? Ẹ máa jíṣẹ́ orí burúkú, ẹ máa jíṣẹ́ tòru ìdé tòru tòru, iṣẹ́ òṣì, onídọ̀tí, olóòórùn, aláyé bàjẹ́, mọ́dà fọ́ká. Mo mọ̀ pé ó tún máa padà wá sí bóyá kí n block ìyá láyé ẹ ni. Máa lọ́wọ́ ẹ nínú mute yẹn, kí n mute ẹ dànùdànù, kí n block òṣì ẹ. Kó lọ wá platform mi tó máa fi wò mí, wọn bí ẹ kú ni ó máa padà wá wò ni. Máa lọ gbé platform mi wò máa fi wò, torí you cannot do without the page. Àwọn idiot set of people. As I was saying, jàre kótó MFM mute justice for now. Òun dà, kí nìyẹn ṣe? Ẹ yẹ kí ẹ máa ṣe lánàá, kò tí ì bù wá. Ẹ kí n wò ná. Josie is fighting for his son. Ìyá Wunmi is not. Okay, somebody has muted that person. Now, what was I saying? Ṣé ti rí ẹ? Ah, ó ti jẹ́ kí n lose kìíní mi, but màá come back to the track. Ṣé ti rí yẹn? Like Chef T said, ó máa rò bí à ń pé ìtẹ́ ló ṣe jẹ́ pé when this York came here the other day, said if there is anything they are not doing right, since we are also here for justice, why don't you do it? And somebody asked her, was it to hear that told him that ó ti ní kọ̀tẹ́ gbé wa lọ́wọ́ lọ́wọ́ táwa ń rán. I so much like that response. Mama, can you please? Mama, can you please? Okay. Now it will look as if we are just trying by all means for them not to get justice. Maybe àwọn Wunmi ló wà nídìí ọ̀rọ̀ yẹn, tó bá túṣu désàlẹ̀, maybe they gonna find the hands of Wunmi there. That is why ta fi ń disturb wọn, ta fi ń ṣe gbogbo ẹ̀. I swear, Sami sọ, at the end of the day, àwọn ló máa gbógun fúnra wọn gbẹ̀yìn. Nígbà tí wọn bá rí kan tó fẹ́ fowó ṣe, tó bá rí pé wọ́n dribble àwọn ni. Initially, they said they gonna be bringing pathologists. Initially, they said they're gonna be bringing someone from abroad. Now, wọ́n padà mú wá láti Ìbàdàn. Ṣé wọn pàwọn míì máa kà sára wọn, máa wò ó kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ ìgbà tó bá gbójú owó dójú àmì sí. Náà wọ́n dẹ̀ ti ní Bukky Jesse tó bá mí fín, ó máa blog ẹ̀. Tó bá mí fín, gbogbo yín tẹ̀dẹ̀ ń dáwó, yín tẹ̀ ń dá ₦10, tẹ̀ ń dá ₦20, gbogbo yín lọ ti ní information yín dáadáa. Ẹ ti understand? Wọ́n máa bá yín kó fún Bukky Jesse. Ètò bá dàbí professor náà pé the way they are doing it is not right, wọ́n á blog ẹ̀. So inú ẹ̀kún ni tó bá yà mí ní go nílé ẹ̀ nílé ké síta. Àwọn fún àwọn ọlọ́mọ abára wọn jà. Bàbá náà is always giving Josie Wototo. So I don't want us to start as Antabella will say, ah, dáwó sí, Antabella said earlier, ah, dáwó sí, ah, ṣe anything. I just believe that we should not give ourselves unnecessary headache. Mystic said maybe Wunmi should come out. Wunmi should come out. If you think
No, MFM, hold on, not Wunmi, oh, not because of the GoFundMe. I mean for the African TV own.
Okay, African TV. I thought no earlier when you are saying that you said something like that Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sọ́kọ wa o, pé you will not allow them to be using your husband name, our husband name to do such. Now, wọ́n sọ pé èèyàn ló pa ọkọ ẹ̀. Wọ́n ti yí gbogbo kan tó pọ̀ mọ́ lára. Àwọn kan wá dúró, wọ́n sọ pé they were looking for justice and these are what they needed for them to get that justice. So ẹni tí wọ́n attack already yẹn is now going to be attacking what they needed to get justice. What do you think people will say? Ẹ̀yin náà gbé yẹ̀wò. Kí ẹ gbé yẹ̀wò pé okay, what do you think people are going to be saying? Ẹni tí wọ́n sọ pé ó ṣe nǹkan yẹn, okay, for example, mo ní ojú mi nìkan, Okay, mo wá fẹ́ lọ mọ́ ọlọ́pàá wá pé à kọ́lọ́pàá mi wá gbé ẹ o. Ìwọ òde ẹ sọ pé ìwọ kọ́ lójú, ìwọ kọ́ lójú. Take for example, okay, mo wá fẹ́ lọ mọ́ ọlọ́pàá wá pé kọ́lọ́pàá wá gbé ẹ o. O tún wá sọ́ọ̀tì wé mi pé láyé òní gbọ́lọ́pàá débi. What is the point of taking ọlọ́pàá? Nǹkan tó jẹ́ pé a lè fẹnu sọ ká dákẹ́ bíbá ẹ̀ jẹ́ pé olórí ẹbí lè bá wa dá sí i. Kí ló dé tó ṣe fẹ́ lọ gbọ́lọ́pàá? That is just simple narrative, simple example tí mo lò. Kí ló dé? Àwọn ẹ̀ máa pé ah ah, ọlọ́pàá yẹn nídìí lò tó dàbí pa nídìí ọlọ́pàá yẹn. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé tó ṣe ń faraya lórí ọ̀rọ̀ ọlọ́pàá? That is a simple example tí mo lè fún ọ̀rọ̀ yẹn. Wùmí ò lè dá sí i. Màmá ò dẹ̀, màmá, I don't think màmá at this point, màmá ò tẹ̀ ráyè gbogbo yẹn mọ́. Nǹkan tí màmá sọ ni pé kọ́ lọ sí ọmọ àwọn. Màmá ò ráyè kọ́ gbé gbogbo kinní ìsórí mọ́. Tó bàbá ọmọ is fully involved in what is happening to his son. But if bàbá ọmọ wasn't there, na people will be like, ah, wọ́n lórí family yẹn. Bàbá ọmọ wà ń bẹ̀, ó fún wọn ní consent wọn. Wọ́n máa ṣe kan tó máa ṣe lọ. Àbí bàbá ọmọ náà announce ẹ̀ kiri, ẹ help mi, ẹ ṣàánú, nothing is too small. So why our own headache? We are not even doing it. We are not even giving them any money. So please, ẹ jẹ́ ká má jẹ́ kí emotions wa kó yà, ẹ má jẹ́ kí emotion wa kó overwhelm wa, please. Ẹ ká máa wò wọ́n. Àwọn èmi believe pé anybody tó bá ṣì ń dá 10 kọ́bọ̀ ẹ̀ ₦1 síbẹ̀, ẹni yẹn Ọlọ́run fi ń ṣe pàṣán fún wọn ni. Not until tí ọba ṣe government. Do you want to tell me that government is not aware of what they are doing? Government is aware. Táwọn Victoria gbogbo wọn bá dẹ̀ fi pa àwọn fẹ́ report bí i because ó ń dun Victoria náà pé òun dá tí òun ṣe 3 million kò sí kókó, they donated wọ́n lè go ahead. But we, èmi kọ́ wo ni o, it's my own this thing o, I don't know, I stand to be corrected o. Èmi kọ́ wo ni o.
It's so painful. Kò dẹ̀ sẹ́ni tí ò ní ká lára nínú gbogbo wa. Ó máa ń káyàn lára pé ah ah, wọ́n dẹ̀ ń fi nǹkan báyìí gbáyàn, wọ́n dẹ̀ ń fi nǹkan báyìí ṣe, ó máa káyàn lára. It's just normal. It's just normal. Our emotions are involved, everything. Seeing how these people are coming out with their full chest, saying $50,000, seeing how somebody is using the name of another person, láti sọ pé òun fẹ́ lọ ṣe show, seeing how, it's like, let's do something and stop them. Why can't we stop them? Ó máa káyàn lára, but at the end of the day, there are some things that pé it's not where you want to go. It's not a line you want to go.
I mean, Chef T, you're actually right. You see, when people are saying people are not complaining because of the money, and that's the reason why I said if they are paying that money, nobody will complain if it is being paid into Josie's account, if you understand what I mean. You see, GoFundMe was purposely created for good things, not for this. That is where I have problems and issues with them. Because at the end of the day, when all this thing comes out and the people see that it was done fraudulently, it would disturb other people that actually need that money. That is where I am coming from. I don't care. Whoever wants to pay, even if you pay $1 million there, it's not my problem because it is not my money. And two, because there is somebody lying cold on the floor in the morgue. I don't know if you've been to the morgues in Nigeria before. There's somebody lying there for good 10 months and they kept him there just because they want to raise this money. Three, because people are not paying, they are coming out every time to come and destroy Wunmi, to be able to use us to get that money. Because that was what Buki came in to do last week about the phone. To us lórí. And if you could see that, that is what gbogbo wọn gbé nìyẹn. Let that money stop again. She will come out again, use another one. That is where my own problem is. I don't care. Whoever is paying should go and pay. But what is wrong is wrong. That is where me, I am coming from.
At the detriment of somebody's happiness. Is that what you
That is justice. That is where I am coming from. I don't care about whoever is paying it. I don't care. If you like, go and empty your account and pay it. It's not none of my business. But there are some people that are being down every day because of this money. That is where I am coming from. And I won't tell you I'm about to do anything. I won't tell Wunmi to do anything. But the point is, people have been broken down to raise this money. I don't care whoever is paying. I don't care whoever wants to share the money. Problem one, yeah, problem títí. And that is where I am coming from.
Sincerely, sincerely, you make a lot of valid point.
Valid point. Yeah, because if Bukky Jesse comes out to come and push wrong narrative just because she wanted that money to be pushed forward, and others are also doing it, they are also doing that at the detriment of people's happiness, people's life, and all that. Yeah, I'm actually making it, but the thing is that are we? My question is, it's something I don't know. I do not know. Èmi ò kí máa ń ṣe kí My question is, are we justified to like do whatever you think you want to do? And why is it that people say that they have been reporting the GoFundMe and it is not coming down? Is it that we are not doing it enough, or we don't know how to do it, or our reasons are not valid to GoFundMe? This power tap, or our reasons are not valid to GoFundMe.
The thing is, many people are not reporting it as they should. Because Period about 2 weeks ago, the boss right came out and said that the GoFundMe is under attack and it's also under investigation.
That is what I want to say.
So I presume that they sorted that out. And that is why they're coming back now with full force. So the money can complete quickly, then they can take it out. If they haven't taken anything out.
No, that is where a lot of us are reporting the accounts then. So I think people stop now reporting the accounts.
Yeah, that's what I think. When Mama
Because they put more energy on that GoFundMe. People are reporting their account back to back then.
That was when Mama Esabod brought it up. There 2 or 3 weeks ago, wọ́n gbé jáde tó ń gbé sórí
Yeah. Ìgbà tó kọ́kọ́ gbé jáde, ìṣọ̀ kan ń report ẹ̀ dáadáa nígbà tó wọ́n complain pé GoFundMe yẹn tó pé àwọn èèyàn ti ní káwọn lọ kọ́ mọ bó ṣe máa withdraw owó yẹn jáde. So I think now àwọn èèyàn ti àwọn tó fún more energy sí GoFundMe yẹn mọ́.
Come, so that's what happened. Wọ́n ti investigate, wọ́n ti sọ bí àwọn bèrè one or two documents or something, wọ́n ti share already. So ló jẹ́ kó jáde.
If you put more energy on that again, jẹ́ kí wọ́n report it back to back, wọ́n report ẹ̀, wọ́n lè rówó yẹn gbà ẹgbà ẹ̀gbọ́n. Wọ́n máa fẹ́ wọ́n máa ké ni. Ìlú lè ti ta tún lè ṣe sí GoFundMe, kọ́ report ẹ̀ dáadáa, bá ti lè report ẹ̀ gan. MSc gan ló ti lọ nìyẹn.
Mìdí.
Rí interview jòsí láàárọ̀ yìí ní MFM mo wípé ń sọ̀rọ̀ nípa lórí ẹ̀ka tó gbọ́rọ̀ GoFundMe wọlé.
Ẹ jẹ́ ká fi GoFundMe wọn lẹ̀. Gbọ́ barrister Mide, ẹ jẹ́ àfilẹ̀. Ẹ sí iye ni nǹkan tí èmi mọ̀ bẹ́ẹ̀ ni pé owó yẹn tí yóò ṣe ní dá wàhálà lẹ̀ lèmi fẹ́ mọ̀, because ó kéré, you understand? Ẹ̀dá $50,000 kẹ́yìn bíi 500 fẹ́ fún $50,000, ṣé tó bá fún wọn ní 200, ṣé ò ní?
Eré ìsọ̀ bá gba títí ní òun pé bàbá gan jẹ́ òun lówó.
Ẹ̀hẹ́n. So jọ̀ọ́ jọ̀ọ́, ẹ jẹ́ ká filẹ̀ kó máa dá lọ ìjà sórí ẹ̀sìn tó wà ń díẹ̀ ni kò tí ì yé yín. If you know wetin dem dey plan for themselves, wallahi, you go dey support them say make dem dey contribute money. If you know wetin dem dey plan, they themselves, wey dem dey plan for themselves. Okay, nísìn irú láti nísìn tó ń para láàárọ̀ àná àbíjọ ìyá àárọ̀ ìlú para bí òun para tó bá wá kówó pé ẹ̀hẹ́n, tó bá kówó pé fún láti ṣé láti ò ní kò ní bá wọn jà ní, you no understand? Àbí irú kọfí sì náà ní kówó pé fún.
No dey mention that one jàre, that one na woman being.
Oh, okay, no vex, no vex, no
Irú wa tó ní ìpele ní ìsìn káwọn yẹn máa bá wọn fa ara bẹ́ẹ̀ kọ́ fí wọn.
Eré tí lọ́jọ́ òun lówó, eré tí lọ́jọ́ òun lówó.
Ẹ máa gbọ́.
Búkì tó hàn ní kówó pé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nísinsìnyí, wọ́n tún ti record mi. Báwo làwọn èèyàn ṣe ń gbé bíbà yìí lọ?
Mọ̀mí kọfí, kọfí kọfí.
Ibi ìbàyìí ni wọ́n ń gbé ní ìrírí àwọn pípì yìí. Ibi ìbàyìí lè ń gbé.
Abẹ́ láti ni láti ló wà bíbá ẹ̀, ó máa wà lọ́dọ̀ yín dáadáa láti ni.
Bí pé wọ́n sọ kúrò.
Ó kò pé wọ́n send ẹ̀ sí wọn.
Wọ́n ní tó yẹ kẹ́ ẹ
Kọfí náà máa wà lọ́dọ̀ yín bí kọfí ló ń rẹ́kọ̀ tó ń ṣẹ̀dẹ̀ sí láti náà máa wà bíbá ẹ̀.
Di bereaved. Di bereaved. Di.
MFM.
Ó jẹ́ pé bàbá yìí ló ń record wa on its own, àbí kó ṣe pé wọ́n ń sọ sí.
MFM. Don't bother yourself about them playing it. It is a reference point fáwọn Adenike. Don't bother yourself about it. Let them continue to play it. Reference point fáwọn tó ń bá wọn jà láàrin ara wọn ni.
The most painful thing to me is that because I know Bukky Jesse very well and I know how she operates, is for her using Wunmi to raise that money. Because ibi tí báwọn náà ṣe máa, Yorùbá máa ń sọ òwe kan, mi ìrántí òwe yẹn mọ́, pé ibi tó bá báyàn dé, ẹni yẹn ò lè débẹ̀ láti lọ tún ara ẹ̀ ṣe bẹ̀, you understand? That is the most painful thing to me out of that money. If they are not using anybody for that money, it's nobody's business. It's nobody's business if they are not using anybody for that money. But it's easy for us to say, ẹ jẹ́ ká overlook it because it's not our lawa in that position. That is just the painful thing to me out of all these things.
Strong tower, strong tower. Now, pẹ̀lú gbogbo ariwo Bukky, that's why I tell you, these people, they hold no, they wọn báwo ni fẹ́ sọ ní English yẹn, wọn ò tí ì já mọ́ nǹkan kan, their voice hold nothing. If they could be using Wunmi to market a GoFundMe that have not been able to reach 50,000, have not been able to reach 30,000 since how many months? A lot of people don't get, they don't get sense, they don't wise up on this matter. So that's why I said, let's just leave it to them. Ara wọn yẹn náà, wọ́n jọ kóra wọn jọ yẹn náà ní kó máa raise owó yẹn. Do you think on a normal neutral person that will just listen? Ṣé bẹ́ẹ̀ làwọn èèyàn gọ̀ tó ní? Akọ́yìndé gbọ́ pé they are raising money for kìnìkan kìnìkan, you just go and put money. Look at how the thing is working since how many months now? Èló ló wà ń bẹ̀? Èló since yesterday they were able to raise how much? $2,000 àbí $3,000 added to it. Now that $3,000, ó lè yẹ pé bí èèyàn méjì mẹ́ta ló máa. And mind you, we are not saying what the amount. Nǹkan tó bá pè fún yín náà ni àfẹ́yìntẹ́ bá lọ check o, èmi ò rí o, but nǹkan tó bá pè fún yín náà ni. But ẹ fi wọ́n lẹ̀, ara wọn ló ń raise owó yẹn, ara wọn ló ń raise owó yẹn. So ẹ fi wọ́n lẹ̀, tówó yẹn bá ti pé nǹkan tó fẹ́ fi ṣe, tó bá ti fi ṣe, we will come for them. Ibi tó yẹ káà ti máa jókòó dè wọ́n nìyẹn. Don't let us wọ́n bá forúkọ wọn mi ẹ ṣe kíní kan kíní kan, wọ́n ti ń drag wọn láti how many months now, ṣó kú ni?
Ara wọn ti ń kàn fúnra ara wọn, so àwọn ti ń kàn fúnra ara wọn náà. Àdárò drag wọn láàrin. So what is about? Abeg, abeg, ẹ lọ kówó yín sí kò.
Ah, okay. This guy was I was listening to Sele yesterday and ṣorí nǹkan tó plan fúnra wọn wà láì nǹkan tí gbogbo wọn plan fúnra wọn. Wọ́n ṣe àwọn míì nínú wọn tó ṣe wà yẹn, wọ́n sì máa rán Ṣàngó síra wọn, àrá sì máa pa láàrin ara wọn lórí ọ̀rọ̀ owó yìí. Ẹ ṣáà máa wò wọ́n. Ah, kò kàn wá, àwa kàn fẹ́ wo fíìmù ni, fíìmù yìí dùn, àbí ṣé kò dùn lójú títí wọ́n ni? Ẹ̀mí dé ṣò láì fíìmù yìí ni.
Àmọ́ láìkí àṣẹlẹ̀ wáyé tẹ́ pé tó bá máa tún ṣẹlẹ̀ gan, bàbá àwọn ọmọ ẹ̀dẹ́ sílẹ̀ lórí
Jẹ́ já ẹ, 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 jẹ́ já ẹ. Bó ṣe ń lọ yìí, wọ́n ti ń ṣe Yorùbá fíìmù kan lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Mohbad yìí tó máa tó jáde láìpẹ́.
Ẹ ọ̀sẹ̀ ti kọ̀wé.
Òye ẹ, wọ́n ṣe fíìmù kan, Yorùbá fíìmù.
Kọ̀wé wà lórí
Ah, no, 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 fíìmù yẹn máa jáde o, mo serious o, mo serious o, fíìmù yẹn máa jáde o. Story yìí gangan gangan, wọ́n ti ṣe, wọ́n yà lọ́wọ́ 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 báyìí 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 báyìí, tó máa jáde. So wọ́n máa rírò àwọn orúkọ bíi Comfy Lati, African TV, kiri ló ṣe African TV lórúkọ bọ̀bọ̀ yìí ẹ bọ́ ẹ̀hẹ́n, ta ló ṣe African TV yẹn náà? Ta ló lè ṣe African TV yẹn náà? Ọláìyá Igwe, kò máa parọ́ gan-an fíìmù, òun ló ṣe African TV.
Gùrẹ́ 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 gùrẹ́.
Èyí ẹ.
Gùrẹ́ gùrẹ́.
Ẹ kí Mr. Lati, wọ́n á fi Mr. Lati ṣe Lati, Mr. Lati. Mr. Lati ni Lati, táwọn tún lò náà.
Báyọ̀ Báyọ̀ Píkà, Báyọ̀ Píkà.
Lórúkọ máa yìí ẹ Báyọ̀ Píkà, ẹ̀hẹ́n, ẹ yọ̀gbà, gbogbo wọn ló wà ní fíìmù yẹn.
Abúkọ́ọ̀ṣì náà, abúkọ́ọ̀ṣì náà wà ń bẹ̀ o.
Kò yẹ So fíìmù yẹn máa
Abúkọ́ọ̀ṣì náà wà ń bẹ̀. Àwọn ìyá mi ló ṣó, àwọn ìyá mi lóru lóru, àwọn tó máa ń mú ẹ̀jẹ̀ lóru lóru náà wà ń bẹ̀.
Gbé fíìmù yẹn, kí lórúkọ yìí, Ìyá Gbóńkọ́, ó dà pé láìtọ́ ni Ìyá Gbóńkọ́ ló máa ṣe Ìyá Gbóńkọ́.
Ìyá gbókọ́ ló máa, ìyá kọ́kọ́ ló máa ṣe ìyá gbókọ́ rí fún mà tó máa ń tó jẹ́ kó dàbí àìjẹ́ tó máa ń ṣàdúrà lójoojúmọ́, ìyá ẹ̀ ló máa ṣe ìyá gbóńkẹ́, ó jọ ó jọ.
Ta ló máa ṣàbẹ̀ ní agbọ́? Ta ló máa ṣàbẹ̀ ní agbọ́?
Ah, Àbẹ̀ní Agbọ́n, ẹni tó máa ṣàbẹ̀ní Agbọ́n ni yes and amen, yes and amen.
Ṣàjẹ́ nìyẹn náà, ṣé máa ń ṣàjẹ́ gan?
Ah, ó ṣàjẹ́, ó ṣàjẹ́ o. Láti ló máa ṣe Bàbá oní bàbá tó máa ń pọ̀fọ̀ yìí.
Ó ṣàjẹ́.
Ọ̀dọ̀ àti náà jọ wọ́n ojú àwọn.
Alápèrè, alápèrè, alápèrè àbí alápèrè.
Ah, àbí láti lè ṣe gateman ni, ó jọ àwọn tó máa ṣe gateman yẹn o. Láti ló máa ṣe gateman. Láti ló máa ṣe.
Ta ló máa ṣe lálùbí?
Ta ló máa ṣe Lálùdé? Lálùdé. Ta ló máa ṣe Lálùdé náà?
Owó ní kókó, owó ní kókó ló máa ṣe Lálùdé, owó ní kókó.
Ah, oh, ok, wọn ló máa ṣe Lálùdé.
Tátù ní yá ẹtú gbé wá, ẹtú gbé wá, táyà ẹtú gbé wá.
Ta ló
Ta ló máa ṣe?
Ibrahim Chatta kan, Ibrahim Chatta wà bẹ́ẹ̀.
Ah, no, Ibrahim Chatta ni gbogbo wọn bẹ̀, kò sẹ́ni tó fit Ibrahim Chatta.
Ọdúnládé, ta ló máa ṣe Ọdúnládé?
No, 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 kò sẹ́ni tó fit gbogbo àwọn.
Sanyẹ̀rì kọ́, Sanyẹ̀rì, Sanyẹ̀rì, Sanyẹ̀rì wà bẹ́ẹ̀. Sanyẹ̀rì, ta ló máa ṣe Sanyẹ̀rì?
Ta ló máa ṣe sọ́yẹ̀ ní àwọn ọkùnrin yẹn náà o? Ta máa àwọn ọkùnrin yẹn náà o?
Àìlọ
Package, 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 package.
Wọ́n ní kí láti ṣe òkèlè, pé láti ló máa ṣòkèlè.
Ẹ̀wọ̀n náà ni gate man náà, láti náà ni gate man náà. Láti ní gate man náà, kí ni òkèlè máa ṣe? Lẹ́bi gate man òkèlè máa ń ṣe ni. Láti ní gate man náà.
Kí wàá ní Làgàtà máa ṣe o? Làgàtà, kí Làgàtà máa ṣe?
Làgàtà, Làgàtà, Làgàtà jẹ́ kí Làgàtà lè ṣe? Á jẹ́ driver.
Ọdúnládé Adékọ́lá ṣe ọkọ máa ṣe bí kò sí bọ́ọ̀sì báyìí.
Ẹ jọ Wọ́n ní kí láti ṣe Lálùdì, pé láti ń búra, pé láti ń búra, so pé ẹ kó ṣe Lálùdì, ẹ̀kú Lálùdì ló máa ń búra.
Òun náà ló máa ṣe láti máa ṣe Láti máa ṣe gate man náà. Gate man ló fi láti náà.
Lálùdì kọ́, wọ́n ní kó ṣe Lálùdì.
Ẹ kó ṣe Lálùdì.
Òwò láti Lálùdì, Lálùdì, ọmọ pé láti ń búra.
Mi ti jóná, mo gbé mo dá.
Ẹ láti ń búra, so Lálùdì náà máa ń búra.
Dájọ́jọ́ àbẹ̀ oúnjẹ mi ti jóná. Ó yá yá, Làgàtà máa ṣe, Làgàtà lè wà fún dírẹ́fà o. Jẹ́ padà fún o.
Ẹ lọ wá pálẹ̀mọ̀ tó máa ń parọ́ gan nínú àwọn Yorùbá fíìmù yẹn náà, ta ló máa ń parọ́ gan náà?
Ta ló máa ń parọ́ gan?
Tó máa ń múlẹ̀ gan.
Tó máa ń múlẹ̀. Ẹ ní sí kàyéjẹ, ta ló máa ń múlẹ̀ ní àwọn Yorùbá fíìmù yẹn náà? Ta ló máa ń múlẹ̀? Ah, ta ló máa ń múlẹ̀? Ta ló máa ń múlẹ̀? Ta ló máa ń múlẹ̀? Àwọn ló máa wo Yorùbá fíìmù dáadáa yẹn náà. Ta ló máa ń múlẹ̀ náà? Àárín ọ̀ tó máa ń múlẹ̀.
Tó máa ń parọ́ gan báyìí.
Àánú ẹ má lọ fi godmother mi, Eris, ẹ fi godmother mi lẹ̀. Eris ní olówó gbó tó ń ṣílẹ̀kùn fólè, ẹ fi godmother mi lẹ̀, ẹ fi godmother mi lẹ̀, ẹ fi godmother mi lẹ̀ jọ. Ọláyà ẹ God bless you, Ọláyà, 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 God bless you, ẹni yẹn, God bless you.
Wọ́n ní jẹ́ kí kọ́ńtì ṣe rẹ̀ ní sùúrù.
Ta ló máa ṣe láyà náà, Sam Jojo? Ta ló máa ṣe láyà?
Ah, nísùúrù, nísùúrù, ẹ ó ní ọ̀kan tí mo rántí ń sìn, ta ló lè ṣe ẹni yẹn? Mr Londona, bọ̀bọ̀ tó máa ń búyàn gan yẹn, ta ló máa ṣe yẹn nínú fíìmù yẹn náà?
Báyọ̀, Báyọ̀, Báyọ̀.
Máà tó kọlà.
Báyọ̀.
Báyọ̀ mọ̀ ẹ̀rọ bù náà, Báyọ̀ mọ̀ ẹ̀rọ bù.
Báyọ̀ náà wọ́n máa ń búyàn jẹ, Báyọ̀ ni, Báyọ̀ ni. Ta ló máa ṣe kọfí náà? Ta ló máa ṣe kọfí o? Ta ló máa ṣe kọfí o? Ah, sí ẹ, kí lórúkọ gẹ́ yìí? Kẹ́mi, kí ni ní Clement náà? Ah, yé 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 yé, kí lórúkọ gẹ́ yìí o? Kẹ́ńtìkì yìí, kí Clement?
Ṣé sùúrùtù?
Ẹ ẹ
Sùúrùtù àbí? Ṣé sùúrùtù?
ẹ tó máa ń pa ojú kan dé yìí. No, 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 no. Kẹ́ńtì Kẹ́mi tó bá pa ojú kan dé, tó máa ń ṣe bí ọmọdé nínú fíìmù báyìí. Cindy, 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 kọfí ló máa ṣe Cindy.
Ẹ jọ, ó wá kéèyàn kan o, ta ló máa ṣe role Àǹtí Rámọ́tà?
Ah, Àǹtí Rámọ́tà o. Ahẹ́, Ayọ̀kú, Ayọ̀kú, Ayọ̀kú.
Ṣé ó jọ Àǹtí Rámọ́tà ni?
Ayọ̀kú, Ayọ̀kú. Ẹ mọ̀ pé Àǹtí Rámọ́tà ò fine, kò dá rárá. Ayọ̀kú yẹn ò dá. Ayọ̀kú yẹn kò dá, kò fine rárá rárá, wèrè wọ̀wọ́ kú. So òun ló máa ṣe. Ó kàn yẹ pé fashion yàtọ̀, òun ga, Rámọ́tà kúrú, bọ̀ a máa lò ó bẹ́ẹ̀. Ayọ̀kú ni, Ayọ̀kọ́mọṣẹ́. Ah, ta ló máa ń ṣe bí
A máa lò bẹ́ẹ̀ àbí? A máa lò bẹ́ẹ̀.
Ta ló máa ṣe bí, ta ló máa ń ṣe pẹ̀lú fíìmù náà? Ọ̀dẹ́ bíi elépè tó máa pé báíbù tó máa ní ẹ ò ní.
Ah, èmi ló máa ń ṣe pé Mídé ni, Mídé Martins ni, Mídé ni.
Rárá, Mídé beautiful ju gẹ́ Debbie ò dáa rárá, kò tiẹ̀ wọ́ tiẹ̀ rárá, kò fine, ó wọ̀wọ̀ bí olórí burúkú, kò fine, so kò lè fit Mídé. Ta ni kò fine yẹn ná? Ta ni kò fine náà? Àwọn ta ló máa ń ṣe fíìmù tí kò fine náà? Ta ni? Ah, ta ló máa ń tún ṣépè? No, rárá, yẹn tó máa ń ṣépè tí kò fine rárá, Debbie yẹn ò fine. That Debbie mo fẹ́ fún ní Mídé, kò fine, kò fine, kò fine. No, Lọlá Ìdíjẹ she fine. Lọlá Ìdíjẹ is too hard. That one is beautiful. We can go, yeah. Bye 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 bye. Mi ẹ̀ máa lọ. Ta ni who again? No. Yàn tí kò fine, like someone that is not even tó bulẹ́wà gan. Àmọ́ kí Debbie yẹn bulẹ́wà tó máa ń gbé Bible jáde lọ láti tó máa ń ṣépè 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 yẹn. Ẹ jọ̀ọ́, bá mi wá orúkọ fún. Tálà lè fún, tálà lè fún ẹ. Comment section, ó yá, ó yá, ó yá, ó yá, tálà lè fún náà o. Jẹ́ ronú, tálà lè fún, tálà lè fún o.
Ìyá Ìbàdàn.
Ìyá
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn.
Ìyá Ìbàdàn she fine. That woman
Irọ́, ó ní kí No, bí ẹ̀kọ́ báyìí tó máa ń já pé báyìí tó máa ń sọ̀rọ̀ bí ẹ̀gbẹ́ ní pé báyìí tó ní Ìyá Ìbàdàn ni.
Who is Ìyá Ìbàdàn? No, woman kan báyìí, Ìyá Ìbàdàn, mọ́mọ́ Ìyá Ìbàdàn tó ń sọ.
Ló dúdú báyìí.
Àǹtí kan báyìí, Ìyá Ìbàdàn. Ó máa yẹn ṣì fine, ó máa yẹn fine, ó máa yẹn fine. Ta ni kò fine ní industry yẹn náà?
Ṣe òun náà padà ó ní ìwúrò báyìí.
Ìyàwó bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ sì fine o. Àṣàbí sì fine díẹ̀ ju Débì yẹn lọ. Bá ní pé ká fúlá ṣàbí. Àṣàbí sì fine, ó sì fine ju ìyàwó kan Débì yẹn sì fine ju Débì yẹn lọ. Ta ló wọ̀wọ̀ ní industry yẹn náà? Ìyẹn jẹ́ ká fi bẹ́ẹ̀ yẹn lẹ́gẹ́ yẹn ras gan. Ah, àbí tani àwọn ọkọ mi artist yẹn náà o? Tani ah tani, ah, bẹ́ẹ̀ yẹn mo wáyọ̀ tó wọ̀wọ̀ gan tí kò tiẹ̀ fine.
Ẹ ní sùúrù, ó ti tó, ẹ ní sùúrù.
Ta ló wá fẹ́ arrest ẹ̀?
Wọ́n ní ọ̀kan arrest Táílò.
Ẹ má ti jà sọ, ó lè ṣàwọn Wùmí nìyẹn.
Ẹ bá wò ó máa dé nígbà sí yẹn. Àwọn
Ẹ jẹ́ kó lọ check dáadáa kó tó di pa gbé síta dáadáa. Because kò sí nǹkan tá.
MFM ti mute o.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Tó bá ti
Mo mute èmi kọ́ o.
A ti wà interested with kinní kan báyìí.
Àtọ̀dọ̀ wọn ni. Wọ́n ní ọ̀kan wà been arrested, ní ìmọ̀ ibi tí wọ́n ti gbé.
Lára wà sí lára wọn.
Mi ìmọ̀. Wọ́n ní news làwọn kà. Mystic, check out the news. Wọ́n sọ news kan.
Ẹ lọ sọ́dọ̀ Dr. Lulu.
Ok, wọ́n ní Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀.
MFM, kí lè rí?
Ṣé ìyẹn jẹ́ yọ̀ ní ṣé Kẹ́mi?
Wọ́n ní Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní pé
Ẹ àwọn tó bá ti ń fún yín ní àwọn ìròyìn kan fẹ́ máa wò wọ́n dáadáa.
news kan wà bẹ̀.
Àwọn kan wà
Ok, mo mọ̀. Ṣé lórí Facebook àbí bo? Facebook àbí bo ló wà?
Ní ìmọ̀ mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ lẹ́nu ẹ̀ sí i.
Ọ̀rẹ́ mo fẹ́ jẹ́ mọ́.
Àwọn kan wà tẹ́ bá ti mọ̀.
Wọ́n lọ́dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀ pé ọ̀kan wà arrested. This lady without saying that maybe we are trying to use that to divert.
Very dark man. Ẹ jẹ́ lọ very dark man.
I don't know who they arrested. Like,
Àwọn wèrè fẹ́ join ni wa, wọ́n bá wa ń owó wa.
Bàbá tí wọn ti confirm ẹ̀, kò tí sí blog kankan tó gbé lórí Instagram. Gbogbo ọmọ tí wọ́n káríkárí.
Àwọn ọ̀dà very dark man.
Èé.
Àwọn wèrè fẹ́ wá wọ́n fẹ́ wá join wa.
You need to see the way these people are feeling like they are feeling funky.
Àwọn akóṣìbẹ̀rù wọ́n bá wa ń calculate owó bóyá ara wọn ló fi ń ṣiṣẹ́.
Even Instablog tí ò níṣẹ́ gan kò tí ì gbé.
Kan tí yóò wà lójú wíńdò wàhálà. Òun ní kàn tí ò bá fi ṣe Oh my
Instablog gbà wọn kọ́ gbé.
Wọ́n ní kí ẹ ṣe ìdí Àṣàkẹ́.
Kò sí kankan bẹ́ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀.
Èyí ṣì máa dóde náà.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, MFM.
Now, hold on, John. Ó yá, ìwọ àti ta ìyá Ìbàdàn, ta ló máa kọ́kọ́ sọ̀rọ̀ ni? Yá ó yá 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 àyànfẹ́ já tún promote kìíní ìdí ẹ̀kan tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Yá yá tún ṣówó yẹn ti pè ní.
MFM, kí la wá kó báyìí? Ẹ jọ MFM, ẹ jọ tó lọ ṣe rí bí èwù yẹn.
Yeah, they are feeling important. They are feeling like
Yanjú yẹn sẹ́ ẹ̀ ṣówó ti pè ní.
Ó yẹ tọwọ́ bá kó kéré o.
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn tó sọ̀rọ̀.
Ní tú o.
Wọ́n máa da kò sí kan tó kàn mí.
Ọkẹ́ tó wù mí o. Kéré o.
In as much as tí màá ti dá wọn náírà sílẹ̀.
Ẹ bá tọwọ́ bá kó yáyáyáyá.
MFM.
No.
Doing it for our
Eh?
Ó kàn sọ pé I'm reopening my J Mohbad case until he's laid to rest. New information coming out the MSM and police refuse to address. So I'm seeking an international platform. Active fundraiser launch. Thank you for your support. So wọ́n náà ti fi máa raise owó sìn.
Àwọn people yìí
Ó dàbí pé wọ́n sọ arrest. Wọ́n ní wọ́n arrest.
Arrest who? No, this is the latest on her life, on Kemi Talk Show. 7 hours ago. Let me scroll up. My son.
Right, so Kẹ́mi Olúnlọ́yọ̀ náà fẹ́ raise fund.
Yeah, so she's raising funds. Ó ní pé torí òun fẹ́ Torí òun fẹ́ bẹ̀rẹ̀ sí seek justice.
Mohbad náà dá kanlẹ̀ láyé yìí wọ̀ lọ.
So ó ti fi GoFundMe ẹ̀ sí, ó fi First Bank ẹ̀ sí, ó fi Wema Bank sí, ó fi Zelle ẹ̀ sí, ó fi PayPal ẹ̀ sí, ó dẹ̀ tún fi Bitcoin ẹ̀ sí.
People start arresting all these people for crying out loud. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé? Kí lọmọdé ń ṣe fún yín? Kí lọmọdé ń ṣe fún yín? Kí ló ṣẹlẹ̀? Can they stop? Can they start arresting? Can these people, ṣé àwọn family Mohbad, ṣé wọ́n lè máa bẹ̀rẹ̀ sí í ṣe the necessary things?
Can they not arrest just one person to teach every other person lessons? Kí ló dé? Lórúkọ ọmọ ọlọ́mọ. African TV jáde lánàá, ó lóun fẹ́ ṣe show ní September. Lórúkọ ọmọ ọlọ́mọ without taking the consent of the parents and the wife. Kí ló dé tí Nàìjíríà ṣe wà lawless báyìí náà? Ọmọ, this is so annoying. This is so annoying. Good morning, everybody. Ẹ má bínú. Good morning. This is so annoying. Ah, gosh.
Ó kọjá dáadáa. I don't even know. Ẹni tí mo kàn tí máa sọ.
Kò sí wọn nǹkan tó dá sílẹ̀. Ó fi greediness yẹ, ó fi bòkú ọmọ ẹ jẹ́, ó fi bá ayé ọmọ ẹ, ó tún fi bá ọmọ ẹ jẹ́ nítorí ó wà greedy. Everybody is there, wọ́n yọ náà, wọ́n yọ ọ̀bẹ, wọ́n dẹ̀ ń gé, wọ́n ń gé, wọ́n dẹ̀ wọ́n ti sọ di national cake. Wọ́n sòkú ọmọ 26 years old di national cake. Kẹ́mi of all people.
With regards to
Ah.
Mo ń bọ̀, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ó yá.
To everybody all over the world, Nigerians alike. It is the 20th of July, 2024. I want to drop this video here with regards to my work. I have ended journalism. I started February 9th, 1994, and I finished February 9th, 2024. Just like I said, 30 years, and I made it. In February, you'll notice that I was still updating my very last case, my very last investigative journalism case, IJ Mohbad, because it's a story where there needs to be updates. Many of you are making fun of me, laughing at me, abusing me, and all that. I really care less about you. You're not important. Okay? When a journalist does an investigation involving a murder and some updates come, you have to update it no matter where you are. That's solid journalism. Okay? Because that journalist might be wrong and they might be right. And a lot of questions are being asked about, oh, why do you know all this and you didn't go to the police? Well, let me explain that to you. Mohbad
Má bínú, connect ń ṣe délé ni.
Police. Well, let me explain that to you. Mohbad died on September 12th, 2023. I was the one that announced it in a cryptic note. I did not mention Mohbad's name. I said, I'm very upset this morning because an artist just died after having a concert. You guys remember that post on Facebook? After I wrote that, Mohbad's team, wife, everybody, Iyabo Ojo, they saw the post. The post went viral. Okay, members of the mainstream media called me. I did not reveal anything. But the minute they saw that I posted it, they went and did an advert with Instablog to post that Mohbad had passed away from an ear infection. Iyabo Ojo paid the 250,000, which is the advertisement price at Instablog for a post. She paid it straight to Instablog to do a post. Naira Marley came out later that day and said, what happened to Mohbad? Who paid Instablog to say it's an ear infection? Meaning that Naira Marley didn't believe that ear infection thing. Most of us didn't. At the end of the day, the advert went out. And then the story really spread all over the place that Imole had died. At the end of the day, Mohbad was not somebody that liked me, okay? He was always antagonizing me, but we've never really talked until the day I met him. That was the first time and the last time. Tiwa Savage's father's funeral. And that was the same first time and last time I saw Naira Marley. At the end of the day, I'm not going to rehash that because you already know. At the end of the day, Mohbad was dead. Okay, the way I work as an independent investigative journalist is to choose my own assignments. I'm not in a newsroom, okay? In a newsroom, an assignment editor will tell you what to do. I'm an independent person, so I tell myself what to do. Once I see an investigation that the mainstream media is not trying to investigate or touch, I touch it. I've spent a lot of money and time, and some of you have donated to me. Many of you don't donate, but you want the news from me. You run to my page, you don't like it, you don't follow, you just want to peep in and see what's the latest. Now, the game has changed. Mohbad's case, I paid $9,500, almost all my Facebook monetization money, and $2,000 from you guys. So I spent $7,000 of my own money out of pocket because of the passion to solve a murder. And I solved it. The suspect are many, but the main suspect is Wunmi Adebanjo.
Live or video?
When you lie on somebody on camera, It's called
She made this video. She made this video
Okay, please, please hold on, please, please pause. Now she has already gotten 2,000 from people. She's making it clear now, and she's not telling them that she was telling them that she spent 9,000, that she spent 7,000 out of her own money. On what? What did she spend that money for? So people are investigation wèrè wo, kí ló ṣe? Ọlọ́pàá wo ló sanwó fún 7,500? That means to say even that $2,000 tó ń dá fún yẹn, kò sí kankan tó bá lọ. What is Kẹ́mi Olúnlọ́yọ̀ investigating? Do you see how people are just using this? Ah, ọmọ ẹ jọ, ibi tá a bá dé yìí, mi gan fẹ́ gbé GoFundMe síta.
Èmi tẹ̀ máa gbé síta, mo fẹ́ ṣe tummy tuck. Ẹ jọ̀ọ́ tó
Torí èmi ò kì í ṣe ọ̀dẹ̀ o, mi náà nídìí owó o.
MFM tó ti yé yín.
Kíní tó dé lẹ́yìn tó dé lẹ́yìn wa.
Tó yé yín. MFM tó dé lẹ́yìn wa.
Tó dé lẹ́yìn wa is already catching out. Everybody catching out. You know what that this lady said? Ó ní níbẹ̀ yẹn, ó ní in fact, ẹ wo, ó dé ni o, ó ti cash out $2,000. You understand? $2,000. Ṣáwa wá ka bíríìjì ni àbí nǹkan tẹ́mi máa gbọ́ ní MFM, God bless you. MFM, God bless you. Àní fi irú ẹ̀gbà ẹ jọ, enough. MFM náà fẹ́ cash out. MFM is cash.
Anita, how much do you need? Barrister, Chef T, Pinky, èló lẹ need ká dá papọ̀? 'Cause me as I am like this, me, I don't even need much. I don't need much at all. Just 10K. Hmm? Please, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dáwọ́ sí GoFundMe o. Please o. I cannot be streaming all that streaming for nothing o. Yeah, come down, baby. Go get your blankets. Morning, night, afternoon, evening. Ah, ah, ìgbà ní kíní dé tó ti gba $2,000 lẹ́yìn wa. You always needing help. Help yourself. Oh, these people are just, I don't know. Guys, just hold on. I'll finish playing it. Let me just open the door.
Only I got 2,000 from you people, and ó lè ju 2,000 lọ o. 2,000 tó dárúkọ yẹn, ó lè ju 2,000 yẹn tún lọ o. He's not making us understand. Ní ẹ wò, 40K, èmi ẹ wò, ẹ tẹ wá ń gbọ́ ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é. Ariwo kọ́ ni music, everybody need money. I don't want to hear my family. What is owó ẹ̀jẹ̀? Somebody say owó. This is not owó ẹ̀jẹ̀ o. Mm-mm, mm-mm, mm-mm. This is owó àwọn gullible ones ni, owó àwọn mùmú. It is not owó ẹ̀jẹ̀ o. What do you call what, kí lẹ máa ń pè lówó ẹ̀jẹ̀? Àbí dé pé mi ò gbọ́ Yorùbá. Owó ẹ̀jẹ̀ kọ́ leléyìí o. Tí yóò ní bàjẹ́ o, ẹ béèrè account wa o. Ó dẹ̀ jẹ́ GoFundMe ni. Owó mugun, ah, God, ah, oh my God, God bless. Wọ́n fowó mugun jà ló sọ. This is owó mugun. Eh? What you talking about?
Ẹ kí ló jẹ́ owó ẹ̀jẹ̀? Owó ẹ̀jẹ̀ kí owó
Owó ẹ̀jẹ̀ kọ́ o, abeg o, if that is what is called owó ẹ̀jẹ̀, I need that money. People are donating money without forcing them willingly. Ah, 2,000 plus, ìyẹn tó pé 2,000 máa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti fún yẹn, ìyẹn náà ti gbà yẹn nìyẹn. Ẹni tẹ́ pé ìgbà wo ló join? Ìgbà tó kọ́kọ́ ṣe díẹ̀ gbà yẹn, ó sá lọ. Ọmọ.
Ẹ ti gbàgbé kó tẹ̀ tó apologize ní MFM. Ẹ ti gbàgbé.
Ó apologize, ó tún padà wá.
Apologize pé ẹ nà ẹ nà.
Do you know how much they have even paid him behind the closed door? Aside from this donation this lady is talking about. My God. Ilé ìkọjá rádaràda o. A dẹ̀ máa stream, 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 a máa sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Kò sórí platform tí ọtí bú MFM. Ẹ ṣe, ẹ kú ìnáwó o. Ẹ ṣé o. Ẹ̀yin náà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí appreciate MFM. Kò sórí platform tí wọ́n ti ń bú mi. Wọ́n á bú mi, wọ́n á tún wá bú mi níbẹ̀. But 26 years old boy kpai and start contribute money with same one. It's not owó ẹ̀jẹ̀, and you don't know what they call owó ẹ̀jẹ̀. Ah, ẹ má ẹ̀ka àpòlọ́ tó wà. It is not called owó ẹ̀jẹ̀. It's not called owó ẹ̀jẹ̀. Owó mugun. Ah, owó ṣáà lọ pa Mohbad.
It's not owó ẹ̀jẹ̀. When you are ready, let me know. I'll be quiet too. It is not owó ẹ̀jẹ̀. This is not what they call owó ẹ̀jẹ̀ o. Hey, don't be deceived o. Owó ẹ̀jẹ̀ báwo?
Àwọn kọ́ ló pa Mohbad náà. Oh yeah, I'm ready. Where sit down, make you noodles.
Yeah, àwọn kọ́ ló pa Mohbad, please.
Yeah.
When you lie on somebody on camera, it's called slander. When you write about them, it's called defamation. And both combined is libel. They need to call a lawyer and sue you in a civil court, not in a criminal court, not all that stuff that Nigeria is doing, Nigerian police. Every journalist has left Nigeria because of this cybercrime law. The cybercrime law is good if you want to arrest people, but when it comes to journalists, you can't do your work. Because anything you do, they'll come out, invite you. I've been invited six times. I've never honored one invitation. They think I'm a fool. After tricking me in the BOME case that we're going to CID, and they drove me 12 hours to Port Harcourt, passing three, I said passing three, passing seven states. Anything invitation, okay, is all well and good. However, the criminal defamation law does not affect me and it does not apply to me. It does not allow journalists to do their work. Fisayo Soyombo was invited, they kept him for 3 days because he said a top cop was involved in 4.7 billion naira fraud. Egbunike is dead now. They poisoned him and they lied that he had a piece of fish bone in his throat. There's a lot going on in Nigeria. You may be the next victim, and there won't be any Kemi Olunloyo to come and solve your own. You understand me? So if you like, be laughing at me and doing stuff. Those asking questions that, oh, you've closed the case, you're always closing, opening, oh, close. No, it doesn't work that way. I did a comprehensive investigation that I started on the 15th of September. Now, let me tell you what happened on the 15th of September to the 30th of September. I helped police, I helped NDLEA, and I helped the DSS in this investigation. You don't know, I don't have to tell you. Messages, phone calls, emails. They compiled all the videos people were dropping, medicine after death videos, Zlatan Bella Shmurda, dropping videos of Mohbad being bullied, beaten, all that. Things you're supposed to drop when it was happening, you didn't. When Mohbad was beaten up one time, October 5th, 2022, I was the only Nigerian, okay, maybe journalist, maybe person, I was the only Nigerian that intervened in that case through seven tweets on Twitter. Nobody intervened. Every single thing that Naira Marley posted on those tweets that day, I made a very huge mistake by telling Naira Marley to stop bullying Mohbad and delete all those tweets. Just leave him alone. That sounded good at the time, right? But it was a mistake because now there's a criminal investigation and those tweets have been deleted. I wish to see those tweets now. I can't see deleted tweets. At the end of the day, there's an inquest. Inquest has fallen apart because an autopsy was released and a toxicology test they claimed they took to America. You don't have to take a toxicology test to America. It can be done anywhere in Nigeria. We study toxicology in universities here. The NDLEA that I volunteer for, they do toxicology tests in their NDLEA rehab centers. If somebody's on drugs and they come in for treatment, the first thing is toxicology. Got to know what's inside their blood and their urine. Okay, somebody might tell you they took tramadol and they hooked on it. You test their urine in toxicology, you might find other drugs there. So what's this thing about taking it to America? So for those of you saying that you keep opening and closing the case, shut the fuck up. Okay? You got to update things. Worry about Wunmi, whose husband's autopsy came out and toxicology test from America. She said nothing in the media. That's because she's the suspect. Iyabo Ojo is another suspect. She is an obstruction to the case. She's obstructing justice from day one. If you look at her videos from the day she started screaming, yelling, and saying Naira Marley wanted to kill Mohbad, Naira Marley, suddenly she started saying, oh, Naira Marley poisoned my children. So the NDLEA is waiting for her to come and report that because she said the NDLEA, she said that Naira Marley actually poisoned her kids. She has not done anything about that. Her children and her both went to that Marlian house. They had sex with numerous people as well. Okay, as well as do drugs. Both Priscilla and Festus. So don't let me hear from your mouth, your dirty mouths, that I'm mentioning her children. Her children are part of the lies she's making up. She made the mistake of writing my children, and one of my children answered her. I'm just glad Ladi didn't answer her, my middle son. My middle son will finish her. I'm telling you, by the time that one sends 600,000 people to her Instagram, her 6 million Instagram page, she will have to close it or close comments. Don't play with me.
Okay? Don't play with me. There are two kings involved, and there's one very powerful politician. Two kings, one powerful politician, the Lagos State government and the Lagos State Police Command, who are the puppets to what the big ones say. Mohbad was murdered by his wife. A stab wound around his neck. Causation case. Lawyers are supposed to pick this up. A causation case where somebody died from a drug side effect, anaphylactic reaction in a bed when they were dosing them with all kinds of stuff, secondary to a stab wound and a hand injury into the fist coming from a concert, while arguing with their woman about the child's paternity and that Canadian visa. People, don't play with me. I finished this case. I've submitted it already, November, to the CP at the time. They did not take any action on it. I've told them the CC camera was working and they need the iCloud server. Law enforcement can go to Apple. I can't. The most a journalist can do is to go to WhatsApp at Meta Law Enforcement. I did that with Damishi. I got all her WhatsApp messages, the last ones before the bus driver killed her. I've tried my best. My 60th birthday in 2 weeks. I'm not going to be talking about anything anymore except Kemified Africa, my new brand on Facebook. Kemi Talks is still on Facebook. You can also come there for discussion, but no more bad talk. Thank you.
Mo fẹ́ bá ti Sàlájà, good morning.
Anyone who believe Aunty Kemi, ah, they wọ́n sì believe Kemi o. Bó ṣe wọ́n believe Kemi. Ìbọ́dọ̀ wọn ni mo ti ń gbọ́, mo ṣáà gbọ́ arrest, I did not know. But this lady now, òun náà ń try láti sọ pé kán wá dáwó fóun. Ah, ó kọjá, ikú Mohbad yìí ó fún nísìnyí. Ó kàn fún ká ni, ó kàn fún gbogbo ẹ̀ka ni. People will just wake up and decide to just start asking people for money. She is the one saying that Mohbad was stabbed in the ah wo mo bẹ̀rù Kẹ́mi o, gbogbo wọn kọ́ ọ̀tí wọn at this point. Àníbi tó sún mi dé, mo ṣàgbégbẹ̀kẹ̀lé mi sọ́nà because our people yìí. And do you know the reason why people are saying Baba should complain? In as much as Baba is getting his own too, he does not care. Kò care. Jẹ́ kí n jẹ ni, jẹ́ kí n bùdá ni. Kí omi dé bíbá jẹ́ kí n jẹ ni, as in kò care nǹkan tó bá ṣẹlẹ̀. In as much as tóun bá ti ń jẹ tí gbogbo ọdún ẹ̀ and jẹ bùdànù àbí àbùjẹ àbùdànù bọ́ọ̀lù ṣe máa ń sọ̀rọ̀ kìíní yẹn. Òun ni bàbá. But ẹ bá wò dáadáa náà, it is not even looking good on him. Everything is not, ọkàn ò balẹ̀. Gbogbo wọn ní shares. They go gbogbo platform tó bá ti promote ẹ̀, they gonna get some part. Wọ́n ní share jókè mọ́ gbogbo ẹ̀. Ó dà pé mo rí pé York nìkan ni ò tiẹ̀ tí bá wọn promote ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, maybe because he did not come out. Mi ò tí bá wọn promote ẹ̀. But it's always on the platform where they are promoting it. Mi ò dẹ̀ rí Báyọ̀, wọ́n ní Báyọ̀ travel lọ Nàìjíríà. Wọ́n ní Báyọ̀ travel lọ Nàìjíríà. They are always promoting it. They gonna get some cash. Nǹkan tó ń sọ níbẹ̀ ní ìsìn, he did on Sunday, ṣé York? Àná ní Sunday. Ah, mi ò tọ́jú ẹ̀ rí ẹ because you know, I was streaming, I was using my other phone to stream it. York promoted in the past weekend. Okay, maybe mi mọ̀, mi ì rí. Ah, mi ò rí. Mo fóònù méjì mo mú lọ school, ṣọ́ọ̀ṣì mo ní ibi iṣẹ́, ẹyọ kan mo dẹ̀ fi ń stream, so mi lè bọ́ síta lọ síbòmí. Náà nǹkan tó ń sọ sí, kí ló ń pa wọ́n nígbe? Òun yẹn ń ká wọn lára kìríkan kìríkan igbá àwo kan. But the simple illustration lèmi ti sọ fún yín yẹn. Wọ́n bá ti ní pé kan táwọn fẹ́ fi ṣe nìyẹn. I finish that, my love. Wọ́n bá ti ní pé kan táwọn fẹ́ fi ṣe nìyẹn. Ó dìgbà tí wọ́n bá tó ṣe tán kẹ́ tó mọ̀ pé ṣé tí wèrè wèrè ara wọn tó fi ń bá wa jà yìí, wèrè wọn yẹn náà lọ́ máa fi nara wọn tó bá yá. Ẹ máa rí pé tó bá ríyàn bá jà mọ́gùn, don't do that. Tó bá ríyàn bá jà mọ́ wèrè bó ṣe ń ṣépè fúnra wọn yẹn, ẹ lọ kọ́ sílẹ̀. Wọ́n ṣe máa padà wá recruit ara wọn yẹn tó máa tóbi mélòó kan tó máa ṣí platform. Wọ́n kúkú ti pé wọ́n 1,000 tó máa fi ṣépè fara wọn. Ẹ máa rí bí how many times wọ́n ti drag mú ìwà lórí ọ̀dọ̀ bàbá, lórí ọ̀dọ̀ olórí ẹbí? How many times wọ́n ti drag ẹ̀? How many times ni wọ́n ti drag Gùrẹ́sì tó yẹ pé ó máa bóyún bọ́lẹ̀ ni, tí kí ló ń kókó lórí ẹbí àwọn abèrè ó máa já gbogbo wọn bọ́lẹ̀ ni? How many times? They just started. Kọ́ máa ṣe nǹkan tó ń ṣe.
But the fans see, they are now even using it for nǹkan tí mo sọ nìyẹn. Àwọn tí ò wà ní interest tẹ́lẹ̀, wọ́n á lọ gbówó jẹ́lẹ̀ pé, ah, ṣé ó ń ká wọn lára ni? Màá ṣe 10,000. Ṣé kan tó ń dùn wọn ni? They are now using it to spy, to pepper them. Ah, àwọn amẹ́kẹ́, ah, ẹ wo bọ́ ṣe ń ké, ẹ jẹ́ ká dáa kó pé ẹ tí mọ̀ kankan. You know that strategy, that manipulative skill. Stop it, close that door. That manipulative stuff tí wọ́n lò, you know that. So they are gullible one, bí pa àwọn pepper wọn. So àwọn yẹn náà máa dáwó yẹn bó ṣe yẹ kó dá. Ṣé you get my you are you guys getting my point? So at this point, I will just say that ẹ wo, advice tèmi ni o, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ lọ report, go ahead and report the GoFundMe. There is no problem about that, go ahead. But ṣẹ́tìrì owó ẹ̀yẹ kan máa dá lọ. Àwọn tó ń da nìkàńkà àkọ́kọ́ nìyẹn, àwọn tó ń da nìkàńkà. Ẹ̀kejì ni pé kò sígbà tí wọ́n ní cry out. Ẹ máa rí ibi tó máa bá wọn dé, ẹ máa rí. The reason why they are not the outcome of the DNA, they refuse to tell them so that people will not say, bàbá yìí náà, ẹ bọwọ́ lùwé now, ah, ẹ bọwọ́ lùwé, so that òkú bọ̀bọ́ yẹn á sì wà bẹ́ẹ̀. And bàbá dẹ̀ ti fi òkú bọ̀bọ́ yẹn, ó ti fi kọ́ DNA ọ̀tí tóun bá torí DNA kóun tó sin òkú ọmọ òun. So now, if he's not pretending to them as if it was lying to them, not even pretending, lying to them that it was Wunmi that refused to do the DNA, blah blah blah. They will still keep that body there. You understand? So keeping that body, tó má ti sin òkú, kí ló tún kù? Ṣebí bàbá náà sọ, ó ní tó má ti sin òkú, kí ló tún kù? Kíní náà sọ, card. Ok, wà nínú báàgì mi, wà nínú brown bag yìí, brown bag yìí lọ, wà ní brown bag lẹ́yìn yẹn. So Bukky Jesse náà sọ ní tó bá ti kòkú, tó bá ti sìnkú, kí ló tún kù? Wọ́n ní mission. And Bukky Jesse ò lówó bẹ́ẹ̀ ṣe rò bí owó wà lọ́wọ́ ẹ̀. Múyìwá gbọ̀nsẹ̀ bẹ́ẹ̀ rí Múyìwá níjọ́ tá a máa rí Múyìwá orí hòtẹ́ẹ̀lì gbàtì. Èyí ló máa gbòtẹ́, èyí ló máa fi sinmi, tó máa fi sinmi, tó jẹ́ pé ilé obìnrin ló lọ dúró sí. Tọ́tú àbálọ àbábọ̀ àgbọ́ pé wọ́n tún fi ra wọn jógẹ̀. Ṣe máa rí pé òun náà ò rí iṣẹ́? Èyí ló fẹ́ gba kínní níbẹ̀ yẹn? O ò lè, ó pọ̀ títí ju bíi 300 yẹ́ 300 níbẹ̀ yẹn tó máa fi gba good good one, five star. Ó pọ̀ títí di bíi 300. It's just for a short period of time. Wàá dẹ̀ gbé mọ́tò ẹ̀, wàá máa lọ another person.
Over in son.
And that was the judgment, the judge, the magistrate. Very, very nice woman and very diligent, very straightforward. He gave the order that, look, if the family cannot come together and the father of that boy give you or accept to bury the body, nothing could be done.
Láyé àwọn Sunny Òbí, láyé àwọn Barrister tó máa sọ pé ìyá kan lẹ́kọ̀ọ́ ó mú ọmọ.
So if you are having any family issue or tussle,
If they are not happy about it, if they want to report, let them go ahead. I am not stopping anybody. I am not stopping them. But me coming here to say, ah, ẹ má dáwọ́ mọ́, nìkan ṣé bí mi ló dáwọ́ síbẹ̀? Ṣé mo bá wọn tó? Ṣé wọ́n mi lọ dá síbẹ̀? Ẹlòmíì ti lọ fáwà sí wa kò síbẹ̀. Ẹlòmíì under benefit ló wà tó wà kò síbẹ̀. Kí ló kàn mí? What's my business? I'm not putting my money there. I make sure I put my money in the right place. So that is their business. I just forget about these people. Because as it is, if you check on them, whenever I check on them, tomato lọ wọ́n sí. Ah, why are you crying? Wọ́n ti ẹ̀kọ́ yẹn bó ṣe kọ́. Bereaved. Ìdí bereaved, wọ́n ṣàǹkọ́ bó ṣe máa pè é. Why are you crying more than this one? Wọ́n rò bí àwọn ṣeré, inú wọn ń dùn. Kí ló ń porúkọ ẹ̀? Kọfí náà tí ó ti sọ títí ẹ̀ kọjá. Ọ̀dọ̀ MFM, MFM, orí window wọn ni mo wà. Tí màá fẹ́ kó wà lórí window mi, màá make it difficult. All your line, mẹ́ta sí mẹ́ta sí mẹ́rin tí mo mọ̀, I will block it. You need to sneak in kó tó lè make. But do whatever you want to do. It is a free world. Tá a bá fẹ́ sọ lẹ́yìn, àní wá síbí báyìí. It's not something tá a fẹ́ sọ lẹ́yìn. So ẹ̀yin lẹ́mọ̀, please guys, ẹ má ẹ̀kọ́ emotion wa overwhelm mi. Mo mọ̀ pé ó ká lára pé what is all this nonsense about? What is this nonsense about? Owó, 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 owó ló ń dá lójoojúmọ́. Kí ni gbogbo òṣì? But please, ẹ kàn ẹ jẹ́ kí wọ́n bá titi wọn lọ. Kọ́ ṣá ètè mi ní pé bó ṣe ń dá owó yẹn, kọ́ ṣáà mú justice wá fún wa.
Nígbà tó bá wa mú wá fún wa, la máa fi mú wọn dánrin. Mò ń bọ̀ náà, kí wọn bí tó ti wà.
Ẹ mọ̀ ní sùúrù, kẹ́ mọ̀ sẹ́ńtì mẹ́gẹ́mẹ́gẹ́. Kò sẹ́ni tó fẹ́ kówó tó ń dá sínú GoFundMe, kò sẹ́ni tó fẹ́ kó jẹ. Wọn ò lè kó jẹ, wọ́n fẹ́ fi ṣe nǹkan ká lè fi rí ojútùú ọ̀rọ̀ yìí.
Ẹ lọ rí wá, Ọlọ́run bless yín.
Fi rí ojútùú ọ̀rọ̀ yìí ni.
Ẹ lọ rí wá.
Bọ́dà láti mo fẹ́ sọ kọ́kọ́ lẹ́yìn. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ anti justice, tẹ́ bá wà láàrin wa?
Àfi àǹtí.
Ẹ ṣòfò ni o.
Àfi àǹtí.
Ẹ ṣòfò bí omi ẹ̀fọ́ ni, ẹ mọ̀ omi ẹ̀fọ́ mọ́ padà ṣòfò ni.
Yes, ma'am.
Kò sí bá ṣe lè Á fún omi tó wà nínú ẹ̀.
You want to finish it? Put it there,
Ẹ mọ̀ kò ṣòfò náà ni.
Ṣé ti rí náà?
Omi yẹn, ẹ má jẹ́
Ó ti drop submission ẹ̀, right? Ó ti fèpè tì. This is to tell you that they don't have nothing upstairs. Wọ́n kọ́ wọn, wọn ò gbẹ̀kọ́ ni, bí àwọn ọ̀dẹ̀ dúró gbẹ̀kọ́ ni, I don't know. Èpè yìí ní ṣáá. Now, àwa kọ́ ló ń ṣépè fún, because we are not anti-justice. Anytime tí wọ́n bá ń ṣépè, tó bá ti ń pè ní anti-justice, we are not anti-justice. As a matter of fact, tó bá ń pè wá ní Team Wunmi, we are not Team Wunmi because we are never tagged as Team Wunmi. Àwa síbí ìbàkà sọ pé we Team Wunmi kíníkan kíníkan. Mi ò jẹ́ Team Wunmi. MFM mo ń jẹ́. Mi ì jẹ́ Team Mohbad, mi ì jẹ́ Team Liam, mi ì jẹ́ team anything. Ẹ understand? I'm only here to unveil, and if there is anything tí wọ́n bá ti sọ outside there that I can debunk, finish. You understand? To unveil all their lies, to debunk whatever they are doing, all their foolish narrative, stupid narrative, manipulative skill wọn, to talk about it, to open people's eyes. That is why I'm here. That thing with me, those days that I refuse to say I'm Team Wunmi, people be like, "Hey, MFM, hey, I don't even know." They say we are Team Wunmi. And sometimes I just have to say Team Wunmi for people not to feel like I am not team anybody. I'm not team Mohbad. So tó bá ti ń ṣe pé tó bá sọ pé Team Wunmi, if you did not see yourself as Team Wunmi, it will go back to them. If they are saying anti-justice, hey, wọ́n ti bú wa, wọ́n làwọn anti-justice. It's just like you are accepting the fact that you are anti-justice. Are we one? We are not one. Do you see yourself one? You are not working. What is anti-justice that these people are shouting? That maybe they mean we are working against getting justice for Mohbad. They mean we are obstructing the whatever they are doing, their progress. So we are not one. So whenever they say, "Ẹ̀yin anti-justice," orí yóò pé ara wọn ni wọ́n bú. They were talking to themselves. Ara wọn ni wọ́n bú. As God will have it, kò sẹ́ni tó lójú kòkòrò nínú wa. Kò sẹ́ni tó jẹ́ pé ẹ most every people here, ẹlòmíà kọ̀ wá, "Let me come and swim for you." Níbi tí máa sọ pé, "Ah, I'm looking for somebody to swim o." Afro will come up. "I'm looking for somebody to swim." A lady even came up that day, mi ti ẹ̀rọ orúkọ yẹn rí, and she stream o, willingly, not, we did not even give anything. You going back? Yeah. Okay, mo ti mọ ibi tó ń lọ. Okay, take care. Now, we are not even willingly o, I do not even know that person though. She understand? She took her time to do it. Kò sólójú kòkòrò nínú wa. Kò sí kọta, kò sí pé bí à ń wá owó, kò sẹ́ni tó ń wá coins by force by fire. You give, you did not give. When I was talking about subscribe for me, subscribe for me. Ìgbà tẹ́ subscribe, kí ni kí ló kàn mí? Mo ti tún gbójú kúrò bẹ́ẹ̀ pé wẹ́ ẹ kúrò bẹ́ẹ̀. We do not depend on this. None of us depend on it. Tí bá ní ká fẹ́ dáwó kan sí báyìí, kíní kan, àwọn èèyàn tuntun suggest pé ẹ ó yẹ ká dáwó kíní kan. Even in my inbox, mi kò tí ì gbé jáde ni, mi ìfẹ́ kan wá sọ wá lẹ́nu, ẹ ó yẹ ká ṣe kíní kan kíní kan, ìgbà wo kan, ó yẹ ká ẹ I ṣe just suggestion, why do we not do this? Why do we not do this for Wunmi? Why do we not do this for Mama? Why do we not do this kíní kan kíní kan? Why are we not doing this? Wọ́n ti bring suggestion, I did not talk about it. And for those of you tí mi reply, mo rí o, nǹkan tí mo fẹ́ sọ sí mi mo fi sí tí máa fi sí ṣe understand? Mo rí and mo tún fẹ́ wà sure pé are you part of us? Because two among you guys, mi ì rí orúkọ yẹn rí fún mi, fẹ́ wà pé are you part of us or ẹ kàn fẹ́ wá ṣe understand? I just want to be careful. That is why I did not reply, because as I'm saying it now, you feel like, ah, ó tiẹ̀ rí, kò tiẹ̀ sọ̀rọ̀. No, I just want to know, please. Ẹ ká tún dáwọ́ lé, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Àwọn willingly ni o, willingly they are ready. Understand? They were all ready willingly.
Mo dẹ̀ mọ̀ pé tá a bá gbé kalẹ̀ sí, there is no stupid excuses kan pé kinní kan kinní kan. You see people coming out, wọ́n máa tún jáde tán ni, unexpectedly wọ́n máa jáde tán. So tó máa ń sọ pé ẹ̀yin àti justice, ẹ̀yin kinní kan tó ń ṣe pé ara wọn ló ní èpè. Èpè yẹn ò kọjá ara wọn. Go and take the other book, go and bring it for me. Èpè yẹn ò kúrò níbi tí wọ́n wà. Ilé àsìkò, tell us, please tell us. No, I just want, I mean, if I introduce the continent, ẹ ṣe ní sùúrù jàre. I don't want, I mean, ìfẹ́ kò máa sọ fún àwọn èèyàn kan máa dáwó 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 yẹn ń sọ. Mi ìfẹ́ máa sọ fún àwọn èèyàn pé kọ́ máa dáwó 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 dáwó. Ẹ ṣe tí bàbá tọkù tí mi ò dó tí ta mi mọ̀ tí bá lọ wò ó dà pé bí ayé pé àbí may la ṣe ti màmá tán. Nǹkan fẹ́ máa sọ fún àwọn èèyàn pé before you know it, àárín you will not make it different from them. I see people, ẹlòmíì tó bá rówó dá ara ara sákò lórí platform nígbà tó bá dá, ẹlòmíì á give unnecessary excuse tí ò ní tó ṣe understand. So mi ìfẹ́ ká ṣe. If it is something important, share with us. Okay, I'm gonna think about it, then I will share with you people. So that mo kàn fẹ́ kátẹ́gùn fẹ́ sí mi ìfẹ́ you, and you all know that èmi ò gbá account mi lẹ̀ fi dáwó. Sábà sọ pé mo fẹ́ dáwó fara mi, I don't do it. Mi ìfẹ́ kankan máa fà mí fà mí fà mí fà mí. Enough ègún, wọn ti ń bú mi already. So àwọn máa bú mi, màá ṣẹ̀ṣẹ̀ ayẹ kó máa bú mi lólè, máa pè ṣé accountability. There is accountability, you need accountability. You see that I'm talking, right? We need accountability. Where is accountability? Ẹ mi ò ní báwọn ṣe yẹn. So ẹ ká jẹ́ ká tẹ́gùn fẹ́ sí. Even if at all we gonna be doing anything, I will make sure pé atẹ́gùn ti fẹ́ sí ìta ṣe fún màmá. Ẹ̀hẹ́n. Then we will now do whatever we want to do. And I will talk to one or two people if it's necessary. Then we'll bring it up. So that is that. Ẹ má tó bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ẹ̀ ń ṣe anti-justice. Whenever they talking, they call it. Àwọn anti-justice yẹn kò ní dá fún wọn. You are not. Stop seeing yourself as one. You are not. Leave those people. Ẹ kọ́ máa ké igbe ló bá wọn. Ẹ jọ, wọ́n lè máa ṣe kan mí gbà mí. Ẹ má ẹ̀ka máa jẹ́ kí emotions wa máa over. Ẹ understand? Ó máa ń káyọ̀ lára o. Ẹ kọ́ ẹ bá people yẹn lè. Because they're going to be capitalizing on that one and be manipulating people more, defrauding their gullible followers.
Bí èèyàn 20 fẹ́ jẹ, àwọn ọmọ sẹ́ẹ̀kọ̀.
Àwa dàbí pálọ̀, àwa máa là á tabúyá.
Bóyá wọ́n fi sí exercise.
Táàdì yẹn.
Wọ́n fi jí. Wọ́n fi exercise.
Táàdì yẹn.
Wọ́n kìdí ẹ̀bà.
Ṣé kò ṣe Mama Sita? Ṣé Mama Sita tiẹ̀ ṣe ń ṣe justice for Mohbad ni? Ah, ẹ wò ẹ bí lè ṣe ń sọ̀rọ̀.
Àwọn máa fi tabẹ́ tabẹ́ bẹ́ẹ̀ ló máa máa abẹ́ ló máa máa sọ báyìí, ló máa máa fi abẹ́ bẹ́ẹ̀ ló máa máa mú tó wẹ̀lì.
Ṣé Dèbò Dáadé sì ń ṣe justice for Mohbad? Mi ì máa rí wọn mọ́, ọjọ́ ti pẹ́.
Jòsí o, Jòsí o, Jòsí ni o, Jòsí o, Jòsí.
Mi ì rí Dèbò Dáadé mọ́, ọjọ́ ti pẹ́ o. Mi ì rí Mama Sita mọ́ o. Ó ti ṣe díẹ̀ tí mo rí wọn.
Báwo bá má dárúkọ náà, ó fẹ́ jẹ́ kó bọ̀ bá jẹ. Wọ́n máa kọ́.
Ẹni tó send owó yẹn ṣé gan ni, akínyìn o. Ẹ ṣé gan bí tẹ́lẹ̀ mò ní.
Ẹ ṣé gan, God bless you. Ọlọ́run á máa Àwọn ilé ìtọ́ bá ṣe bí bona fide member yìí, wọn ò ní dá kankan o. Ṣé ti rí eléyìí Àbàdàn yìí, kò ní fi kankan sí o. Láti sinẹ́ kò ní fi kankan sí.
Ń ṣe ni kinní yìí ń gbòòrò. Ẹ fẹ́ kó sú wa ni, kò dẹ̀ lè sú wa. Tó bá sọ àwọn kan, àwọn èèyàn kan máa tún dìde. Ṣáwọn tó wà ń bẹ́ẹ̀ ní last month àbáwọn tó wà ń bẹ́ẹ̀ ní last 2 months lọ́wọ́ à ń bẹ́ẹ̀ sìn?
20K, ẹ kú ìnáwó.
Ẹ ṣeun gan o, God bless you, sir.
20K.
God bless you.
Ọlọ́run ṣàánú gbogbo wa, ẹ kú ìnáwó.
Ẹ ní sórí burúkú, ẹjọ́ torí Ọlọ́run. Wúmi, Wúmi, sórí business tó máa padà ṣe tó bá jáde nínú prison, jẹ́ sọ fún ẹ. Wàá lọ sí Òṣòdì, mo lè fún ẹ ládírẹ́sì. Tó bá ti ta pure water nínú òrùn, tójò bá rọ̀, o mọ̀ pé pure water ò lè tà. Wàá wá lọ gba sweet yẹn, wọ́n ń pè ní soromenta. Ó máa ń ṣiṣẹ́ fún kọ́, kò sí nǹkan tí ò ń ṣiṣẹ́ fún. Wàá wá wọnú mall ẹ̀ láti Òṣòdì, wàá tẹ̀lé lọ ságége, wàá tẹ̀lé lọ
Ṣé tí wọ́n bá lọ sẹ́wọ̀n ní Nàìjíríà, wọn kì í mówó bọ̀ ni? Tọ́wọ́n bá lọ ìlú wọn lu ìbò, wọ́n máa ń mówó bọ̀ ni.
Àìnú ti Nàìjíríà ò rí bẹ́ẹ̀ o, ti Nàìjíríà iṣẹ́ tó lè yìí sí fún Wùmí ni mo sọ fún un. Tó bá ti wá wọnú mall ẹ̀, kó jẹ́ kó kàn kó dání, wọn ní ra o. Wàá wá bẹ̀rẹ̀ sí ní máa sọ pé sọ̀rọ̀ mẹ́rin sọ ó lé kọ́ ló lé kàtà, bàbá délé ká, màmá délé ká, small pikin délé ká. Ó ṣiṣẹ́ fún kọ́, ó ṣiṣẹ́
Eléyìí fọ́nì lójú ara ẹ̀ nìyẹn o.
Wọ́n
Òun náà dẹ̀ máa wúkọ́ díẹ̀ díẹ̀ tó bá ó ṣiṣẹ́ fún kọ́ ó ṣiṣẹ́.
Ẹ ó máa jẹ́ ọkọ̀ sẹ́nu. Ó máa jẹ́ ọkọ̀ sẹ́nu ni. Sọ́ọ̀mẹ́tọ̀ yẹn ṣiṣẹ́ gan, business tó dẹ̀ make owó ni. Wàá wọlé wá sọ́ọ̀mẹ́tọ̀ lé èmi ní omi àkọ́kọ́jà ayé tí mo pa Mohbad lọ́jọ́ kìíní àná. Mo ti lọ sí prison, mo ti dé padà. Sọ́ọ̀mẹ́tọ̀ lélẹ̀ ó lè kọ́ ló lè kàtà. Bàbá dé líka, màmá dé líka, small pikin dé líka.
Ti dáyọ̀ lóko wẹ̀ tẹ́lẹ̀.
Wá dá. Ẹ́
Mo ti dáyọ̀ lóko wẹ̀ tẹ́lẹ̀.
Èmi ti tàrí ni, mo ti tàrí lóṣòdì ni, mo ti tàrí ni. Sórí tó bá ti
Ẹwọ́n tá a bá sọ̀rọ̀, ẹni tó ti ta síìtì nínú mọ́lò ẹni tó
Lọ́kò tàrí.
Ó dá sẹ́kì wọ́n náà tó bò jẹ́ ní bọ̀dá láti. Bí sẹ́kọ̀ ọ̀wọ̀ èkó sáwọ̀.
Ẹ wo àwọn class àwọn tá à ń bá jáwúra.
Ẹwọ ẹni tó ti ta síìtì nínú mọ́lò ẹ̀.
Ẹ wo àwọn tí à ń bá, ẹ wo àwọn class tá à ń bá ṣe kínní. Ṣó yẹ ká tiẹ̀ máa stream wọn ní MFM? Ṣó yẹ ká máa bá àwọn eléyìí sọ̀rọ̀? Ẹ wo àwọn tá à ń bá sọ̀rọ̀.
Ẹwọ́n tí mo ní sísà tó ti ta sólò mẹ́ta ni.
Ẹ Ṣé ó yẹ ká máa gbọ́rọ̀ àwọn eléyìí? Ṣé àwọn tá à ń bá àwọn tẹ́ fẹ́ máa exchange wọ̀? Ṣé àwọn eléyìí gan? Ṣé àwọn eléyìí wọ́n lè ṣe cook nílé èèyàn, wọ́n lè ṣe cleaner nílé èèyàn? Ẹ máa wọ̀ wọ́n téèyàn.
Ẹwọ́n tí mo bá sọ ti ta sólò mẹ́ta ni.
Oh my God.
Abẹ́ ìgbà jẹ́ náà ti ta sólò mẹ́ta ni nínú mọ́ọ̀lù ẹ̀. Màmá Delika, bàbá lè mí gbórúkọ kínní yẹn kí n tó kúrò Nàìjíríà. Ah! Ẹ wọ àwọn tá a máa ń bá jà. Ẹ ká wá kàn mí ṣe ẹ kí n lọ pé bàbá fún yín. Wọ́n sì máa padà lọ tà ẹ̀yìn máa jìn ẹ̀wọ̀n àwọn tá à ń bá sọ̀rọ̀. Wọ́n lóun ti ta sólò mẹ́ta rí ni. Ṣó máa ń wọnú mọ́ọ̀lù ẹ̀ káàkiri ọmọ àṣẹ. Ok, zoro mentor. Ah, ìlú ìdán ní mẹ́ta. Zoro mentor. Ah, so to why you too know Zoro mentor? Èmi ò mọ Zoro mentor o. Èmi ò mọ bí a ti pè mí dẹ̀ bá wọn wọ mọ́ọ̀lù ẹ̀ ni o. Èmi ò mọ Zoro mentor o. Ó lóun ti ta Zoro, èmi ní Zoro mentor. Ah, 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 ah. Sọ ní ilé mi máa lọ engage. Ẹ wo ẹwẹ́ tá máa lọ engage. Ah, tóyìn tí ó ti pẹ́ o. What happen? Àwọn tá a máa lọ engage ń gbà mí, àwọn ní Zoro mentor. Bàbá Delika, Màmá Delika. Ẹ wọ ẹ ká lọ máa gbọ́ jòsì. Mi ò mọ kí èmi mo lò ẹ̀. Zoro mentor, even our house girl back then better pass the girl. Ah, èmi ò mọ o. Zoro mentor, just dey hear anything Zoro mentor for kí tó jáde Tokyo Street, Tom Tom, ẹ̀mẹ́ Bàbá Blue, Bàbá Blue, àwọn nǹkan tí mo gbọ́ nìyẹn. Mo mọ̀ pé Zoro mentor wà o. Àbúrò ti pẹ́ ni, àbáyé àtijọ́ ẹ̀. Bí a ti pàwọ̀ òdẹ̀ fún bẹ́ẹ̀ wọ́n mọ̀lù ẹ̀, àwọn òtí ẹ̀ mọ́ mọ̀lù ẹ̀ wọ́. Ibo mò ń lọ? Ẹ ká lọ gbọ́ bàbá káfẹ́ ní ilé. Ọ̀rọ̀ bí òun fọ́ nì ní báyìí o. Ah, ẹ̀yin ti rí ẹni tó ti tajà nínú mọ́ọ̀lù ẹ̀, àwọn ọmọ ọ̀tá tó ti fi kan gba lórí gbogbo àwọn life yẹn. Ẹ̀yin máa tí báwo lẹ ṣe expect kó lè analyse, báwo lẹ ṣe expect kó lè think straight? Ẹ mọ àwọn ìgbà míì gan, wọ́n máa tún rape wọn lálẹ́. Àwọn ọmọ yẹn máa fọwọ́ gún wọn láyà, wọ́n máa gba sweet wọn lọ́wọ́ wọn. Wọ́n máa ní, "Ọ̀ya, ọ̀ya, máa bọ̀ wá gbà, ọ̀ya, máa bọ̀ wá gba sweet yẹn." Wọ́n máa seize ọjà wọn, wọ́n ní wá gbà. Ẹni tó bá ti gbà lọ́wọ́ wọn, wọ́n máa gba pátá nídìí wọn. Ah, I just take some break. Ah, you need am. When your head wan blow, just be say, "Abeg, abeg, abeg, make I comot for here." Imagine onízoro mentor. Wọ́n yọ̀ǹda yín o, ẹ má bínú. Wọ́n yọ̀ǹda ẹ ká máa ẹ ká play bàbá lọ, bàbá láàárọ̀ tí mò ń gbọ́. She said she used to run away from home. Really, that's good. Really? Do you guys still want us to listen to her ni? Bí a tiẹ̀ máa gbọ́ kọ́ta máa gbọ́. Ẹ kì í gbọ́ tó bá fẹ́ ká listen tàbí ká lọ play bàbá. Ó máa ń sá kúrò lé. Ah, God. Àwọn ilé ló wá ń bú Wùmí. Ah, ọ̀gá Ọlọ́run máa kí tí ìyá kékeré bá gbọ́yàn sílẹ̀, kéékèèké á máa gun orí ẹ̀. Ẹ́ kéékèèké á máa gun orí. Ọlọ́run máa kí ìyá gbé mi àti yín ṣánlẹ̀ o. Zero mentor. Ah, àwọn ní zoro mentor nínú mọ́ọ̀lù ẹ̀. Do you know how many times wọ́n máa ti gba sweet lọ bá a sùn ni? Do you know how many times? Àwọn ìtí àlọ́ ṣe jẹ́ pé òun jẹ́ máa sọ yẹn torí àwọn tó jẹ́ pé nǹkan gidi ló ṣẹlẹ̀ sí wọn.
Ẹ lọ wo ọmọ, ẹ lọ wo ọkọ tó ń fẹ́ jọkàn. Mo rí bàbá kan lẹ́gbẹ̀ẹ́ tó jọ wà lórí bẹ́ẹ̀ tó ń ṣe ṣú. Ó ti pẹ́ gan-an tí mi ṣe wọ́n sọ fún mi pé wọ́n pè wọ́n ní ìyá Ìbàdàn, ìyá Ìbàdàn. Mo ní, "Ah, díẹ̀ tí ẹ wá lọ bí mo ṣe máa débẹ̀, mo bá bá òun àtọkọ. Ẹ bá rí bọ̀bọ̀ náà, ẹ ti mọ̀ pé bó ṣe fún wọn visa gan kò yé mi.
Bàbá, ẹ jẹ́ kí mi gbé good news fún yín torí pé àgbà ọ̀jẹ̀ wọn ibi tí ń gbé mi lọ yẹ kí mi lágbára. Bàbá, ẹ má bínú, ó máa tó ìgbà wo tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin?
Bàbá máa ní 27 years.
Bàbá ní ká sọ ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Ìgbà tí mo bí Mohbad.
Nínú móòlù bó ṣe máa ń kú tó yẹn.
Ìgbà tẹ́ ẹ bí Ẹ ó tó ọdún mélòó báyìí? Ó ti lọ sí 27 years. Wow! 27 years.
Bàbá náà ṣe 27 years.
Ǹjẹ́ ẹ wá ní àkọsílẹ̀ àwọn kan méjì mẹ́ta tẹ́ ẹ ti
Ọmọ, take a stand up abeg.
Ọmọ yìí tí a ṣe tá a gbé jáde. Lágbára Ọlọ́run, mo fi ọwọ́ sọ̀yà pé àti níbi mẹ́ta ní láìpẹ́ láì jìnnà. Because oríṣiríṣi máa ń gbọ́ ta ọmọ ẹ̀kọ́ ṣe ló ń kọrin. And ohun tí mo ti ń ṣe tí mo dẹ̀ bá lọ́wọ́ mi.
Ọlọ́run, you guys need to see this baba.
Mo máa sọ pé ohun kan ṣoṣo tí mo fi lè máa rántí rẹ̀ náà lò.
Mystic, báwo mo ṣe lè forward kìíní sí ẹ? Because if you try to forward it, 8 minutes, eight kìíní kan ló máa 8 minutes ló máa gbé síta. Báwo mo ṣe lè forward the full clip? Àbí most of you lẹ ti rí skin bàbá ẹ̀. They had them to collect this.
Ẹ lè kọ́ ibi tó ẹ send ẹ̀ sí níbi tó wà ní WhatsApp lọ wá.
Irọ́, èmi ni mo record ẹ̀ ṣó bàbá láàárọ̀ yìí ni. I recorded 20 something minutes. So I just wanted some people to see the baba skin, like kọrin skin bàbá yẹn. Àwọn èèyàn rò bí mò ń pity ẹ̀, kó ṣe pé mò ń pity ẹ̀ o, the baba is finished o. Ní pé mò ń pity bàbá yẹn o. So instead of ta kàn máa wà emotional, tá a máa ja ẹ má mi ìfẹ́ jápọ̀ yẹn, má bínú pé mo lo mi mọ another words tí mo lè lò. Ẹ jẹ́ ká máa wo bàbá. Ìkan tó ń bá bàbá fà á nínú ń bá a fà á. Ó ń bá a fà á gan-an. It's going back to how he was at the beginning. Going back even then, how he was at the beginning of that time, tá a wò ń gbà yẹn, eh? I'm telling you, irun funfun kọ̀ọ̀kan orí ẹ̀ kò gẹrun. MFM, should we listen to K? His live analyzing. Okay, let's listen. Ta ló sọ fún mi yẹn? Okay, let's listen to it. Bala á fẹ́ play bàbá fún yín báyìí wọ́n lọ. Bá ti fẹ́ play ẹ̀ máa ní ká listen. Okay, let's listen gbà yẹn, ẹ̀ ká gbọ́n gbà yẹn. J for me, J for me, J for me. Tani J? Okay, mo ti rántí J for me. Mo orúkọ yẹn sàn létí mi máa ń rántí pa ti sọ̀rọ̀ ní ṣáàná ni. Àsọ̀rọ̀ lánàá. Mo bí ẹ mo lẹ́ni ẹni tó bú mi, ẹ kí lọ́ba ń play kíkà. Ní ìwà mi ní mi sí mi ìgbà mò ń bọ̀. Níbo ni kéka belong sí? Ṣé kò ṣe pé ó ti belong síbi tó yẹ ọ̀dọ̀ kú ọmọ? Ó ga ọ. Gbogbo celebrity wa ló ti ń ṣe tap tap, abeg, let's go, let's go. Ọlọ́run máa ṣàánú gbogbo yín o. Gbogbo àwọn òṣèré wa ló ti wà lórí TikTok. Kéka, ẹ jọ, kí lorúkọ ẹ o? Kéka, kéka, ok. Èmi ò rí o, kò sí live o, rí ẹ. Yes na, it was on another TV station today. Èmi ò rí ẹni tó mi ò rí o. Please, oh. Hey. Ok, mo ti fi prince sí. Mama, kò jáde o. It's not coming out o. It's not coming out. The guy is not out. Ah, ọmọ bọ́ọ̀mù yìí fẹ́ ríbi tó wà báyìí kó tó sọ̀rọ̀ tán.
Bless you.
Àbó ń jẹ́ orúkọ mi
I really appreciate. Thank you so much. Don't flow, Baba. You no go fall. Ṣé ìfẹ́ gbé Gẹ̀ẹ́sì àbí kí n pa yín?
Èèyàn tó ní 400 yìí.
Ẹ̀yin má worry, kò sí tó kàn yín pẹ̀lú yẹn. Kò sí nǹkan tó kàn yín. I'm very good, my sister.
Ẹ̀yà.
Títí, I'm very good. God bless you, ma.
Ọlọ́run ṣàfihàn yín ní kínní. 400 coins. It is Prince Kekam. Ọlọ́run, mo ti tẹ Prince Kekam, kò jáde. Mo ti tẹ, kò jáde. Ok, maybe kí n join ẹ̀ papọ̀, mo ń bọ̀. But mo dẹ ṣé ó ní péjì tó pọ̀ ni, because all the ones tí mo tẹ̀, ó jáde. Kéka kò jáde sẹ́. It is not coming out. Ah, he is on private. On private does not mean that I should not be able to go in now. I should be able to see him. Ah, kò jáde. Ó gbójú síbẹ̀, mo rí i. Ìyá yín ò ní pé ká má rí wò náà, má rí wo. Ah, oh my God. Mi ì rí ṣé ó sọ̀kan tó make sense ni. Abeg, mo na comot here, abeg. Mo na comot here. Àbí he block you ní MFM láyé kò lè rí lè block. Mo rí pé láyé péjì tèmi lè yìí kò lè rí block. Okay, let me use another one. Ṣémi èmi tí máa ń lọ wò ni. Nǹkan tèmi ń lò yìí, mi ò tí ì fi comment rí. Mi ì comment, ibo mi ì comment. Ìtẹ́ máa lọ fi wo show yìí. I no dey comment. In fact, I no dey come down. Débi pé o máa rí mi. Tí bá come down, mo fẹ́ wo one or two things, màá tún padà sókè ni. O ò lè block mi o. Ah, ẹ gbà mí, ẹlòmíì ti sọ, ẹlòmíì tuntun kọ papọ̀. Okay, let me see. Ẹ yà mo ń bọ̀. Person wey go see that page left go try. I come, I will check it for you guys, don't worry. Something that I will not even come down. I will not even comment. What am I commenting for? Tí bá mọ̀ calm down, eléyà kọ̀ gbéyàn lọ́gbọ̀n maybe kìíní. Tí bá máa calm down, okay, ẹ kí n lélẹ̀. Oh, it's still taking me to one page. If you have it, oya come and it's cake. Ah, ah. Why am I not seeing it now? What is this? Okay, mo ń bọ̀. Èwo leléyìí tó ń gbé mi lọ? I don't understand. Okay, let me use another one.
Price change.
Eléyìí tí a máa ta irun 42,000, irun 35,000. Eléyìí ń ta kiri. Ọmọ mo na leave me o, na don send me message, I no see anything o. Mi rí o. Mi rí, guys, I do not see it o. And you guys are seeing it. Okay, ah, if I say you should share with me. Okay, can you share with me? Share with the MFM family 100, the 100. If you did not share with the 100, share with the other big platform. Maybe I will go in there. I will not come down, sha. Yeah, I cannot find him o.
She made a bag like that.
Ah, it is paining me o. There's no way you will block on my page now. Ọ̀yẹ́ share pẹ̀lú mi tó yẹn. Guys, behave yourself.
But Mommy,
Ọ̀yẹ́ kì í máa wò kan tí mò ń wò lọ ìgbà tí mi rí ẹ́ kí mi máa gbọ́ kan tí mò ń gbọ́ lọ jọ ẹjọ́ tó ìtọ́ náà. Abeg, it's not a must I listen to that person. As you are not here, let me play Baba. You want some? Don't make a mess with it then. Let me continue playing Baba. I cannot find him.
Àbí ṣé ní TikTok kan ló wà? I found his name. I found the name, but he's not live. The guy is not live. Are you sure this guy? Ṣé ẹ ṣọ́ pé ni yóò wá divert wa? Let's listen to Baba. Are you sure?
MFM, ẹ má bínú, ìṣẹ̀lẹ̀ ṣe tán. Tani wá?
Kéèkà ò sí live, wọn ní ó sì wà live, kò sí live jọ abeg. The guy is not live. I saw his name, but he's not there.
Ẹ bá ti contact, ìwọ ni màá kọ́kọ́ náwó gan.
Kò sí live. Kò lè block gbogbo line mi now. Mo ti gbé gbogbo page mi wọlé pátá to try it and it's not there. Ṣẹ́rí báyẹn, ṣẹ́rí báyẹn, and the person said he may be on private. Even if he's on private, you will still see him now. You don't get it. Ah, ah. You are steady sure and you are on private.
Not following me.
Ah, why? Why do you come and tell us that his life? You see now, let me see that person. What should I even do you now? That person to what divert me. Kí ni kí n ṣe fún ẹ̀sìn? Ṣé kí n try sí blocking?
No flag it down. Yeah, that's what Pope just said.
He was live but was flagged down. Feel me. Àwọn olówó flag yẹ.
I don't even understand why they do this thing. Tó bá ti ń ṣẹlẹ̀ kàtà látà ló tún fẹ́ flag ẹ̀. Wọ́n rẹ̀ gbogbo oníṣẹ́kíṣẹ́ kú kí ló ń ṣe bàbá láìtàn tó ń rìn kiri? Ṣé bẹ́ẹ̀ ṣe ń drive náà lẹ ṣe ń rìn kiri báyìí? Ẹ jẹ́ rọra ṣé bá ṣe fẹ́ kọjú síwájú bẹ́ẹ̀ ṣe ń drive.
Ọmọ aláìtọ̀ yẹn ó kọjá rádaràda o. Pẹ̀lú péèjì kan yẹn, tó bá lọ báyìí, wọ́n máa jọ ẹ̀ báyìí. Tó bá ẹ̀ẹ́dẹ̀ dúró síbi kan wo ṣó yín. Ọlọ́run àṣàbà mi ṣàánú. Wàhálà yìí wá pọ̀ o. How are you able to cope from here to here to here? Ẹ gbọ́ díẹ̀ bíbà, ẹ tún kúrò, ẹ tún gbọ́ díẹ̀ bíbà. Is it not overwhelming? Is it not tiring? Eh, is it not tiring? Ah, ó kọjá dáadáa. Tí mo ṣe ń stream àwọn people yẹn lẹ́ẹ̀kọ́ yẹn, lẹ́tọ̀ọ́ máa wọlé, á tún padà sọ́dọ̀ mi, á wọlé, á tún padà sọ́dọ̀ mi. Ah, hey, Ọlọ́run àṣà ni iṣẹ́ tọ́lọ́run gbé sí. Iṣẹ́ tọ́lọ́run ló gbé fún yàgbé iṣu tó gbé sí lọ́wọ́ kọjá rádaràda o.
Ṣé lọ bí iṣẹ́ lánàá ni? Ṣé ìṣiṣẹ́ lánàá ni? Bóyá iṣẹ́ ọ̀sán ló ń ṣe ń sìn. Bóyá iṣẹ́ ọ̀sán dẹ̀ ló ń ṣe ń sìn.
Too much. Stay one place. Stay one place and watch your show. If you want to stay with Olórí Ẹbí àwọn Mugu, stay there. If you want to stay, stay one place. Ah, before you know it, you don't have enough rest. So you are not having enough rest. So ìgbà wọn lẹ fi ń sùn, ìgbà wọn lẹ fi ń ṣe gbogbo kan. Ọmọ náà ṣàníyàn, eléyìí kọjá rádaràda. Tí fóònù mi bá fọ́ mi nígbà o.
Was just to monitor the exercise. Okay. But Nisurat said that he is also conducting her own autopsy.
Kí ló ń play? Ẹ̀yin ẹ dákẹ́ jọ. Kí ló ń play?
K-Crown, K-Crown, MFM.
Ó ti padà wá ni.
N kò flag bọ̀bọ̀ yìí ni.
Wọ́n ti flag again.
Wọ́n ti flag ó ti ṣe ń rò.
Àbí network Nàìjíríà ni.
Àwọn lọ presume pẹ̀lú táìlì yìí.
If okay, Wunmi is not doing autopsy. Okay. She's not doing autopsy. That is a good one. Just to inspect. Okay. Thank you for the information. I just want to, but what happens if the result is contrary to that of the government?
MFM, is it possible?
What happens if the result is contrary to that of the government? What happens? Will she also be satisfied with that, or Will also want to conduct her own autopsy. I think she might want to conduct her own autopsy if the results that comes out from that of Mohbad is contrary to that of the government. Oh, Josie's pathology will be cross-examined by the government. But then, nobody cross-examined the pathologist of the government. I remember the last two inquests. I remember the last two inquests when the magistrate said this last one, they are going to cross-examine the pathologists. They are going to ask questions, do all of those things, but it never happened. So it never happened. I am not answering for Wunmi. I just said, I think. I use the word think. It is the duty of the government to challenge Baba Mohbad's oath. In as much as I would want to agree to that, I will also feel that it is not balanced because nobody actually cross-examined that of the government.
Ah, MFM.
Ẹ jẹ́ bá mi sọ wípé kó má ka comment, kó máa lọ. Èmi náà máa ń ka comment pọ̀, kó má pẹ́ lórí ẹ̀.
MFM, kò ń ṣe comment gbogbo nǹkan ní kókó. Bóyá kò dé ní network dé ní, I don't understand.
Wọ́n tún ti block ẹ̀ báyìí, wọ́n tún ti ní flag ẹ̀ báyìí.
No role.
Kí náà sọ̀rọ̀ bí ìgbà tí wọ́n bá ń ṣe ṣó èwo ni kí wọ́n máa mọ́nà lẹ́yìn kọ̀ọ̀kan. Ah,
Who does his things? A máa reply comment section. Ah, orí fọ́ mi. MFM.
Ehen. If you tell me the court will cross-examine it, I will agree to that.
MFM.
The pathologist of the government was supposed to be cross-examined, but Mr. Aloba came up with his request. It doesn't matter. If it was cross-examined and
MFM, ṣó possible tí ẹ pé tí result bá máa jáde kí result àwọn bàbá kó má jẹ́ the same with the government?
Ah, tí ò bá jẹ́ the same, bẹ́ẹ̀ mi ṣe gbọ́ pé wọ́n ṣe ṣe last time yẹn pẹ̀lú ti iṣẹ́ ọmọ rí ìyá bí kankan. Tí ò bá jẹ́ the same, that means pé wọ́n tún máa ṣe lẹ́ẹ̀kẹta. Now, wọ́n ní bàbá ti lọ ṣe titi ẹ̀, wọ́n ní bẹ̀ẹ̀kẹ̀tẹ̀ náà ṣe titi ẹ̀, bàbá ṣe ẹ̀yà sọ̀dà bàbá ṣe titi ẹ̀, bẹ̀ẹ̀kẹ̀tẹ̀ náà ṣe titi ẹ̀, so a máa compare ni. Hey, Ọlọ́run, ogun ń bọ̀ ní Nàìjíríà o, pẹ̀lú ọ̀rọ̀ Mohbad yìí.
As in MFM, nígbà yẹn get nǹkan tí mò ń sọ. Àfi bí pé gbogbo ẹ̀kọ́ wọn pé ẹ̀yin sẹ́ ẹ̀yin sinmi sẹ́, mo kàn máa gbóríṣiríṣi lé wọn lọ́wọ́ ní láì ṣàwà. Kò sí
Nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mú titi ẹ̀ tán ló lọ ṣe díìsìn. Èmi ò gbọ́, èmi ò lè rántí tíkẹ́ẹ̀tì kan tí mi ń sọ yìí o, torí bí ni mo ti gbọ́ o. Ẹ̀hẹ́n. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mú titi ẹ̀ tán ló wá ṣe nísìn. Wọ́n ní àwọn bàbá náà mú titi wọn, wọ́n ní ọlọ́pàá náà mú titi ẹ̀. Ṣe gbọ́ pé mo sọ pé wọ́n ní, ṣe gbọ́ pé mo ní wọ́n ní na àwọn mẹ́ta ti mú. Mi ìrírú eléyìí rí láyé mi. Ọ̀rọ̀ bọ̀bọ̀ náà mi, ìgbà mi máa ń rò pé ṣé n sá lọ ní, ìgbà mi máa ń rò pé Mẹ́ka ìdè yẹ tó tiẹ̀ tí wàá fẹ́ sùn mi. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá wá gbé dé, Tí kan ò bá bàbá tán.
MFM, ṣé Wùmí náà ṣe ni?
Lóhun mi ò ṣe o, mi ò dáhùn nígbà.
Kókò lọ wò nǹkan tó fẹ́ ṣe.
Òmí kàn lọ wò kọ́ tó fẹ́ mú wọ́n yìí fẹ́ ṣe á ọmọ ọbọ̀ ṣe ń ṣe bàbá èèyàn, ọkọ èèyàn, ọmọ èèyàn, ọbọ̀ ṣe ń ṣe.
Ọmọ as in,
Ó sún mi ọ̀nà.
It's crazy. I can't even try. Ẹgbẹ́ tó sọ pé òun gbàgbé nǹkan, so you now go back again and then open him up again. And hey, MFM no be means. Oh, this is
Mi understand, wọ́n á tún lọ là, wọ́n á tún padà lọ síbẹ̀.
Mo kò yẹ kó àlọ́ kìíní yẹn mọ́ o.
Ẹ kò sí kankan máa ṣe. Bàbá lòun gbàgbé nǹkan yẹn ní ìsìn. We did not know if he was actually saying the truth. We did not know if he was trying to manipulate another thing. Ṣé you understand? Now, go and bring your own book.
Now,
Mystic, Mystic.
Ó ti sú mi o.
Ṣé tá máa ti tún là, ṣé ó ń dun Mohbad ni?
Tó bá tiẹ̀ wá dùn Mohbad, it doesn't make sense now. Thinking about it alone is not good.
Ó kò open, open, Náà kó dáa.
Ah, kódà èèyàn nìyẹn náà. Wọ́n ti sọ di àkísà.
Ilé ìyá tọwọ́ bọ̀ tọwọ́ tọwọ́ bọ̀.
Thinking about it alone.
Ọmọ náà wà o.
Ọlọ́run kó ṣàánú èmi àti yín o, àní rírọ eléyìí kọjá rádà. Even àgbàlagbà tó jẹ́ àgbàlagbà arúgbó gan, tó bá fẹ́ kú, á máa sọ wípé tóun ṣe fẹ́ lọ kú yìí o, ẹ má gbé òun sí mọ́ọ̀gì o, bring your pen. Nǹkan tó bá bálẹ̀ ní kẹ́ fi ṣe o. Tó bá jẹ́ pé ẹni ló bálẹ̀ fẹ́ ní sùn òun, ẹ ṣàṣùn, ẹ má gbé òun lọ sínú yìnyín kan. Ọmọ kékeré lọ́wọ́ ó ah, ah, how can you say that, Shefty? Iṣẹ́ ó dùn Mohbad. Bí ò bá tiẹ̀ wá dùn Mohbad, ah ah. Think about it as well, is ah, no, kò dáa.
No, I don't even like it. Ah.
Thinking about it. Ìyá ọmọ tá à ń sọ yìí ní ìyá láyé náà.
No.
Ìyá ó ní ẹ̀gbọ́n, ó ní ọmọ láyé. How many times wọ́n fẹ́ máa là tán máa lọ síbẹ̀ tán á tún lọ bù tán á tún lọ là tán ní wọ́n gbàgbé kan? Kí ni gbogbo nonsense yìí? Wọ́n á tún gbé jáde. Táwọn tó wọ́n ti gbé jáde, ó ní bó ṣe máa ń là wọ́n mọ́lẹ̀. Wọ́n á ní wọ́n kọ́kọ́ là wọ́n mọ́lẹ̀ pàgà.
Yes, now.
Bí mo ṣe gbọ́ nìyẹn, wọ́n á ní wọ́n là wọ́n mọ́lẹ̀ pàgà pé kí gbogbo ara wọn lè ṣe kinní. Wọ́n á tún dúró díẹ̀ bí akódì froze. Wọ́n á tún bẹ̀rẹ̀. Tó bá tún ṣe tán, wọ́n á tún kó, wọ́n á tún padà sínú ilé ìwọ Ọlọ́run. Báwo ni Mohbad ṣe máa rí gan báyìí ná?
It's just really sad, Ọlọ́run. It's really sad. Chelsea kò ṣe é pé ó ń dùn, but the same respect tó bá fún èèyàn tó ti kú náà ló máa fún èèyàn tó wà láyé.
Now. I just wanted, you know me now. I just wanted to be sarcastic. Not.
It's just really sad.
Bó ṣe rí lára mi náà.
Oh yeah, sorry.
Ah, ṣe lẹ ń jẹ́ kí n máa wò ó, ẹ ń jẹ́ kí n tún máa kí n máa imagine. Ẹ wá tẹ̀ wá fẹ́ sí tó bá fẹ́ fún ní befitting burial, ṣé wọ́n lè ṣí ojú ẹ̀ kí àwọn èèyàn rí?
Nah, they can't open casket for him. I feel like you can
Wọn lè ṣí o.
Wọn ò lè ṣí fáwọn èèyàn kọ́ rí mọ́.
They can't.
Wọ́n lè Ojú àti yọ síta ti ṣe kò gbà.
Wọn lè ṣí. Everything máa ti change now. Wọ́n á ti bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo bọ́n ṣe ń là yẹn náà ṣe ń ran padà. Wọn kì í rán bọ́n ṣe ń rán tiẹ̀ tí ò tí kú. Wọ́n kàn máa rán
Wọ́n tiẹ̀ máa wọṣọ sí lára náà, wọ́n ní jẹ́
Wọ́n máa wọṣọ sí lára and all that, but ah, ẹ mọ̀, ó máa ti shrink, ẹ mọ̀, ó máa ti shrink, ó máa ti dúdú gan. Ah, in fact, yín kò tiẹ̀ nífẹ̀ẹ́ wò.
So yẹ sọ̀sọ̀ kó sí kẹ́kẹ́ jẹ́ tán.
No, kí lẹ sọ ṣe tí?
Ẹ má bínú. Mo ní pẹ̀lẹ́ ẹ̀ka díẹ̀ tó fẹ́ kàn jẹ́ kí n máa imagine. Mo ti rí pé wọ́n ṣe ń sọ yẹn, mo kàn rí èèyàn tó dúdú kúrákúrá kan tó gbé àgbẹ̀ yẹn. Mo kàn imagine.
Chefty, Chefty, ẹ lọ dín àkàrà, ṣẹgbọ́n, ẹ lọ dín àkàrà.
Ah, ẹ má bínú, I'm not.
Ọlọ́run, it is really sad.
Ẹni tó ní ọmọ tó ní ìyàwó tó sì ní ìyá.
It's really sad.
So bí mummy ẹ̀ ṣe wà yẹn sí, mummy ẹ̀ máa gbọ́ kán fẹ́ lọ la ọmọ òun again. Oh, this is bad.
MFM, MFM, ẹ wo the first one, ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ. Ó ní pé òun ò mọ̀ ń pé nǹkan tó ṣe fún tẹ́lẹ̀ ní ń pé ẹ̀gbọ́n ẹ̀ ló sọ fóun. That woman didn't know the first one, and you could see the pains in her voice even for that first one.
If you watch the video, she was crying. She said, I thought he's
Yes, now.
She was expecting him to wake up.
gonna be, I thought the guy is gonna be alive, or maybe God can resurrect him. Said, ẹ̀gbọ́n ẹ̀ ló wá sọ pé, àmọ́ mi kí lẹ̀ sọ, ṣé tí wọ́n ti là á?
Ìyẹn ló bá bad. Kí ni yẹn break mi gan?
Bí ṣe ń tó ti là pé báwo ni ìfẹ́ ṣe kó tó ti là tó ti ṣe gbogbo ẹ̀. Wọ́n nígbà yẹn làwọn wá rò pé àṣé kò lè jí mọ́, pé kò lè padà wá mọ́. Ah, Ọlọ́run ṣàánú mi o. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ gan-an, bọ́ọ̀lù ṣe fẹ́ kúrò nínú orí wọn títí di náà. Ṣé báwo dey wash cake and dey go àti sọ̀rọ̀ lọ? Owó ti sún mi jù.
Incident was there not quite long. Maybe ó dẹ̀ ti dà dùn.
You say what? Say it again.
His network, I'm asking, somebody was there tó wọlé ń sìn.
The government are helpful, but with that erase, can that take away the notion or the impression the government has created, over the years, generally? No, it can't. The duty, see, as far as I'm concerned, the government has the duty to intervene in any case.
Aristocrat I
They also have the duty of intervening in a case when they are called on.
like listening to
Now, when I say
You just say you like listening to aristocrats.
it means they have the choice either to
MFM.
Eh?
Did you just say you like listening to aristocrats?
Yes, òun máa ń make sense. I like listening to his own analysis.
Kò lówó, kò sówó lọ́wọ́ ẹ̀ ò mi ní sọ̀rọ̀.
Náà Ọlọ́run máa jẹ́ kò sí ìgbà tó tẹ̀fẹ́ fún òun ṣe, but òun máa ń make sense. At least ó ti ṣàwọn nǹkan tí ò dá síwájú tẹ́lẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá padà wá sí i. Ó máa analyse ẹ̀, kò ń gbè sẹ́yìn anybody. That is what I like about him.
Ó wà logical.
Eh? Yeah. Ó máa ń sọ tó jẹ́ pé kò tí ẹni wo ẹni tẹ́wọ̀ yẹn fẹ́ bá, ó máa sọ bó ṣe máa sọ ni. Like for a few months back, stop it, don't do that. Kan tó ń ṣe é sìn nìyẹn.
I don't know if you get my point. Yes, they've been helpful. Government all over the world is never trusted. Oh, good, good. That is it. If they are not helping, we have to cry out. That is it. So for the fact that people have actually cried out, it's a very good one. They don't have any choice than to just weigh in the situation. They have no choice. So if Baba Mohbad is not pleased with the result the government gave, it is right. He has every right to say, "I don't trust this." If he's not convinced enough, why can't, because the government is helping or because the government has do that with the government money, and as a matter of fact, there's nothing like government money itself. It is still our money. It is still our money, not that we can't access it. Okay, so why crying out without alternative plans to counter what he is contesting? The alternative plan is to conduct his own now, and which he's already doing, or which he has done. So let's wait for the results. Ah, so our money, where, okay, when I do pay, I pay tax every month. I'm a worker now. Ah, I can print out my pay slip. I pay tax every month. I can print out my pay slip. I can show you my pay slip if you want. I pay tax every month. Every month. Deducted from your salary straight. I work in a corporate organization, and so it's not a matter of they just remove it. So it's our money. So I have every right. I can say with my full chest, it's our money. Yeah, they want to say one thing is that private autopsy can't supersede the government own. Fall on civic matter. When you say it can't supersede, that's why I try For you to pick words. When you say private autopsy can't supersede government own, the reason why they call it private is because it's being done independently. Now, he decided to go and do something independent because he feels that the government own, he didn't trust it. Now, I don't think there should be any superiority in the results after all. I don't think
Ọlájùmọ̀kẹ́, do you know that àwọn NMS yẹn, wọ́n máa ti respond sáwọn people yìí láti joy, and they will not come out to say that they responded to them?
Ẹgbẹ́ ẹ dákẹ́.
Wọ́n dẹ̀ dákẹ́ bí ẹni pé kínní.
You're right.
Papariano sọ lọ́jọ́ yẹn náà. Ó ní wọ́n ti sọ fún mi. Ó ní by now NMS has told Muyiwa that they don't have any business with him, so they cannot be replying to him. Pé but Muyiwa kọ̀ kò wá sọ síta. Pé ṣé NMS lòún rán wọn lọ ní àbí bio scientist? Pé just Muyiwa. He said it now. That was like 2, 3 days ago.
Mi ì dẹ̀ ṣe wàá mọ̀, mo kàn rántí ni pé ah, àwọn people yìí lọ bẹ̀ yẹn.
Ah, let me check.
Settle it.
Who dey lie?
That the father will be the one to give the date.
Too much K crown is there. K crown when the internet not ever stable.
So I don't think there should be anything like supersede. Maybe
Lórí GoFundMe, ta ló kú?
Mo fẹ́
Justice of Tani.
Nǹkan tó ló kọ́ yẹn kó ló má tà èlò ló ní ìdìbò gangan ní káwọn sọ̀rọ̀ lé lórí náà.
Àkọ́kọ́ mọ̀ nǹkan tá a question.
Guys, can you please click the like button, please?
Èmi fẹ́ fi ṣe tummy tuck ni mo fẹ́ ṣe BBL. Mo fẹ́ kí gbogbo ẹ̀ set.
Kò ẹ̀ parọ́ grandma.
Click the like button for me and share if you will,
Tummy tuck yẹn náà make sense.
Ó máa make sense gan, so ẹ jẹ́ ká ṣe GoFundMe.
if you can.
Ká ní
Thank you.
But grandma, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
a fẹ́. Yeah.
Mo fẹ́ di landlord ní UK tí mo wà yìí.
Yẹ gbogbo ẹ̀ náà ló máa ṣe é ṣe lórí, gbogbo ẹ̀ máa ṣe é ṣe lórí okùn Mohbad yìí náà láti máa get everything.
Yes na, so tí máa san at least, ó ní àwọn ilé kan tí wọ́n pẹ́ tí máa fi £8,000 kalẹ̀. Màá máa san mortgage tó kù.
Orí òkú Mohbad náà láti máa rí gbogbo ẹ̀.
So tí máa fi BBM mọ́, at least wọ́n á fún mi bí like £50,000.
Because o lè ra lé kó má ṣe rí. So wọn lè máa sọ pé landlady ilé yẹn nìyẹn kó má ṣe rí, kò gbọ́dọ̀ ṣe rí. Èmi ò tiẹ̀ fẹ́ púpọ̀. Tummy tuck àti BBL nìkan ni kíkọ máa yí kiri ṣá. Màá rí ọkọ̀, màá rí boyfriend olówó tó máa ra lé fún mi, ìyẹn ti ṣọ́ọ̀jù.
Correct.
So lórí òkú Mohbad náà láti máa rí ẹ ṣáà jẹ́ ká ṣe GoFundMe. So Mr. Q, Mr.
Ó yá, ó yá, ó yá.
Q lóun fẹ́
Ẹjọ́ account ta ló fẹ́ máa dáwọ́ yẹn sí?
Lórí GoFundMe ni kò à ní account.
Ẹ máa fa account sí.
Kí lẹ fẹ́ pè mí?
Ok, àwọn aṣẹ́ account ṣé pé mi á jẹ́ èmi, ìwọ àti Mr. Q, mi mọ̀ bí aṣẹ́ tó ìfẹ́ ṣe kankan tá a máa jẹ́ signatory sí account yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní sóyún kankan ò lè lọ gbowó lẹ́yìn.
Ẹ tí ṣe fẹ́ torí kò ṣe pé a máa bẹ̀rẹ̀ nísìnyí máa sọ pé fẹ́ o.
Ǹṣẹ́ tí kò láì kò lè kò fẹ́ kò láì nǹkan kò lè lè.
Àwọn mẹ́ta ti tó àjálè ọ́.
Mi ì máa sí lẹ́gbẹ̀ẹ́ fóònù ni mò ń sábọ̀ ni nígbà tí mo gbọ́ pé ṣẹ́fítì ṣẹ̀fẹ́ mi ṣe nífẹ̀ẹ́.
MFM ti dákẹ́, MFM rẹ̀ olówó lẹ́mẹ̀fẹ̀m.
Ṣé tí kílẹ̀ yìí fẹ́ ṣe o?
Ọ̀tá máa fi gbowó yẹn.
Ẹ kílẹ̀ yìí ṣe bí ti sọ tèmi, èmi fẹ́ ṣe BBL àti tummy tuck. Anita fẹ́ ṣe BBL, ó dẹ̀ fẹ́ mortgage ilé. Mr. Q fẹ́ ṣe BBL àti tummy tuck. So wetin you want?
Èmi fẹ́ go on holiday.
No, Tummy tuck nìkan mo fẹ́, mo ti ṣe BBL tẹ́lẹ̀, so tummy tuck nìkan
Okay, tummy tuck. Okay.
Mo ti ṣe BBL tẹ́lẹ̀, why you dey lie?
Chef T now, wetin you want now?
Ṣé èmi mo fẹ́ ṣí restaurant ni?
Ah, ó fẹ́ máa dín àkàrà.
Kò ṣe alákàrà joint.
Ẹ ok, lórí okùn Mohbad náà láti máa ṣe gbogbo ẹ̀. Ó yá,
Ẹ jẹ́ ká ṣí GoFundMe, ká gbé 200.
Trump Tower fẹ́ ra Benz.
£200, I mean £200,000 la máa gbé.
Correct.
Bóyá. Ah, Bíọ́lá fẹ́ ra lé sí Lẹ́kì. Ah, Bíọ́lá, lé tẹ fẹ́ rà sí Lẹ́kì yẹn bí one point bí 200 million àbí kinní kan ní Lẹ́kì yẹn. Ah, ó dà pé Bíọ́lá máa lọ sí, wọ́n máa lọ sí títí wọn lọ́tọ̀ ni, wọn ò lè bá wa sí
Àwọn àti Strong Tower kan jọ lọ sí account.
Ẹ̀yin máa ṣí ti yín lọ́tọ̀ ni, ẹ jọ̀ọ́.
Àwọn ti
Bísí Media ní 20K for jacuzzi.
Jacuzzi irọ́ wo ló rà? £20K àbí dollars? Which ones?
Lọ gba jacuzzi lórí insurance, lórí kí lorúkọ ẹ̀ náà, Sunday ẹ̀díẹ̀.
Bísí Media oníkílẹ̀ tí tèmi ṣe pọ̀ ju jòsí lọ because mo lọ́pọlọ ju jòsí ni.
Ó ga ọ.
Tí wà urgent, kò ní kí we use account yẹn ṣí ẹ kò ṣí GoFundMe lẹ́ni ní kẹfì Strong Tower sí. At least títí next week ó yẹ kó wọ́n yín ti pé. Ìyá ẹ díọ̀dá ju èló ló wá ní balance ilé yín ẹ̀ báyìí ní sí ká mọ̀ bóyá a lè san fún yín so that ẹni disturb Ọlọ́run kó tó pèsè tiwa fún wa. Okay, Pube, is it American dollars or Canadian dollars or Australian dollars? Which one of them there? You want to be big church, Kwangodu, Lọ́ba Josi,
Or Zimbabwean dollar.
Lọ́ba Josi, Queen Gold, Lọ́ba Josi, ẹjọ́ fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì ni. Iyẹ̀pẹ̀ àti sìmẹ́ǹtì tó bá lókù ní kó bu díẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Ìdí ọlájú mi màá, ẹ sọ pé èló ni ẹ ló kù fún ilé yẹn. Ẹ sọ pé okay, God bless America, poor bear. God bless every nation of the world. $60,000. Oh, owó tí yóò pọ̀, that's £30,000. Ẹ máa rí ẹrí mi ní 3 years time. Màá fún yín ẹ tó wá. Kò sí ẹ létò yẹn gan sẹ̀ mú kàn ní kí n tiẹ̀ fi mọ̀. Just in case. Yeah. Àwọn burúkú kan kùn mí wọ́n lọ sùn. Kí ọlájú mi kí mo tún ṣe. Ókè, ẹ sọ pé owó yín urgent, kẹfẹ́ sanwó, ẹ fẹ́ sanwó tán. Ẹ kó wọnú ilé náà, tó bá ti san deposit, you can pack in. Ẹ̀mọ́ ẹ sẹ́rìbìsì kan tó ti gba léǹdì wọn. Àǹtí Kẹ́mi Ajímọ̀ talk say Iyabo has been arrested. It's the obsession for me, sha. That's what she wishes for. Ṣé Kẹ́mi Olóyè fẹ́ arrest Ìyábọ̀ Òjó? Ẹgbọ́n ṣọ́ ti arrest Ìyábọ̀ ni. Arrest kọ́, arrested ni. Ṣé Mohbad wá síbí ni àbí wàlẹ̀ á dákẹ́ sí ẹ? Ọlájùmọ̀kẹ́. Ọlájùmọ̀kẹ́, chef of the Most High, Grandma.
Tí wọn bá ti gbé Kẹ́mi, tí wọn bá ti gbé Kẹ́mi, tí wọn bá ti gbé kọ́ kọ́kọ́ nà án, tí wọn bá wà nà án tán, kọ́ máa fi ọ̀bẹ àti àdá kọ́ máa fi kọ́ máa fi ṣe incision sí ní ara.
MFM.
Kẹ́mi ò ní rest. Kẹ́mi ò ní rest.
Àbí Kẹ́mi ti rest ni? Everyday ló ń close the account, ló ń open ẹ̀, idiot.
Wọ́n ti gbé Ìyábọ̀. Hey. Ìyábọ̀ máa tó jáde fún un. Ó yẹ kán wá lọ síbi tó bá wọ́n ní kò kúrò Nàìjíríà, kò ń parọ́ pò ń wà ní Ghana. Ó yẹ kán wá lọ, kán gbé, ó yẹ kán gbé ìyá yẹn, kán gbé live and direct.
Ó fẹ́ kí Ìyábọ̀ kàn fóun ni. She thrives on things that make her chase tó máa, as in, tó máa ń fún ní 5 seconds publicity.
Kí lorúkọ bọ̀bọ̀ tí kí lorúkọ ẹ̀ ń fẹ́? Ọmọ Ìyábọ̀ yìí ń fẹ́.
Ṣẹ́yìn mọ orúkọ boyfriend ẹ̀ ni?
Kí lorúkọ ẹ̀? Mo fẹ́ mọ orúkọ ẹ̀.
Alẹ́ ní tẹ̀sán ẹ ṣé ẹni olúwa lẹ fẹ́ máa describe?
No. Torí màdà pé Priscilla ti fẹ́ ṣe wedding o.
Mo lẹ ti rí yẹn.
Ẹ lọ wo kó jẹ̀ ní àìsàn. Ó fi mine sí, wá fi love sí. Ó wá gbé fọ́tò wọn jáde. Ìyá ẹ̀ wá kọ́ síbẹ̀, ìyá ìyàwó lòdì. It's from Tanzania. It's possible, Gloria. It's possible. Anything is possible on this social media. Anything is possible. Eh, it's true. Omoti and Shabu. It's true. I believe it. Yes, Omoti, it's true.
Guy is promoting his music now.
Or apart from promoting his music, it can even be like maybe movie kan ló jẹ́ bóyá òun ni boyfriend ẹ̀ nínú movie yẹn or something.
No, but this one, this particular one, I just got info that the guy is set to release a particular thing, and she was in the music video.
Okay. Oríṣiríṣi.
Ẹ̀yẹ́ ṣe tí àwọn question tẹ̀sí máa ń béèrè ńgbà yẹn, àti àwọn question tó máa ń jẹ́ kí borí gba tayàn bíi tẹ béèrè lánàá, ẹ̀ ní mi lè nì.
Àmọ́ ní afẹ́ ẹgbà tá a ti rí Pinky mú mọ́lẹ̀ báyìí. Ó yẹ ká ṣe game tá a ṣe lálẹ́ ẹjọ́ yẹn.
Tó bá ti.
Mo máa sá lọ. Ẹ ṣe.
Kí ló dé? Kí kì í ṣe bí yóò bá lásán ni.
Ẹ nígbà tí ṣe nìkan mú mi mọ́lẹ̀, ẹ jọ bíi ti báwo kọ́ mú mi mọ́lẹ̀. Ó dàárọ̀, àríra lọ́la.
Kì í ṣe bí irú ti yẹn. It's not your first time. It's not painful. Ah. Is it your first time? It's not painful now. Don't worry, we'll be gentle. Yeah. It's not painful. It's not painful.
Anita Bella, anything tó bá ti kọjá owó, ẹ má bá mi discuss ẹ. Tó bá ti kọjá owó, lẹ́yìn owó owó, lẹ́yìn owó owó, ẹ fi mí lẹ̀, ẹ má bá mi discuss ẹ. Ẹ Ah, owó àkọ́kọ́ wọlé kókó tó wọlé o.
Okóńkó. Torí bákan náà lọ sí.
Ṣètì inú tó bá dùn, òun ni clitoris máa gbérí, ló máa ṣe pàpàpàpàpàpà. Tó o bá lówó lọ́wọ́, òbò ẹ máa dry ni, ó máa dry ni. But tówó bá ti involve, òun sì gàrí nù òun pẹ̀lú ọjọ́jọ́ ṣoṣo. So ó yẹ kán gbé mi lọ sí Bahamas.
Tó bá ti wà máa ṣe wà máa.
Ó máa ṣomi ṣòro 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 ṣòro.
Pinky tó ń jọjọjọ ní Canada. Ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo Ìjẹ̀bú nìyẹn.
Ló ń jẹ́ dọ̀dọ̀.
Àṣẹ tí alákàrà.
Tẹ́tí alákàrà, why you disgracing us?
Shit, that's a disgrace.
Mo ti gbọ́ ọ̀jọ̀jọ̀ rí bọ̀rí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Báwo lọ ṣe ń ṣe?
It's like akara, but you fry this one with water yam. You make use of water yam.
Ó máa ń flat báyìí. Tẹ bá di.
Ah,
Àbí?
No, ó flat o.
Ah.
Like akara, like akara.
Ó flat náà, bó ṣe máa Bó ṣe ń dín àkàrà náà, bó ṣe máa da sórí iná, bó ṣe ń dín àkàrà. You can make it round, you can make it any shape that you want. But you are going to be using water yam. Water yam, yeah, you grate it. You grate it. So after grating, then you grate rodo with onions. You sprinkle it in it. Then you put salt or Maggi according to your taste. Then you mix everything together. Meanwhile, your òróró is already on the fire. Tó bá ti gbóná dáadáa, you now be, you portion it inside the òróró. Add them and fry. Tó bá dẹ̀ ti fry, it's done. You can eat it like that. You can eat it with your gari. You can do steak meat beside and put it. Eat it with anything you want. Me, but gari, sha, according to Ijebu, we take it with gari Ijebu.
Kájà sọ pé bóyá bí yam balls.
Be yam balls, yeah, yam balls, exactly.
Ó make
Gàrí Ìjẹ̀bú tó pẹ̀lú ice water tí ò sí ṣúgà, tí ò sí nǹkan kan nù ẹ̀. Mo ṣe máa gbádùn ẹ̀ nìyẹn.
Okay. Ṣe ó yẹ kí ẹ máa kọ́ wọn láwọn oúnjẹ yẹn ní bíbí.
Kò difficult. Kò difficult. Òun ló ó easy gan, òun àti kọ́kọ́rẹ́. But you know ìkọ́kọ́rẹ́ now.
I know Kokore. My mom is Ijebu.
So you don't know Ojojo.
I don't know Jojo.
Ó yẹ kí mummy inú ẹ̀ ni.
My mom got can count when she went to the number of times that she went to Ijebu. She was not born in Ijebu. My mom does not even Ikokore in the house. I ate Ikokore at my grandmother's house. My grandmother God does not live in the house, as in does not stay near and my grandparents. My two grandparents do not stay in their village. Do you understand? They don't stay where they came from. They all stay in town. So even my both parents were not raised up like I get. So I think that one is part of what affected.
Even if you are not, if you don't stay back home, whatever, Ijebu will always be Ijebu. Ijebu will always be Ijebu. Yes, because that is our, it's just like oúnjẹ, our traditional food. You understand? With Ebiripo. Ebiripo is our food too.
Ebiripo, ìgbà tí mo máa rí ebiripo rí, mi rò pé mo rí gan. I ṣáà knew that because I had an event tí mo cater fún. The woman now said àwọn èèyàn wọn máa gbé ebiripo wá pé ọkàn ní data sí or something. That's the only time tí mo ti gbọ́ ebiripo. No, not my house. Even my grandparents, no. Even the ìkọ́kọrẹ́ for my grandparents, I can remember maybe my grandmother, bí mo ti rí twice or three times. Do you get that time? Even though we're always with them. They are not the
Ebiripo is a Ijebu food with the kokore. I made the kokore yesterday, and I'm eating ojojo now. I'm just sometimes you just crave for all this home food. Tí má ti jẹ́ bẹ́ẹ̀, mo lè má jẹ for the next one year.
Oh. My mom doesn't.
Má jẹ.
My mom doesn't.
Ó lè di lọ́la kó jẹ́ ebiripo yẹn ló wù mí jẹ. I'll just get cocoyam. Ebiripo is made from cocoyam.
Oh, okay.
Yeah, that cocoyam, you grate it too. You grate it. Wàá wá ṣe bí mọ́ínmọ́ín, wàá mix nǹkan tó bá fẹ́ fi sínú ẹ̀. Ingredient tó bá fẹ́ fi sínú ẹ̀, wàá wá fi sínú ewé mọ́ínmọ́ín. Then you now boil it like you are doing mọ́ínmọ́ín. But meanwhile, you have to eat it. You can eat it like that. You can eat it with ọbẹ̀ ẹ̀gúsí. You can eat it with ata díndín, whatever you want. Yeah.
Oh, God. It's good to explore food.
Like swallow.
See the cuisines in this world, there are so many. Like,
There are too many. Too many.
It is well. Oh my God.
Too many. And all these food are not, they are not fat building food o. Oúnjẹ tó máa jẹ tó yẹ pé ó máa tètè digest. In fact, it even make you go to the
And like what you said, ẹ ti break it down already now.
bathroom.
Oh, iṣu tí yẹn ti grate already.
Yeah, because it's very Yeah, it's very light. So light gone, very light. Ìkọ́kọrẹ́, yeah. Tó bá fi ṣáwá, tẹ fi pọ̀nmọ́, tẹ fi edé pupa sínú ẹ̀, ọmọ. Kẹ wá rẹ́bà tútù, kẹ wá fi jẹ. Yours faithfully ni. Mr. Q, what are we playing?
Lọ́rọ̀ kan báyìí, mo ti miss contribution Aristocrat báyìí. Make una go sit down and bọ̀. Submission Aristocrat, I mean to say. I think it's not submission. Mo ti miss ẹ̀. Kárí ẹ̀mí ìta rẹ̀. Somebody should meet themselves, please. À ń gbóhùn àwọn ọmọdé. Ah, Anita Bella, you be teacher? Jẹ́ kí n meet Anita Bella, mi mọ ibi tí Anita Bella wà o. Ẹ jẹ́ kí n miss kíní Aristocrat. Ah, wọ́n dẹ̀ ti máa gbọ́ fún ara mi underneath gan. Olùsìgọ́ ni mí sẹ́ peace crown yìí àtúndì mọ́ online. Abẹ́ẹ̀kọ́ mọ́ jàre, máa go find better thing do. Good afternoon, everybody. Good afternoon, everybody. Mi ò mọ ibi tí kan ti ń ṣẹlẹ̀ níbi tí àwọn èèyàn wà níbẹ̀. I just needed some time for myself and do. Ṣé kò ní pé Bukky Jesse tuntun jáde?
I need a razor, Michelle.
Give him that, give it to him. Give it to him, let him use it. Okay, attention, attention up, please. Àfi kó máa fi cap kọ lẹ́tà mi tiẹ̀ mọ́, a kò fi ọdẹ lélẹ́yìí ni a kò fi cap fi kọ gbogbo ẹ̀ tán. Attention up, please. Á dẹ̀ kọ́ lọ, kò sí kan má kò sí kankan. Ah, má dẹ̀ ga báyìí o, mi mọ irú ibi tẹ́yìn wà o. Please kindly disregard the rumor that Ashana want to do her own autopsy. On what basis? After telling the world she knows what pine. Tó bá fẹ́ ṣe, ó lè decide láti ṣe kó gbẹnu sàn. You understand? Tó bá pa fẹ́ ṣe gan ni gan pàápàá. Ó yẹ kí Wùnmí gba títí ẹ̀ kó lọ ṣe ni. Kó wá pé mẹ́rin kó pé gbogbo ẹ̀. MFM, oh, I greet you, jàre, I greet you. I'm just looking at it now. I'm sorry. Bestie. Only on what basis? After telling, ṣe rí pé kò, they did not even wish for her to do it. I sent invite to somebody. Ẹni tí bá send invite sí yẹn kó jọ kó má bínú o. O mistake ni ìmọ̀ọ́mọ̀ send ẹ̀. Mo fẹ́ stroke kí n wò kankan ni. Now, if Wunmi wanted to do autopsy, ṣó yẹ kí ó jẹ́ headache ọmọ òṣì yìí? Mo ń sọ fún yín, mo try láti gbé yín lọ bọ̀, mo lè ṣe ẹyin ojú àwọn àjẹ́, ẹyin ojú wèrè, ẹyin ojú àwọn wèrè. Ó ń padà wá, ó tún padà wá, wèrè bíbá ẹ ló ń gbé. Mo máa ń rí every time o. Wọ́n mọ̀ pé mo máa ń rí ẹni yìí ń bò mí, mo máa ń rí ẹni yìí bíbá ẹ. Ibo ló belong sí? Mi ì tí ì mọ ibi tó belong sí. Because I easily don't move around like that. Tí bá move around gan, mo kì í tètè bọ́lẹ̀. Right? For God so good today, mo bọ́lẹ̀, mo wá rí ẹbí tó belong sí. Ẹ̀yin ijó àwọn wèrè, kí ló dé tó ṣe dúró síbi tó belong sí? Wèrè oní diabetes, aláìsàn, ọjọ́ ẹ ó rí yàtọ̀ sí ọ̀tọ̀ ní kíyàn sọ̀rọ̀, ọ̀tọ̀ ní kíyàn wú wúwú nìwọ̀ wú. Ẹ̀jẹ̀ ara ẹ ti domi, ṣẹ̀jẹ̀ domi, wèrè. Kó sì dànù jàre. So kí ni mò ń sọ lọ? Kí lè tó mo tún rí ẹ tó tún yọjú, mo mute, ṣé mi mo mute? Okay, wọ́n bá mi mute ẹ. Mo rí ẹ tó tún padà wá, ẹ̀mẹ́wàá ló ń yọjú, ló ń yọjú, ibi báyìí ló ń gbé. Máa ń rí every time, mi ìmọ̀ pé ní mi wà ló jẹ́ olòṣì aláyé bàjẹ́.
Ah, mi mọ̀ pé enemy wa, mo máa ń rí every time. Every time mo máa ń rí, mi mọ̀ pé enemy wa ló jẹ́. Wèrè olórí burúkú. Ó dà pé òun ló gbé comment òṣì kan wálẹ̀ kan yìí, mi tiẹ̀ mọ̀yàn mi. Bí wọ́n bá mi mute ẹ̀ nínú mi, mo wá ìtàn fi mute ẹ̀. Tẹ́ni MFM ṣó yẹ kí èèyàn máa búyàn olórí burúkú? Kò yẹ kí èèyàn máa búyàn. Ó ò rí mi ni, ó ò rí mi kó tún mi wọ olórí burúkú, ẹ̀yin olùṣí. Ẹ̀yin ojú àwọn olórí burúkú. Ẹ̀yin ojú Olódùmarè. Bọ́ọ̀lù wọn ṣe jẹ́ ẹ̀yin ojú Olódùmarè? Tó bá jẹ́ pọ̀ lẹ́yìn ojú Olódùmarè, báwo làwọn yòókù ṣe fẹ́ dà? Ọlọ́run ní òun dá wa láwòrán rẹ̀. Ẹ̀yin yòókù yìí, àwòrán ajá, àwòrán èṣù ló fi dá yín. Gbogbo ẹ̀yin tẹ́ rí rádaràda ẹ̀ kó ṣàwòrán ara Ọlọ́run ló fi dá yín. Ẹ̀yin ojú Olódùmarè tó bẹ́ẹ̀, ẹ̀yin ojú Olódùmarè ṣe rí nìyẹn. Bíi á kú. Kí n tó padà síbi tí mò ń lọ, àná ọmọ ológo tù, èmi ò tiẹ̀ mọ̀, mo ṣáà máa ń rí ìyẹn ní bíbà every time. Dá iye ojú yẹn, mo máa ń rí bíbà every time, but something keeps telling me something about him and I don't know. Like, ó sì wà bíbà olùsí, mo dẹ̀ máa ṣe kinní yẹn fún ẹ. O ò ní rí bíbà ẹ wá mọ́, lọ gbé fake profile wá. O mo block ẹ nìyẹn láyé àtọ̀run. O ò ní rí bíbà ẹ wá mi ìdẹ̀ yẹn block ẹ, mi ò ráyè. Tí ìbá tí block ẹ, mo ṣe rí tiẹ̀ rò ní má ti block ẹ, ó dàbọ̀ ni, ó dàbọ̀, mi rí tiẹ̀ rò. Mo ti block wèrè, aṣọ sì wà bẹ́ẹ̀. O ò ní irin orí burúkú tó máa ń rìn kiri, ò ní rìnrìn mọ́ àfi tó bá lọ gbé fake profile wá. So what was I saying? I said something that day. So many people kept quiet. Like, you guys kept quiet. Ibo lẹ́mẹ̀fẹ̀ tó ń gbé wa lọ yìí o. Ibo lẹ́mẹ̀fẹ̀ tó ń gbé. It will only take people that think critically, the people that think beyond the box to máa get ibi tí mò ń gbé yín lọ. Ọlọ́run. But mi fẹ́ expatiate lórí yẹn because ẹni tí ò bá ní larger brain for thinking, ó máa fẹ́ wà convince. Ó dàbí pé kéèyàn máa ro bí ayé Ọlọ́run ṣe dá ayé àtọ̀run kinní kan ṣẹ́ mọ̀. Mo máa ń lè sọ pé kinní yẹn máa fẹ́ confuse. Mo ti block wèrè. Bí màmá don block am, kò lè rí mi mọ́ láyé. Àti tó bá lọ gbé platform, ó máa lọ gbé kàn mí wá ní. Ẹ máa wò dáadáa, ó máa bú mi kiri ní bẹ́ẹ̀ yẹn. Mo ti block ẹ̀, èmi ò dẹ̀ hàn block yẹn tó dẹ̀ ti pọ̀ jù. Láì sì máa sùn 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 máa wá orúkọ ẹ̀. Ìráyè òṣì. So mo sọ̀rọ̀ yẹn jẹ́ àwọn èèyàn dákẹ́ wọn pé ẹ̀gbọ́n MFM tún lọ ẹ̀. Mo sọ fún yín pé these people shouting that they did not like the autopsy, that the government is being biased. It's a game o. It is a game o. But ẹni tó bá máa yé ló máa yé. Mi ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀. It is also a game. Because come to think of it, that this thing do not nail them, neither does it nail Wunmi. The autopsy result and toxicology result do not nail anybody. And they within themselves, they know very well, they knew vividly that shut up and do what you are doing. They knew that Wunmi did not have hand in whatever they are saying. So they know pé àwọn fabricated, they fabricated everything. So if they are asking for another one, wọ́n mọ̀ pé àwọn ò lè rí kan táwọn ń wá ń bẹ̀. You understand? But this is just to make Wunmi not to come first or become further to say, "Ah, I want to do it. I do not believe in this." That is why you see them doing all these things. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, ẹni tó bá lè yé ló máa yé. Now, this is going to back what I said last time up. Now, I just like people that can think beyond the box. Like people that can not only believe, oh, 5 plus 4. 5 plus 4 is 9. I want somebody that can also think that 9 plus 0 can be 9, 1 plus 8 can be 9, 2 plus 7 can be 9. You would think beyond. I want people that can think beyond ordinarily. Sachet in a holiday. Or sachet, 1 minute. I want somebody that can think beyond. I don't just want ṣé mo that is why ìgbà mi máa kàn go mute wọ́n ní ṣé mi fẹ́ mú ẹ̀ bẹ́yìn. I don't just want to talk for talking sake or just rant for ranting sake. Strategy all for payout. Not only payout. Ẹ wo, Payout is included o. Wàláì, that is number one kíní fún wọn pé kán fi rówó gbà o, as in an avenue for them to get donation. But think beyond. Ah, mi ì fẹ́ sọ̀rọ̀ yìí, mi ì fẹ́ sọ ibi tí mo dẹ̀ máa sọ dé nìyẹn, mi ì dẹ̀ ní sọ jù bẹ́ẹ̀ lọ, and I'm not even ready to say it beyond this. Ibi tí mo máa sọ dé nìyẹn. Another avenue to get money and all these things they are doing. Okay, imagine now, you understand what I'm saying now. Olórí burúkú yín Jesse said, on what basis? Ó ní disregard the rumour that Shana want to do her own autopsy. Ó ní on what basis? Should that be your headache? Should you worry about that? Did she not have right to do the autopsy of her husband? Pé okay, I want to do it too. Èèlò ni wọ́n pè? Wọ́n ní 200, wọ́n ní 150, wọ́n ní bó tiẹ̀ wá jẹ́ 500, bó tiẹ̀ wá jẹ́ 1 million. Ṣé gbogbo wa ò lè sọ pé ó yá Wùmí, ó yá lọ ṣe afẹ́sanwó sí ni? Tó bá tiẹ̀ wò ká sọ pé kò tiẹ̀ wá lówó dípò pé ó máa lówó títí ẹ̀. Ká wá gbà pé kò lówó, let's assume she does not have that money. Gbogbo wa lè sọ pé ó yá lọ ṣe, ó yá, everybody 10 10,000. Ó yá, everybody 50 50,000, everybody 20 20,000. And as a matter of fact, I can mo sì lè sọ pé a sì máa rẹ́ni tó máa sọ pé mo fẹ́ fi 500 lẹ̀, mo fẹ́ fi 500 lẹ̀, tówó yẹn máa pé. Why should that be Bukky Jesse headache? Why should it be Bukky Jesse headache? Connect the dot o. I will not be saying everything. As Anita Bella will say the other time, Anita Bella ní ṣé MFM kì í ṣèyàn. She has my back, like, why do you want MFM to come out? Pé ṣé MFM ò kì í ṣèyàn ni, you understand? Now, I will not be saying it more than this. You guys just need to connect the dot. Why should that be our own problem? Why should that be our own headache? Only on what basis? After telling the world she know what kpai Mo, but she won't talk. Didn't Baba say the same thing? Ṣé Bàbá ò sọ pé òun mọ̀ kan tó pa á ni? Hmm? Didn't Baba say that? Excuse me. Sorry guys, mo sáré attend sí delivery mi. So, oh, why should that be Bukky Jesse headache if there is nothing they are hiding generally? Ṣé ti rí ẹ̀yin people yìí ẹ́? Tá a bá tiẹ̀ padà rí justice ẹ̀, mo fẹ́ ká padà ní take home ọpọlọ, ká padà ní take home something. This thing, ọwọ́ tó bò mọ́lẹ̀ ti pọ̀ jù. Gbogbo àwọn nǹkan míì tẹ́ bá rí pé àwọn people yìí ń ṣe, they are just trying to play on our intelligence. And at the corner of their house, they will just be laughing like, tell me to go and do DNA. Tell me to go and do DNA. Get out, ọ̀dẹ̀ ni ẹ́, o ò lè rí ìkẹ́ láyé, ọ̀dẹ̀ ni ẹ́. Baba is not signing and you are saying tell me to go and do DNA. Ọ̀dẹ̀ ni ẹ́, go get a fuck out of here. I just meet you. I don't want anybody that will disturb me. Hmm? Okay, let me just mute you. Let me mute you so you go to hell. You understand?
Mommy.
Yes, my love.
I done my numbers.
I meet you for the entire life. Ó dijọ́ tí má tó parí ẹ̀ pátá. I didn't ask you to finish this. Anyway, do this. Ọjọ́ tí má tó parí, tí má tó cut show kó tó padà wá. Kó get a fuck out. If you are not daft, tell Baba to sign, to put his signature outside there. Tell him to sign. Wunmi have signed. Ó kù bàbá láti sign. Ṣé tí yín di ni? Why is Baba running from that question? Why is Baba not talking about it? Ọ̀dẹ̀ ni yín ni. Eh? Ọ̀dẹ̀ ni yín ni. Bàbá yẹn ń tàn yín, ó ń gbé yín mọ́ra ẹ̀ nílàákàyè. Kí ló dé tí bàbá ò ṣe sign nǹkan tó ní kó? Mo mute ẹ̀ entire ni o. Ẹni tí ò lè rí, mo mute ẹ̀ ní títí títí. Tó bá jẹ́ 5 days mo tó stop kìíní, 5 days náà ni. Tó máa tó lè ever comment ibi tó máa jẹrà sí nìyẹn. Ẹ̀yin arìndìn òpònú. Tell me to go and do DNA. How does that help? Hmm? Báwo nìyẹn ṣe máa sọ fún wa ikú tó pa Mohbad? Ẹ̀yin òpònú.
Okay, fine, Wunmi ti agree. Kí ló stop bàbá yín láti máa sign? Put that down. Kí ló stop bàbá yín tí ò put signature lẹ̀? Ẹ̀yin mumu. So what was I saying? Let me go back to what I was saying. I have muted that one and mo ti note orúkọ ẹ̀. Tó bá tún ṣòṣì, mo máa block ẹ̀. Èmi ò fẹ́ èrò wèrè rádaràda. Mm-mm. Àwọn èèyàn ni mo fẹ́ tán lọ́pọlọ. Àwọn tó yẹ pé kí n tó parí ọ̀rọ̀ wọn máa balance ẹ̀. Kò ṣàwọn tí máa gbé kalẹ̀ tí máa máa sọ̀rọ̀ fún bí kindergarten kan tó gbọ́rọ̀. Mi ìráyè òṣì táwọn ìyá yóò bá kọ́ yín lé kọ́ lọ kọ́ yín. Èmi kọ́ mo bá ti yín jẹ́ wọn ọ̀dẹ̀ sanwó nání fún mi. Ẹ kó ṣì àtìránù sàn. Nínú àwọn ọmọ tèmi mi tí tọ̀ wọ́n tẹ̀yìn máa kọ́ pọlọ yín tí máa la pọlọ sí. Ẹgọ ẹsùn síbì kan náà, ẹ kọrí ẹgọ ẹsùn ẹ kọrí síbì kan náà, ẹ lọ́pọlọ. Tá a bá máa sọ fún yín pé ABC, a máa kà fún yín dé Z. Làwọn ọmọ kéékèèké gan tí bá ti bẹ̀rẹ̀ ABC gan, wọ́n máa finish ẹ̀ fún yín. Ẹ ti yàwé nígbà tẹ́ ẹ dúró gbẹ̀kọ́ àbáwọn ìyá yín sán lè lọ tẹ́ tí wọn ò ráyè kan yín rádaràda tó ń bá kiri náà lẹ́yìn náà bẹ̀rẹ̀ lórí ọmọ yín rádaràda òṣìlẹ̀ ń bá kiri tẹ́ẹ̀ní ráyè tọ́jú àwọn ọmọ yín kẹ́ fún wọn lọ́pọlọ. Ẹ wà outside wọn náà mọ́ gọ̀ wọ́n ní wọn mọ kó tó máa pa ẹ ti mọ̀ pé kó tó máa pa ẹ ti wà lẹ́yìn ẹsẹ̀. Ẹ̀yin òpònú mọ́ra fọ́ká kó sì lọ jàre. As I was saying, like, what on earth, why should Bukky Jesse and his cohort be angry or be scared of Wunmi having his own autopsy over her, having her own autopsy over her husband's? Hmm? Why? Why did you think they should be like, see, only on what basis? Secondly, it is only Mohbad dad that has access to Mohbad's remain and no other member of the family. Imagine. Oh no, this lady, oh burst bubble wa. This lady is saying a lot of things. Hmm? Tá bá wá fẹ́ bá wọn fà á ní ìsìn, I think I'm going to be involved in this. I think I'm going to make some call for this update that this lady put outside here. Hmm? No, she's not doing too much. No, let's not say she's not doing too much. This is not too much. At this point, Ọlọ́run tí ń lò kó máa leak secret of those people. Àfi tẹ́ bá ń bá wa ká lọ nìkan. Ṣé ti rí, èmi máa ń bínú, mo máa ń bínú, mo nínú funfun. But tó bá débi tí n bá ti yẹ kí n lu ọpọlọ mi kì í bínú. Nítorí kí n ti lu ọpọlọ, ẹ máa rò bí ọ̀dẹ̀ ni mí. I don't always apply ìbínú agídí, no. Ẹ kàn máa rò pé is MFM not there? Why is MFM not talking? No. At that moment, kò ń ṣe ìbínú ló need. Ṣé ti rí update Bukky Jesse yìí? Kò ń ṣe ìbínú ló need. Tẹ́ bá ń bá mi ká lọ o. This is not about ìbínú o. I said it the last time that they were complaining about government autopsy or whatever. And Mobalenu Kekan said they said they're going to call a cross examiner to examine the result and everything. But kí wọ́n tó ṣe tán, they never did anything. Wọ́n kàn tún postpone ẹ̀ sí July 7. And I said it last time because mi fẹ́ da orí àwọn èèyàn rú. Mo ní reservation mi nípa. I have my reservation. Do your own and leave your brother own. You don't have business with that. I always warn you. Do your own and leave his own. Did you hear me? Go ahead and do yours. Now, mi ì fẹ́ da ọpọlọ ẹlòmíì rú torí kò ní yé ẹlòmíì. Èmi ò dẹ̀ fẹ́ máa sọ gbogbo ọ̀rọ̀ ń bíbà. Torí believe me you, kò ń ṣe ti ẹnu Ọlọ́run mọ̀ pé they are making use of what we are saying on this platform. They are making use of it and using that to correct some things and using that to caution some things. That is why I don't have to be saying everything here. But tí má ti rí orí ọ̀rọ̀ mo expect kékeré. I said something that day. I said, why pé if you see these people talking about the government are this Babajade, only government are doing their job. They said, oh, the autopsy, why is it inconclusive? Why is it the ní down nínú wọn? Ẹ ok, ẹ kí n tún put it sí ibà ní ìsàlẹ̀ inú àwọn tó wà behind this job, that result dùn mọ́ wọn. Take it or leave it. I am not going to be saying more than this. Ibi tó lùwà ràn mí lọ́wọ́ délé lé. Ṣe ti rí result tó jáde yẹn, inconclusive whatever yẹn, we ṣe ní inú wọn, ní ìsàlẹ̀ inú wọn, ní ìsàlẹ̀ inú wọn, they are happy about that result.
You see some of them throwing tantrums, though there are gullible ones that do not understand the game that are throwing tantrums. They are using them to throw tantrums. But the main people are angry, are happy about this result because the result does not nail anybody. I will not say it more than this. Ẹ lọ máa solve puzzle yẹn fún ara yín. So if they are coming outside now to be telling you people, we must do our autopsy, bẹ́lẹ́kẹ́tẹ́ kíní kan kíní kan kíní kan, eh eh, they play, they play. Now, why should Bukky Jesse have problem with Wunmi doing her own autopsy? Why should Bukky Jesse have problem with that? It is not by coming outside and be making noise, ẹ̀yin tèmi. It is not by coming outside and be blah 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 fighting. No. It is by coming here, we join hand to think critically. Bukky Jesse and her cohort, they are happy about that result. Forget all those things you see them doing. Ìyálàyà yín níbikíbi tẹ́ bá wà, ẹ mọ̀ pé mò ń nílẹ̀. You people, bí IFYB ni bí wọ́n máa gbé wá fún yín ni, bí ẹ̀ ń play nínú group ni, ẹ̀yin mọ̀ pé mò ń nílẹ̀. I am your headache. Ẹ mọ̀ pé mò ń nílẹ̀. Èmi ò ṣe tó máa bá yín sọ. I said, and again, I keep telling you people, this is not like self-appraise or whatever. Yeah? I don't just talk because I want to talk. I swear. I listen to my inner spirit that will speak to me. I listen. Tí màá tí gbọ́ mi ní sọ kankan. Tí màá tí gbọ́, mo máa máa wò ni. Mo lè dákẹ́ ọjọ́ mẹ́ta mẹ́ta, màá kàn máa wò. Màá máa rí tẹ máa máa push ẹ lọ. Màá kàn máa wò báyìí. Mi ní sọ anything. Àwọn sọ pé ṣé MFM ò sí bẹ́ẹ̀ ní MFM ò sọ kankan ni. Mo ò tí ì sọ pé kí n sọ ẹnu. Kí ni that this platform you keep mention? I don't understand. Please, I don't want you to measure that platform on my name platform again. Please, I don't understand what you're trying to say.
Mommy.
I don't know if I don't know about that. This is the second time you are putting that, and I cannot authenticate that. I did not even I did not go. I don't know what you're talking about. You can see another platform, please. I don't want that name to be mentioned on my platform. Hmm?
I want eraser. I don't have a I don't have it.
Give it to me.
This is my pencil.
Let me see your hand, please. That's the only way to explain Bukky lying. I don't know. Mi ò mọ̀ bí Bukky lying àbí kò lying. I don't know. If Wunmi actually did one or two things about that, there's nothing to be hidden about that. You should be putting outside there. Tí Wunmi bá ṣe títí ẹ̀, it should be putting outside there. It should be putting outside there for everybody to know. It's not something that we should be hiding. No, you did not upset me because I don't want one thing will lead to another. You do not understand me. I just want to blank. I just want to blank that place off. I don't one thing. I want people to see that I have avoided the place as much as I can, so that anytime anything bá ṣẹlẹ̀, I will be justified. You understand? I just want to blank the place off. Like so, anything. Kíní kan, kíní kan, I do not want to wahala because bàtà bá sọ sí nǹkan lè ní irọ́ ẹ kò tẹ́ mọ̀, one thing will lead to another. You know how things run here. So I don't want, mi ì fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́. I mean, at that platform, I don't even have it. I blocked the platform láti how many days, like weeks ago. I block it. I don't want to know anything going there. To avoid drama, God bless you. And to avoid that name being dragged or the name being called or the name being shade. So that is why, please, you understand. You can see on the other platform they donated money for me. It's very, very one. Ẹ kì í má lọ síbẹ̀ yẹn. So ẹ kì í kà kan tí mò ń kà fún. What Bukky said is not clear at all. What same thing is fish or something is fishing. Now, whether something is fishing or nothing is fishing, I don't know.
But because nǹkan tí màá ti lè authenticate, I don't want to talk about it. I don't know how true is that. If they actually donated money for Wunmi to do that, I don't know. If it was just donated and they later diverted the money, money might be donated and then later on say, "Okay, ẹ ká sì máa ṣe, ẹ jẹ́ ká wo ibi tó máa bá dé, bí a tó máa ti ṣe tiwọn tán, ká tó ṣe tiwa." It might be like that. I don't want to come out and defend what I am not sure of. And I have not called the person, like I have not spoken with the recently that we speak, we did not even talk about anything of such, you understand? So I don't want to put anything outside that I'm not sure. At the end of the day, tá bá retí result Yorùbá jáde, I don't want to look stupid. So let's move away from there. I hope you are not offended with what I said. That is the only way I can explain for it to you. I don't want you to be offended. I don't want any drama. Now, if Buki is having issue, if Buki is having headache because Wumi wanted her own, or people are saying Wumi want to, it was meant for the pathologist that went and it was impromptu. You see, did you see now? The pathologists that went, they need to pay that person, not to get the stuff done, right? Not to get the autopsy done. Is that what you mean? Ṣé ti rí báyìí? Ó lè pé kọ́tẹ́ni yìí mí nìyẹn. So, èmi ò, yes, exact. Ṣé ti rí báyìí? User, you see now. No, if I have now follow your own this thing, kí wá push here. Mo máa look stupid now. Kẹ́ni yẹn wá wá síta, kí wọ́n wá síta, kọ́ náà àwọn ò ṣe o, kíní kan kíní kan, ṣé do you know how we look? You understand? Ṣé mo bí mo ṣe máa look? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. I am not sure that she's doing her own. She's not. She's not doing her own for now. Tó bá tiẹ̀ wá fẹ́ ṣe ń sìn, ọ̀rọ̀ Bukky Jesse wá ó lẹ́sọ̀ wá pàpà kàn tiẹ̀, ó kàn tiẹ̀ wá ṣe. But the lady, I think the lady is just feeling like òun ò lè máa la ọkàn òun lọ, gbogbo wàhálà yìí ti sún òun, tí igi bá ṣubú lè jí bí that is what she felt. Kàn kókó máa wọ̀ wọ́n, because this thing put in here now, let me read it without interrupting it. Only attention all, please kindly regard the rumor that Ashana want to do her own autopsy. On what basis? After telling the world she knows, after telling the world she knows, after telling the world she knows what Paimo, but she won't talk. Secondly, it is only Mohbad's dad that has access to Mohbad's remains and no other member of the family. Ashana is not legally married to him. So, ẹ wo bí wèrè ṣe ń kọ̀ọ̀kan lórí burúkú leléyìí o. So Mohbad's remains legally belong to his father. Ashana try harder rèé lójọ́. Kẹ́ ẹ máa gbọ́, ṣé o ti rí remain Gbémi Lékè bó ṣe máa belong to ìwọ náà ni. Èmi àti yín lórúkọ Jésù, remains ò ní belong to us o. Wọ́n ọ̀rọ̀ òṣì wo lélẹ̀ lẹ́nu abiyamọ?
Ní o Jésù.
Hey! Wọ́n ọ̀rọ̀ òṣì wo lélẹ̀? Ṣé remains láti máa jà sí ọ̀yá? A fi fún yín lórúkọ Jésù, a fi fún yín. Bukky, a fi fún bàbá kó máa gbé remains lọ. Kíyàn máa jà sí pé remains only belong, the remains legally belong to his father. Ashana try harder. Remains àwọn ọmọ wo ò ní belong fún wa lórúkọ Jésù. Remains ọkọ wa gan sef, spouse wa kò ní belong lórúkọ. Ní kí ni gbogbo rádaràda yìí? Ẹni tó bá kúkú gidi, ṣé wọn máa sọ pé remains òkun or no remains? Àbírú oríṣiríṣi, these people can fight for everything. Imagine, remains only belong to the father. Bukky Jesse, remains náà máa, remains Gbémilékè náà máa belong to you. Tó bá jẹ́ pé nǹkan tó dáa ló belong to Josie yẹn, remains Gbémilékè á belong to you. Remains Israel á belong to ẹ̀yin náà. Ah, what is this nonsense? Hey, kí o máa ní remains belongs to èèyàn. Jálajàla tó kù after tí wọ́n ti là á, tí wọ́n ti só, tí wọ́n ti là á, tí wọ́n ti só, tí wọ́n ti là á, tí wọ́n ti só, the remains belong to the father. Ah, ní àárọ̀ èmi àti yóò ní lélẹ̀ yìí o. Remains ọmọ, remains ọmọ only belong to the father. Wèrè lè jọ try harder. So you think, ah, God of miracle.
This is so disheartening. Kán tún máa jà sí remains. Anyway, that is it by the way.
Mommy, I did it.
Tó bá jẹ́ pé, let me see.
Mommy.
Tó bá jẹ́ pé, oh, that's good.
Mommy, I actually
That's good. Tó bá jẹ́ pé bí remains ṣe jẹ́ kan gidi ni, á yọ̀ǹda fún ẹ o. That hate is scary. Á yọ̀ǹda fún ẹ o. Now, my point is, let mo kàn yàgbá síbẹ̀ yẹn ni torí mo ẹ̀ṣẹ̀ kàdé sàlẹ̀ ní mi mọ̀ pé Bukky Jesse tún jà sí remains. My point is, why would they not want Wunmi to do her own autopsy? Why do you think they are stopping Wunmi from doing her own autopsy? If truly they are fighting for the right cause. Baba also said that if Wunmi did DNA, that he knows the cause of the death of his own son. So why are they stopping? Why are they after it? Èmi ò tiẹ̀ jà sí remains. Ẹ̀yin lè máa lọ jà sí remains. Ẹ̀yin understand? Ẹ̀yin àwọn olórúkọ Jésù, remains máa bó ṣe belong sí bàbá yẹn. Gbogbo àwọn tó support kí remains belong sí bàbá yẹn náà. Bí remains náà ṣe máa belong sáwọn náà ni. Èmi yọ̀ǹda fún yín lórúkọ Jésù. Ṣé bí mi ṣe wà yìí? I am more of spiritual leader than all this thing tẹ máa ń ṣe. Ẹ gbàgbé pé àdèvẹ̀sì mi ò sí fún gbogbo arú àwọn kan báyìí. Remains belongs sí yín. Ah, hey, rádaràda. So, and this lady said something when I was listening to her. Bukky Jesse said something. Bàbá, wọ́n sọ fún mi pé padà lọ, anything tó bá fẹ́ ṣe olórí ẹbí ni gbẹ́nu òṣìṣàn. Má change the narrative. Ìkan tí wọ́n sọ ni pé gbogbo wọn náà ní right sí. Your children ṣe ti rí. Ṣé bí wọ́n ní remains belongs to Wùmí ẹ̀ Josie. Wọ́n ní remains belongs to Josie and Josie alone. Ó belongs to Alọ́ba. Èmi dẹ̀ sọ pé remains àwọn ọmọ yín náà bó ṣe máa belong sí ẹ̀yìn náà nìyẹn. Remains Bukky Jesse ọmọ ẹ̀ bó ṣe máa, if this sound good nínú etí yín, àwọn update orí burúkú tí Bukky Jesse á máa update bí ẹni tó ń já báná, àbí Bukky Jesse ń mú gbó ni, bí ẹni tó ti ya wèrè, bí ẹni tó ti kò ló, kí Bukky Jesse máa update bí wèrè. Remains belongs to baba. Ah, mo yọ̀ǹda remains o. So let me, ẹ kí n fún ẹnìyẹn ní blow ẹ mi, kí n mute ẹ kó get out of my place because kò jẹ́ kí n lọ straight. Where are you? Where is you? Jẹ́ kí n mute ìyá ẹ. Kẹ lọ máa ké níbi tẹ́ bá ti fẹ́ máa ké. Ẹ lọ máa ké nílé yín. Mo ti mute ìyá ẹ. Ẹ lọ máa ké nílé yín. Remains belong sí gbogbo ìran yín. Gbogbo ẹ̀yin tẹ́ fọwọ́ sí update yìí, tẹ́ support update yìí, bí remains ṣe máa belong sí yín nìyẹn. Mo ti mute mọ́mi ẹ̀. Bí remains ṣe máa belong sí yín nìyẹn. Tẹ́ bá ti ṣòṣà torí burúkú, ẹ máa kúrò níbi tẹ́ ti ń ṣòṣì yín. Tẹ́ ti ń stage show yín, tẹ́ ti ní 600, tẹ́ ti ní kínní. Ẹ fi bẹ́ẹ̀lẹ̀ máa wá síbi tẹ́ ti ní 60, 30, 25, 15. Ṣé ẹ crazy ni? How come this little platform is just giving you headache? What is you people problem? Ẹ ti tọwọ́ bọ̀, tọwọ́ bọ̀, tọwọ́ bọ̀, ẹ ti jọ ṣòṣì àtẹ̀yìn àtàwọn aráalé wa, ẹ ti jọ ṣòṣì. I go nowhere, I see nobody. You understand? Ẹ ti ṣe ẹ jẹ́ ṣe rádaràda, ẹ ti concern me. But that little viewers will still be, ó máa máa upset ni pé ọmọ òṣì yìí, kí ló ṣe gangan náà? What is her problem? Ẹ̀yin náà mọ̀ pé mo máa ń hit ẹ̀ níbi tó yẹ kó ti hit ẹ̀. You are diverting me. So you guys, I leave the puzzle for you guys to go and solve. I will say this and I'm going to repeat it. So I will leave the puzzle for you guys to go and solve. I believe I don't have dormant here, yeah. Mo believe pé àwọn tí mo ní ẹ lọ́pọlọ. Ẹ̀yin tẹ́ wà bíbá ẹ̀ kò ń ṣàwọn èrò ẹ̀yà wá yẹn o, ẹ̀yin èèyàn tí mo ní bíbá. I believe pé ẹ lọ́pọlọ. Ẹ lọ solve puzzle yẹn fún ara yín. Number one ni pé they are happy about that result. They are just trying to play games with you. They are playing on you people's intelligence. That result does not nail anybody so far so good.
So they are happy. You seeing them talking about autopsy, blah, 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 is an avenue to get money and is an avenue to pay Josie and an avenue for you people not to go further that you want to do yours. Táwọn bá ti ń throw tantrums yẹn, they are not then they, you people, we on this side will not even think of doing whatever. You understand? So if not, why should Bukky Jesse be angry that Wunmi want to perform her own autopsy? Why should she have headache with that? Now, attention, oh, please kindly disregard the rumor that Ashana want to do her own autopsy. On what basis? Kí báwo nìyẹn ṣe jẹ́ headache? You should be happy. That was the reason why when they said they wanted to go and do their own money, ẹ fi wọ́n lẹ̀. Don't look like somebody that is obstructing justice or doing. Ẹ máa wò wọ́n. Ó ní on what basis? After telling the whole world she knows what kpain more, but she won't talk. If she have said that, which she never did, and said to do autopsy, maybe to back her own belief, her own thoughts. So why is it that giving you the headache? Why is that an headache for you? Okay, now Mo, buy Mo, but she won't talk. Secondly, it is only Baba that has access to the body. So even if Baba, and which is not true, it is not only Baba that have access to the body. Even if Baba have access to the body, and Wunmi decide today that she wants to have the autopsy of that body, Baba ò ní right láti sọ pé láyé. That is a lie. Baba ńlá irọ́ ni. Gbogbo wọn ló ní kọ́jọ lọ fẹnu kò lórí ẹ̀. Baba cannot do anything without Wunmi. That was why pathologist Wunmi ṣe wà ńbẹ̀ tó ṣe present síbẹ̀. Wunmi cannot do anything on that body without Baba. Gbogbo wọn ló ní final say lórí ẹ̀. Kẹ àwọn ọ̀dẹ̀, kí ló dé tí pathologist Wunmi ṣe wà ńbẹ̀? Ṣọ́ọ̀dẹ̀ ni yín ni? Does that not mean a lot to you? If Baba is the only one that have final say on that body, gbogbo wọn ni wọ́n jọ ní final say. Tẹ bàbá ò lè dìdọ́ lọ́la sí pé òun fẹ́ lọ sí mo láìsí consent ìyàwó bẹ́ẹ̀. Ìyàwó ò lè ṣe ibi tí wọ́n jọ sọ sí ní kóòtù dáde nìyẹn o. Ibi tí wọ́n jọ sọ sí nìyẹn o. I do not know maybe tí Wùmí bá wá take legal action o, but ibi tí wọ́n jọ forí ẹ̀ sọ sí nìyẹn pé everybody, ẹ lọ bára yín sọ̀rọ̀. Not that they should go and appeal pleaded with baba. Tí ẹ bá gbọ́n, kẹ́ máa gbọ́n tẹ́lẹ̀. Ẹ̀yin ọ̀dẹ̀ ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe gọ̀ báyìí, èèyàn kan kàn máa darí yín sọ́tún, darí yín sọ́tún iná ṣó dáde. Ẹ wọ́n sọ pé wo ọ̀gbẹ́ni, lọ bá bàbá ọkọ ẹ, bàbá ọkọ ẹ ló ní finance. Ọ̀dẹ̀ ní ẹni. Kí ló dé tí Wùnmí ṣe lọ lóyàn kó lọ represent òun tó dúró síbẹ̀? Tó bá jẹ́ pé you can just go there and go and cut whatever you want to cut. Nígbà téèyàn gbàgbé nǹkan síbẹ̀, tó gbàgbé nǹkan síbẹ̀, kí ló dé tó tútù gba nọ́mbà Wùnmí ẹ̀, pathologist Wùnmí, kó ya nìṣó níbẹ̀? Kí ló dé tó ṣe tún gbà tó fi jọ lọ síbẹ̀? A ní ẹ̀gbọ́n ẹ̀gọ̀ ẹ̀gọ̀ gan o. Ó dẹ̀ ń dùn mí fún yín, àwọn òbí tó bí yín ló ń dùn mí fún o. Èmi ò dẹ̀ ń ṣe náà ní, èmi ò ń ṣe tíṣà tèmi màmá kọ yín o. Ẹ padà sílé, kẹ́ lọ ṣe kọtẹ kẹ́ lọ gbẹ́kọ̀ọ́. Tẹ́ bá dẹ̀ fẹ́ gbẹ́kọ̀ọ́, kẹ́ máa bá yí. If you cannot give what you don't have, tún lọ fún something. I know you want to talk. MFM, she is doing all that to raise money from them. Yeah, ọ̀dẹ̀dẹ̀ ni wọ́n ṣe bá dẹ̀ ń làwọn lóye olùsíta bá làwọn lóye. Gbogbo wọn orí FYP ló wà. FYP tó bá yẹ pé ó máa weight máa affect FYP, tó bá yẹ pé weight máa affect, weight máa affect FYP. Àmọ́ máa ń wo the likes of ẹni tó máa sọ pé mo wà lójú window wọn, mo wà lójú window wọn, tó bá lọ sójú mo wà. And this is what I said you people should be doing them to. Irọ́, ẹ̀yin náà ò ní ṣe bẹ́ẹ̀ fún ẹ. Máa jáde tán, ẹ máa bọ́lẹ̀ tán ni, ẹ máa bọ́lẹ̀ tán ni. Ìmí ni yẹn á tún lọ máa comment. This is what I say you people should be doing today. But Ọlọ́run pín dọ́gba kọ́ náà ṣàdùwà. Now, Ashana is not legally married to him. Ẹ wo bó ṣe ń bí tó ṣe ń ka lára. This says a lot about them, a lot about that result, a lot. At a point, Bukky Jesse come out saying that àwọn ò fẹ́ bọ̀bọ̀ yìí mọ́, pé bọ̀bọ̀ yìí lè bá result jẹ́ fún àwọn, ó lè ba result jẹ́ fún àwọn, páwọn ò fẹ́ mọ́. Ẹ máa wo, ẹ̀yin ẹ máa wò ṣe ti rí ọ̀rọ̀ yìí níbi tọ́rọ̀ yìí ń padà lọ, níbi tọ́rọ̀ yìí ń padà lọ. Ọlọ́run jẹ́ kó end soon. Bí a tí wọ́n bá wá ṣèranù wọn, they will soon kàn wọ́n bá wá ṣèranù wọn lọ, ṣèranù wọn bọ̀. Bí àwọn mi gan máa wòye pé òkè ẹ bá ti jó lọ, mò ń wẹ̀ yín dáadáa tán. Then Okay, have it. Have this because you have done what I want. So Please.
Mommy.
Tẹ́ bá tí wá ṣe kan, give me few minutes, I'm going to attend to you. Yeah. Tẹ́ bá tí wá ṣe kan tẹ́ máa ṣe tán bí àwọn mi finally wá ṣe títí ẹ̀. Ẹ̀yin fẹ́ ṣe autopsy pa. Ìgbà tẹ́ bá ti bù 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 ẹ̀ ní níbi tẹ́ máa bù sí mọ́. Mo sọ to wa, you are up. I know you want to say something. Let me allow you to say something. So for this girl, just last minute, then one more time. For this lady to be angry about that something is fishy, you know that something is fishy. Ìyẹn tí mo ti sọ yẹn fún yín. Now, that result that you are seeing outside there, the main people, àwọn main people, kò ń ṣe àwọn tí wọ́n gọ̀ tó ń tì síta bí ẹran o. Àwọn tí wọ́n mọ̀ kankan, sincerely speaking, no, kò ń ṣe gbogbo wọn ló mọ̀ kan tó ń lọ o. Narrative tí wọ́n tà fún wọn ni àwọn ẹlòmíì ò fi ṣèkà lóòótọ́ o. Ibi tí wọ́n gbọ́n mọ nìyẹn o. Wọ́n ní ibi tí kò ẹ̀ ah owó ikú bá mọ náà ń ṣe kíní kan mọ ẹ mọ Yorùbá yẹn náà, ibi tí wọ́n gbọ́ mọ nìyẹn o. So, àwọn tó wà ní tọ́lẹ̀, but the main people, àwọn main people gangan gangan gan, àwọn kàbá yẹn, àwọn kàpọ̀ yẹn, àwọn yẹn, they are happy with the result. That is what I have to tell you people. Ẹ lọ sọ puzzle yẹn fún ara yín. Kẹ̀dẹ̀ máa bá wa ká lọ nínú update Bukky Jesse. So Towa, I leave the floor for you. I know you want to talk.
MFM, there's three things ní Bukky ló ń ṣe nínú group yẹn. She has the people that she's working for, and I will be surprised if people still don't know that Bukky is there to work for some people, which I wouldn't talk about that, but she has a job that she's doing for some people níbẹ̀ yẹn. Then two, Sherry remains yẹn, Bukky ò lọ́pọlọ. Ṣé rò pé Bukky lọ́pọlọ ni? Bukky ò ní brain kankan. Ẹ rí i pé most times tó bá wá sórí kí kò tiẹ̀ mọ nǹkan tó ń lọ gan, she will be asking people on her platform. She will say something and she will be asking ṣé òun sọ right. Bukky ò ní ọpọlọ. Ẹ̀yin tẹ́ bá mọ̀ one on one, you know that Bukky ò ní ọpọlọ kankan. So I won't be surprised if she said that, because èèyàn tí kò wọ́n sọ pé nǹkan téèyàn ò bá ní, báwo ni tẹlòmíì ṣe fẹ́ jọ́ lójú? Kò lè jọ́ lójú. Ṣẹ́yìn ẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ ní? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn á ṣẹlẹ̀ sí ọmọ èèyàn tí orí ẹ̀ pé á wà níbi tó lóun ti ń jà fún justice ọmọ èèyàn kan? Ṣé kò ń ṣorí òkè kan ló máa wà tó máa lọ máa gbàwẹ̀ 1,000 days ńbẹ̀ kọ́lọ́run lè bá wọn ra ọmọ yẹn padà? So you now saw her doing all this rubbish. Ẹ wá ròyìn pé bóyá ó ní ìkọ̀kọ̀ tó ń rò. Kò ní anything tó ń rò bó ṣe wà yẹn. So gbogbo nǹkan tó ń lọ yìí, bí ikọ̀ burúkú òun ló máa ń wà. Ibi tí nǹkan burúkú bá ti wà báyìí, that's where you see Bukky, because person that has no joy, do you think they can give joy? They can never give joy. Bukky ò ní joy, so kò lè give joy. Ibi tí sadness bá wà, ibẹ̀ ló máa wà. Ẹ lọ wo gbogbo nǹkan tó ti máa ń ṣe lórí social media. Ibi tí gbogbo èèyàn bá wà tó bá sọ pé, "Ah, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò dáa," that is where you will find her tó máa ti jẹ president àbí maid of honour. Ibẹ̀ lẹ máa ti rí. You can never see her níbi tó ti ń sọ pé, "Ah, ọmọ graduate o, ọmọ ṣoríire o, ọmọ ṣe kinní kan." But ibi tó bá ti ń sọ̀rọ̀ pé kí remains padà sọ́dọ̀ bàbá ọmọ, ẹ rí Bukky bẹ́ẹ̀, òun ló máa jọ̀gá bẹ́ẹ̀. So that's why she's doing all that. And number three, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. All of them, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, because result tó fẹ́ òun ni wọ́n gbélé wọn lọ́wọ́ yẹn. All this afẹ́ṣe autopsy tiwa, afẹ́ṣe kinní kan, if not that àwọn kan dúró sí Jòsí lọ́rùn, they will not do this autopsy that they are doing now. But àwọn kan dúró lé lọ́rùn, wọ́n ti dáwó, wọ́n gbọ́dọ̀ ṣe. That's why you see them doing all this. Kí lorúkọ ẹ? Pathologist tó fẹ́ lọ gbé wá láti US, òun náà lọ gbé pathologist wá látẹ̀sà òkè. So you can see that they don't want to do this thing because they've got the right result that they want. They can't just say it. If they say it, wọn ò ní rówó gbà mọ́. Àwọn nǹkan tí iṣẹ́ tí Bukky ń ṣe nìyẹn. She's out to defame Wunmi for all this mugu to keep paying. Reason tẹ fi rí update ẹ̀ lẹ́yìn nìyẹn, update tó kọ síta yẹn. That's why you are saying it. If not, ṣé etí ẹ̀ di? How would they, if it is true that baba ló ní remains ọmọ ẹ̀, òun nìkan ló ní access sí, why are they calling Wunmi and Iya Mohbad to bring their own pathologist to come and witness it? Why? That's the question you should be asking her. But ó ti mọ̀ pé tóun ò bá jáde wá pa irọ́ fáwọn mugu yìí, wọn ò ní dá owó. And they so much believe in her. Ẹ mọ̀ pé wèrè ló máa ń believe wèrè. They so much believe in her tó jẹ́ pé kò sí nǹkan tó wọ́n believe, gbogbo nǹkan tó ń sọ yẹn òótọ́ ni ò bọ́. Ẹ̀yin tẹ́ bá ti mọ Bukky from time, lẹ máa mọ̀ pé ọ̀rọ̀ wèrè ló máa ń sọ, ọ̀rọ̀ tí kò lọ́pọlọ lórí. So there's nothing tí Bukky lè kọ tẹ́ lè rí as the right thing. If she's lying, àwọn tó jẹ́ kàbá àwọn mọ̀ pé she's lying. Àwọn jọ àwọn náà ti jáde kó wá máa sọ̀rọ̀ gbogbo nǹkan tó ṣe yẹn. Gbogbo ẹṣẹ́ ní tó lọ ń gbé picture àwọn kan yẹn, òun gangan ni wọ́n ń lò, wọ́n ń lò nínú team yẹn to destroy everybody tó bá ti go against nǹkan tó ń ṣe. Ẹ̀rí Bukky ló máa destroy gbogbo wọn. That is her job there. That's why you see her saying òun ò sí group, òun ò lè join group kankan, òun ò lè join kinní kan, because iṣẹ́ tó wà láti ṣe níbẹ̀ ni, and she's working for some people.
She is actually working for some people. Iṣẹ́ àwọn kan ló ń gbé jáde, and that is what they will do, and this is what they want to happen to this boy. Even after tó kú tán, they still want to continue láti máa fìyà jẹ, and that is what you are seeing now, and that is why it is really, really painful what they are doing now. It's not because of the money that they are contributing, but the fact that this boy suffered while alive, still suffering even in death, is heartbreaking. That is just it. But gbogbo èèyàn tó bá ti mọ̀ nípa nǹkan tó ń ṣe, tó mọ̀ nípa nǹkan tó ń ṣe yìí, tó rí nǹkan burúkú, because Bukky jáde, Bukky fúnra rẹ̀ jáde pé bàbá Mohbad ó mọ̀ nǹkan tó pa ọmọ ẹ̀. So everybody tó bá mọ̀ lọ́kàn rẹ̀, tó mọ̀ pé nǹkan tó ń ṣe yìí nǹkan burúkú ni, tó support ẹ̀, lágbára Ọlọ́run á fọwọ́ ẹ̀ gbà. Kò sí nǹkan tó lè mọ̀ ṣe. Any one of them tó mọ̀ pé nǹkan tó ń ṣe yìí nǹkan burúkú ni and still join them to continue to do this thing, wọ́n á fi ọwọ́ ara wọn gbà, whether they like it or not, because kò sí abiyamọ tó lè máa go through nǹkan tí ìyá Mohbad ń go through sí tó máa sọ wọn pé nǹkan rẹ̀ lòún ṣe, and people are trying as much as possible to make that woman happy, and you're still abusing her. Ẹ ṣì ń bú, ẹ ṣì ń bully ẹ̀ nítorí pé àwọn èèyàn lọ ń mú jáde pé kó má jókòó sílẹ̀, àbí ta ló máa wo gbogbo nǹkan tó ń ṣe fún ọmọ ẹ̀ yìí tọkọ̀ ló ń gé bíi súyà everyday, everyday wọ́n lọ ń gé ọmọ ẹ̀. Ẹ lè imagine pathologist, ẹ lọ gba specimen, ẹ tún wá padà wá pé ẹ gbàgbé specimen. Ẹ jọ, ṣé Maggi tẹ fẹ́ fi sí ọbẹ̀ lẹ gbàgbé? Tẹ wá fi pé ó easy bẹ́ẹ̀ yẹn, and you think the mother will be so happy about that? Wọ́n wá lọ mú jáde so that she will be happy. Ẹ tún bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀. Àfi tó bá jẹ́ wípé ẹ mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣe yìí nǹkan burúkú ló ń ṣe. Anyone tó bá ti mọ̀ pé nǹkan burúkú nìkan tó ń ṣe, tó bá wọn lọ́wọ́ sí i, ó máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Kọ́dún yìí tó parí gangan ni kí Mohbad tó wọlẹ̀, wọ́n máa jèrè ẹ̀. Gbogbo àwọn tó mọ̀ nípa nǹkan tó ń ṣe, tó ń rí pé nǹkan burúkú ni wọ́n ṣe, and they are still supporting them to do it, wọ́n máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run, àfi tọ́lọ́run ò bá sí lókè nìkan. MFM, thank you.
I dey always gbádùn you jàre. You are welcome. Anybody else? They are cause already. Ah, Kúkú like àwọn tèmi wọ̀n ní fún yín lépè tó pọ̀ bẹ́ẹ̀. Ayé máa bàjẹ́ ní kíní kan kìnìkan irọ́ irọ́, àwọn tèmi ò ráyè gbogbo yẹn. But ìkíní kan tá a bá fi wọ̀n, kíní kan ló máa fi wọ̀n fún kíní kan padà. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin heartless set of people, they know what they are doing. Bukky, Gracie and me are working for their own cut of money. Aside from working for their own cut of money, they're gonna get money from that GoFundMe, whatever they are doing. But they are being used by some. They are sent by Naira Marley. Kí tiẹ̀ ní gan-an. Wọ́n ní Naira Marley ló rán wọn níṣẹ́. What are we even talking about? These people are working for Naira Marley. Wọ́n work for Naira Marley. Hey, you guys are not getting it. How on earth do you guys want to get? Ah, Naira Marley làwọn eléyìí ń ṣiṣẹ́ fún un. Ṣé okay, does Bukky Jesse make it clear yesterday now? Go and check what I just imagine. See the threatening. She was saying it authoritatively that if you try to travel down, Naira Marley will deal with you. Even if you go to US, you go to America, and you go to Canada, because the only place you can go that is not there is Dublin. What else do you guys want? Look at the way he's appraising that guy. What else do you guys want to hear? Kí lẹ fẹ́ gbọ́? Punishing Wunmi, Josie is punishing more and repeatedly demanding ah kó continue kó ẹ máa rí gbẹ̀yìn Josie, Josie that is finished. And if not that that thing is more than something, I would have just transferred it to, I don't know how to send it. I don't know how people send longer video. The moment I want to send it, it only cut to 8 minutes. I would have showed. Okay, let me just play Baba show. There's no, I want you guys to look at Baba closely and see that that Baba is finished. You will see for yourself that Baba is finished. Ní ìsìn bàbá gan ò gbélé ẹ̀ mọ́. Wọn àti wọ́n mú káàkiri ni. Ó wà ní ọ̀dẹ. Ṣé mo kọ́ òdì ransom sẹ́? Ó máa you go finish this job. Whether they are not feeding him, whether they are beating him, imagine the kind of well. Má sọ wípé bàbá ẹ má worry, gbogbo wàhálà tẹ̀ ń ṣe tó bá ti dé ẹ gbàgbé gbogbo wàhálà yìí. Why should Bukky Jesse have issue or be angry about Wunmi having to do autopsy on her husband? And if I remember when Bukky Jesse was saying that she was trying to contact Naira Marley. Well, I do not know.
I do not know. But mo sọ fún yín pé àwọn tó rán níbi tọ́lọ̀ máa ṣiṣẹ́ dé, àwọn tó rán Bukky Jesse jẹ́, tó bá yá wọn ò ní lè control ẹ̀ because òun fúnra ẹ̀ ló máa sọ gbogbo nǹkan táwọn sì ti ló fi jóná. Bukky Jesse have once come back to Baba, came out for Baba saying that Baba did not want justice, it's only money. Baba want his name to be there. Baba just want to be famous. Baba monetize the death of the son and all that. Now what change? Bukky Jesse, kí ló change? Àwọn tó ń ṣiṣẹ́ fún lẹ́rí yẹn o, mi lè purọ́ fún yín. At least you are supposed to encourage am pé yá Wunmi, lọ ṣe tiẹ̀, lọ ṣe tiẹ̀, ká compare, máa mọ ẹni tó ń purọ́, bí àwọn ni, bí á gọ́ọ̀mẹ̀, bí á ti tiwa ni, lọ ṣe. Ó ní láyé, ó ní she doesn't have right to the body. Baba owns the remaining. Wunmi cannot imagine. That says a lot now. It have says a lot. They are happy with that result. Inconclusive, blah blah blah, because it's not nailing them. Kò sí bí he has a mark on his body. Kò sí whether he has a BP issue, nothing, nothing of such, nothing. Ah, ẹ jọ̀ọ́, on her chat after calling Baba out. Oh my God, no, on her chat after calling Baba out. So nobody recorded Baba except for me. No one recorded that Josie. I'm gonna be playing it. I'll play it because now maybe they are okay. It's high time, job well done. It's high time you go and push your own music outside. You go and push it. Ẹ tẹ́ bá ti fi kiri disturb mi, blocking mode lèmi wà lẹ́nu mi ìkẹrẹ ayé gbogbo ìṣe mo block yín gbàgbọ́. Aláyẹn ti sú mi. Ẹ máa lọ síbi tẹ́ ti ń bọ̀. You have almost 700, 600 watching you. So you could not hear your opinion there. Must you come here? Ah, ọ̀rọ̀ yín sú mi o. Must you come and bring your opinion here? Our people are there, they are seeing your opinion. Ṣé lọ fi opinion yẹn lọ sí wa, wọ́n máa mú result wá fún wa. Wọ́n wí.
Ní nítorí àkókò wa, ẹ má bínú, ẹ lẹ́nu ìgbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní méjì mẹ́ta yìí, kí ni àwọn ìdojúkọ kéékèèké kọ̀ọ̀kan tẹ̀ ẹ ti ní? Bóyá nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní orin, mo lọ síbi báyìí, wọ́n fún mi lówó, wọ́n fún mi lówó, wọ́n fìyà jẹ mí, wọ́n nà wọ́n mọ́ oríṣiríṣi nǹkan la máa ń gbọ́ táwọn olórin náà máa ń sọ. Kí ni àwọn ìdojúkọ méjì mẹ́ta kan tẹ̀ ẹ ti rí?
Ìdojúkọ pọ̀ lóríṣiríṣi. Ìmí ìkọ́lé ìlú wa bá kọ́lé. Nǹkan tó bá fún wa náà torí pé ó jẹ́ tí mo nífẹ̀ẹ́ sí. Ayọ̀ la máa fi ń kà á. Mi ò káàtì àti ìdojúkọ. Káàtì àti ìdojúkọ.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n kúkú
Káàtì àti ìdojúkọ.
Anyway, ó máa sọ̀rọ̀. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Okay, let me move it on. Network Nàìjíríà ni ò dáa.
Nígbà tí mo ṣe first record mi, ilẹ̀kùn àánú. Ní àkókò yẹn, a ṣe máa ń tẹ orin sínú cassette láti tà. Iṣẹ́ àwọn tí mo fẹ́ ṣe lọ́wọ́ wọn, wọ́n ti ní ìpinnu pé kò sí orin fẹ́ ta orin yẹn. Mo wá kó cassette yẹn, mo kó lọ sí àgbàlá ìtura. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí kọ orin báyìí, níbi tí kọrin yẹn délẹ̀, mo bá ra gbogbo cassette yẹn tán. Ah! Inú mi dùn gan. Ibi tí mo lè ti wálé tí màá gbé tẹ́lẹ̀, ọjọ́ yẹn mo rí pé wọ́n lọ gbalẹ̀. Àwọn tí wọ́n wá produce cassette yẹn, wọn ò mọ̀ pé màá tètè wá, wọ́n kàn pé bí first record, ọjọ́ òun fẹ́ tà tán. So, láì nípa àwọn kan ti fẹ́ gbá mi gan pé nǹkan tó fẹ́ ṣe fún mi náà láti ṣe fún mi. So, ní àkókò yẹn, inú mi ṣe dùn tó. Nígbà tí mo rí owó yẹn, inú mi tún wá padà bàjẹ́ pé àwọn tí mo rò pé irinṣẹ́ mi ṣe kú sí wọn lọ́wọ́, wọn ready àti kó kíní yẹn fún mi padà. Àwọn náà lè máa gbọ́ mi báyìí. So, wọ́n ṣe gba cassette yẹn ní àkókò yẹn, jẹ́ kí n fọ́dà mọ̀ láti gbé kí n ṣe record lọ́dọ̀ wọn.
Bí àkókò wa ní nǹkan tẹ́ ẹ rí nǹkan tó fẹ́ gbà nínú
Èyí tí mo lè sọ pé bàbá mi jẹ́ jù tí ọ̀rọ̀
Ṣá. Mi ì fẹ́ analyze ẹ̀ tẹ́lẹ̀. I think I'm
Nínú nígbà tí ìrìn àjò ọmọ tá à ń sọ yìí tó bẹ̀rẹ̀ sí ní, àwọn kan gbé awuyewuye kan jáde pé ó kọ̀ bá wọn bóyá bàbá ẹ̀ ti kọrin yẹn, ó ti pẹ́ sí èyí lẹ́nu yẹn ni àbí àbọ̀mọ̀ gàgà lónìí.
Ọmọ yẹn ló ń lórí yẹn. Ó yẹ pé kò sóni tó fẹ́ kọ. Á pè mí jáde. Orí bẹ́ẹ̀ la fẹ́ ṣe ó sí. Ṣé ó dábàá yìí? Mo dẹ̀ máa advice ẹ̀.
Bàbá yẹn ní pé kò sóni tó fẹ́ kọ. Jòsí parọ́ kú. Jòsí ní pé kò sóni tó fẹ́ kọ, ọmọ yẹn máa pè òun. Á pè òun báyìí, bàbá ó dà báyìí. Ó purọ́ kú. Ó purọ́ dákú nígbà tó wá fẹ́ ralẹ̀ fún Liam, kò sọ fún ẹ. Wèrè. Bàbá yẹn ó purọ́ dákú. Á pè òun báyìí. Á sọ, ah, Jòsí, Jòsí. Ṣé bó wọ́n ti pọ́n, ó ní wọ́n ti kó fún ẹ lọ́ńdọ́ náà pé wọ́n ti kó fún ẹ lọ, kò kí ń sọ̀rọ̀ fún ẹ. Sọ tó bá ti fẹ́ kọrin, á bèèrè lọ pé bàbá. Nígbà tó wá béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tí 10 years àná sí mọ́mí, tí wọ́n dẹ̀ mọ̀ pé 15 years àná sí mọ́mí ni, wáyé tó ò fi correct ẹ̀, Jòsí? You knew that it was 15 years àná sí mọ́mí, and this boy come and ask you that kí lòun fẹ́ kọ, ṣé kóun kọ báyìí? Ó wá kọ́kọ́ kọ fún ẹ. Ó sọ fún pé it's 15 years àná sí mọ́mí o, no put 10 years o, nine 15 years àná sí mọ́mí. Ó purọ́ kú. Ok, á jẹ́ pé nígbà tó fi forí bú Naira Marley, ó mọ sí nìyẹn. Ẹ ó lóun lòun fọwọ́ sí ó lò sí. Ó máa ń sọ fún ẹ náà nígbà tó fẹ́ kọ, wọ́n máa lá bíi wọ́n máa lá àwọn gẹ̀ẹ́sì, wọ́n máa la. Wọ́n sọ fún yín náà, wọ́n sọ fún yín pé kóun gbé jáde àbí kóun máa gbé jáde. Ó sọ fún yín náà nígbà tó máa kọ ọmọ pásítọ̀ ti di kíní kan kíní kan o, ọmọ pásítọ̀ ti wọnú ayé lọ o, bàbá ń pa ọmọ o. Ìgbà tó sọ fún ẹ pé òun pa ọmọ, òun bá ọmọ ẹ̀sùn náà, oní tó kọ yẹn náà, ó sọ fún ẹ, ò sì sọ fún pé kó yọ. Tó ní pásítọ̀ ti yàyàkuyà, ó sọ fún ẹ. Jòsí, irọ́ ló máa pẹ́. Ẹ má má dàlú. Ìwọ pásítọ̀ ló sọ fún pé kó kọ lá píopío, á má dà fún yín o. Ìwọ ló ní kó máa lá píopío, àbí wọn ní lákẹ̀ wọ́n máa lá wèrè. Ìwọ ló ní kó ó tún lónìí kan báyìí tó tún kọ báyìí, á ó tún lónìí kan báyìí tó kọ báyìí. Náírà ló gbọ́mọ fún mi, I am not a woman náírà. Ó ní kí n máa gàzá lọ o, I am not a man. Mo jẹ̀ ní èmi kan. Wọn náà sọ fún pé kó fi gbogbo yẹn sí. Á jẹ́ pé ẹ̀yin lẹ ẹ̀tọ́, ẹ̀yin lẹ bá yí ẹ̀jẹ̀, ẹ̀yin oní pálapàla. Ó purọ́ kú bàbá náà. Jòsí, ó purọ́ dákú kó tó wọlé yàsí sábẹ́ sùtánà. Ó wọlé yàsí ẹ̀ so that people will not know that it is finished. Lolú ní Jésù wí. Ó finish ni. Ó jẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ kàn, ó purọ́ dákú.
Èyí tí mo lè sọ pé bà mí jẹ́ jù tí ọ̀rọ̀ ọmọ mi Mohbad. Ó bà mí jẹ́ gan.
Nínú nígbà tí
Ẹ̀yin tó interview ẹ̀yin gbogbo yẹn lọ wò ó, dàbí bọ̀bọ̀ tó sára lọ́dọ̀ Gabriel.
Bóyá bàbá ẹ̀ ti kọrin yẹn, ó ti pẹ́ sí èyí lẹ́nu yẹn ni àbí
Ọmọ yẹn ló ní orin yẹn.
No, finish what you are doing.
Sórí tó fẹ́ kọ, á pè mí jáde. Orí bẹ́ẹ̀ la fẹ́ ṣe ó sí. Ṣé ó dábàá yìí? Mo dẹ̀ máa advice ẹ̀. Ó jẹ́ ọmọ tó pé ó ní ìpinnu tó bá fẹ́ ṣe. Fẹ́ ṣe.
Hey, àbẹ́ ẹ̀rọ náà bí.
Inú mi kò ṣe. Ajá mi kò ṣe tó bá yá àpàdà ṣe. So, òun ló kọ orin yẹn.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ má bínú. Mo nígbà tí ẹ sọ pé tí wọ́n fẹ́ kọrin, àpè yín, àfi yín àṣàṣọ ẹ náà máa try láti máa ṣe láti bá yọ, láti bá mú àwọn kankan kúrò bá fẹ́ máa wá sí.
Ẹ
Kí ni yàtọ̀ sí pé bàbá àbí pé bóyá ẹ bá kí ipò wo lè dì mọ́ nínú ìrìn àjò music career ọmọ yẹn tí ó fún ọ̀dọ̀ tí náà lọ àbí tọ̀dọ̀ tí ń kó rántí ẹ̀ lọ́wọ́?
Ẹ jẹ́ kí n sọ pé tèmi ló kọ́kọ́ rán sí ẹ lọ́wọ́.
Lọ́rọ̀ kan ṣe gbọ́, bàbá ní music career àwọn ló rántí Mohbad lọ́wọ́. Abájọ tí Mohbad fi ṣètè kú. Ó ti sú mi. Lọ́rọ̀ kan, bàbá òun á post justice of Mohbad. Orin bàbá ni bàbá wa kú. Tẹ́lẹ̀ mi ń gbé mi sùn. Bàbá yìí ti parẹ́ láì ṣe mi. Ìyẹn ní báwo ni music career yín ṣe rántí ẹ̀ lọ́wọ́, báwo ni tiẹ̀ ṣe rántí lọ́wọ́. Wọ́n ta bá ní ká sọ ní tèmi ló rántí lọ́wọ́. Lọ́nà wo ni tí ń fi padà rántí bàbá?
Wo, ó ti sú mi, ẹjọ́ nítorí tọ́lọ́, mo fẹ́ take a break, ẹjọ́ tó tọ́lọ́.
Tí bá ṣe ìlérí fún
Torí ṣòyí gùn.
Oríṣiríṣi ọ̀nà a máa sọ fún pé mo lè lùlù, daddy ẹ má gbọ́, mo lè jù, ẹ má gbé jù, ẹ jẹ́ kí n ṣe lè nípasẹ̀ títí mi. Ó fi tètè mọ̀ nípa orin kí mo ra talking drum kan fún láàrin ọjọ́ 3, ó ti bẹ̀rẹ̀ sí. So ó ti mọ̀ nípa orin ó tó kúrò ní pẹ̀lú advice máa ń fún pé don't try to be someone, be yourself. Ó jẹ́ kó di olórin. Ó yé mi, mi ò lè nígbà kan kó lè dín lábẹ́ ní àkókò yìí. But ó jẹ́ ọmọ tó yẹ pé ó máa ń fọ̀rọ̀ lọ̀ mí àti wá gbọ́ advice yẹn, ó máa ń le díẹ̀.
Ó máa ń fọ̀rọ̀ lẹ̀, kò sọ fún ìgbà tó lọ́ra lẹ̀ fún Liam.
Nígbà tí ó máa kúrò ní tó fẹ́ kọrin kan, orin yẹn ló gbé já gbogbo àgbáyé. Wọ́n gbé ní tó bá fẹ́ gbọ́ mọ́ mo máa gbé mi náà. Mo ṣẹpẹtẹ, ló ṣakúṣakú.
Ẹ̀rọ pásítọ̀, ó ní orin yẹn ló gbé káàkiri gbogbo àgbáyé. Tó bá fẹ́ gbọ́mọ, mo máa gbé mi náà dùn. Ojú ẹ̀ṣẹ̀ kan tó sì sí. No ṣẹpẹtẹrì, no ṣakúṣakú. Bàbá tó pásítọ̀ ìjọ ni. Wọ́n lélélélélélélé wọn bá. Ẹ wo tí ìtọ́ náà, mo fẹ́ sùn. Mo fẹ́ sùn ìdílé break ní ìnísìn. Ọlọ́run, dàgbé mo sùn dáadáa. Kò jẹ́ kí n lè fọṣọ. Gbogbo ẹ ti sú mi, kò ń ṣe bí èmi náà. Ẹ wò kan tó fẹ́ sẹ, ó ní orin yẹn ló gbé káàkiri gbogbo àgbáyé. Bàbá sáré kọ díẹ̀ bẹ̀gbà tó kọ ni ẹni tó interview ẹ̀ bá sọ ní sẹ́gbẹ̀ẹ́ pé ah, tó bá fẹ́ gbọ́mọ máa gbé mi náà dò. Ó wá tó kọ́kọ́ pẹ̀lú lá ló ṣẹpẹtẹ́rì, ló ṣakúṣakù. Bàbá o, ó ní bàbá ni bàbá wa tà lé ní o. Bàbá ò ráyè gbogbo kan tẹ̀ ń ṣe, ẹ̀yin ẹ máa dáwó kú kí bàbá máa promote orin, kó dẹ̀ máa kọ́ ṣọ́ọ̀ṣì lọ. Oh my God, ó ti sú mi o.
Àìsẹ́ o, wọ́n lé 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 lé
Yeah?
wọ́n wá. Wọ́n sọ̀rọ̀ kan bẹ̀, àríyá yáyáyáyá sí ya. Ó dùn ká wọn lára. Bí mo ṣe ń ṣiṣẹ́ mi gbogbo owó mi. Wọ́n pè nìkan láàrin yẹn.
Ó ní àyáyáyáyá ti yá o yá o. Ó ń dùn wọ́n, ó ń ká wọn lára. Bí mo ṣe ń ṣiṣẹ́ mi, mò ń pa o. Bàbá fẹ́ sọ èdè tó fẹ́ pa o. Dábàá ti tẹ́tí yín lẹ̀ mí ní sọ ilé fún yín o. Bàbá fẹ́ sọ èdè tó fẹ́ pa. Dábàá ti tẹ́tí yín lẹ̀ mí ní sọ ilé fún yín. Bàbá yìí ti ya wèrè. Bàbá yìí ti wọ̀ mí. Tí ìgbà tí bàbá yìí lọ ṣe ní rédíò station lé. Ẹ ó ti sú mi níbi tí mo bá dé yìí, ó ti sú mi. Ọlọ́run ti sú mi. Ṣé pẹ̀lú bàbá yìí lọ ṣe? Ó ní bàbá yìí, ó ní bàbá ní bàbá lọ rí mí sí. Ó ti sú mi. Níbi tí mo bá dé, ẹ̀jọ̀ nítorí tọ́lọ́, ó ti sú mi níbi tí mo bá dé. Àyáyáyáyá tí ìyàwó yàwó, ó dùn wọ́n, ó ń ká wọn lára. Bàbá yìí ò gbádùn. Bàbá yìí ò gbádùn. Bàbá yìí ti sú mi. Ó ibi tí mo bá dé, mo yọ̀ǹda ìdòsí nítorí tọ́lọ́. Mo fẹ́ tún take a break, mo padà bọ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tún kọrin àríyá, kí ló fa àrìnà? Kí ló fojú ọ̀nà? Padà sí studio.
Gẹ́gẹ́ bí ẹni tó ń kọrin àríyá, kí ló fa àrìnàkò? Kí ló kan ojú àlà? Padà sí studio. Wọ́n fẹ́ lóun ní kó padà sí studio kó lọ túkọ̀.
Orin yẹn that ẹ ti lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi yẹn lẹ́bẹ̀ẹ́. A máa ṣe àtúnṣe tó bá fẹ́ kọ̀.
Ọlọ́run wá ní pé kó padà lọ, kó lọ tún orin yẹn kọ. Bó ṣe máa sọ pé ṣé bí Mohbad ṣe máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ yẹn, ó ní sọ pé daddy, ìyẹn ti lọ bẹ́ẹ̀, ẹ yẹ ká fi ìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Tá a bá fẹ́ ṣe mí, a máa tún ṣe. What are you trying to tell us? Ìgbà wo ló kọrin yẹn? Tí wọ́n bá jẹ́ ẹni tó ní làákàyè, fàbú pọ̀, ó máa máa wọ ẹ́pátì kiri. Tí wọ́n bá jẹ́ ẹni tó ní làákàyè, tó bá jẹ́ bàbá gidi, tó bá ń ṣe bàbá ẹbí náà, jẹ́ kí n jẹ, ṣáàjẹ́ kí n jẹ kan tó máa jẹ kó tó kú. Ẹ́ Ṣáàjẹ́ kí n jẹ́ kan tó máa jẹ kó tó kú. Nígbà tọ́mọ ẹ kọ àìrìnà kù tó kọ ojú àlá, ṣé ìgbésẹ̀ wo ló gbé, ìrìn àjò wo ló rìn, ètò àdúrà wo ló gbé fún? Yàtọ̀ sí pé ó ní pé kí wọ́n lọ mú aṣọ wá, aṣọ tó làágùn sí. Èmi ò rí bí tó má ti ní wọ́n fẹ́ẹ́ faṣọ tíyàn làágùn sí fi ṣèkan, ẹ gbàgbé yòókù. Ìgbésẹ̀ wo ló gbé? Gbogbo àwọn tó ń torment, kò sí ogun kọ̀ọ̀kan kan ò já ọmọkùnrin. Àwọn tó ń ní lára lórí life. What happen? Are you tired? Wanna take a break? Can I take a break like 10 minutes and come back? Ogun kọ̀ọ̀kan kan ò já ọmọkùnrin. Yá mi wàá mọ̀ bẹ́ẹ̀ lógun àfọwọ́fà nídìílé yín o, but àwọn tó ń nà náà jẹ́ kó depress náà gba life lẹ́nu. Wàhálà yẹn pọ̀ jù fún ẹ̀mí ẹ̀. Kó máa nàyàn, kó má ríyàn gbèjẹ, kó má rólùfisùn, kó máa bẹ̀rù lójoojúmọ́. Tí yẹn gan ò tó láti pààyàn. Èèyàn kọ ojú àlá, ó tó kí ó ní kó padà kó lọ tún kọ. Ṣé kó padà kó lọ tún kọ yẹn ló máa mú kúrò nínú wàhálà tó wà ní? Ẹ bèrè pé irú bàbá òṣì wo lélẹ̀? Ọmọ yín kọ orú orin yẹn. Ẹ ó ṣe tí mo ṣe sọ́ọ̀sì wèrè yìí, ó máa lọ tún sọ́njọ́ mi o. Ẹ máa nù tiẹ̀ o. Ọmọ ẹ kọ orú orin yẹn, ó gbé jókòó pé ọmọ mi, bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ni tó ìmàmá ṣàtẹ̀sọ pé òun bá ọmọ òun sọ̀rọ̀, ọmọ òun sọ báyìí, ọmọ òun sọ báyìí. Àwọn dẹ̀ kiri, àwọn lọ church, àwọn dẹ̀ sọ fún pé à, lọ bá Wàsíù, lọ bá ilé, lọ bá ilé. Ó gbé ọmọ ẹ jókòó pé ṣé tó bá lọ tún orin yẹn kan, ṣó mú problem tó ń bá fà, ṣó mú kúrò? Tó bá sọ pé ó dojú àlá káwọn tó ríra wọn, ṣó mú problem? Nígbà tí ọwọ́ alágbọ̀n bá ẹ̀yìn náà jọ yẹn, ṣé ẹ̀kọ́ pé ó dojú àlá kẹ́ tó ríra yín? Ṣé ẹ̀kọ́? Ṣé o wá gọ̀ títí títí tí o mọ̀ kan tó ṣẹlẹ̀ sọ́mọ náà? Wo, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ jòsí ti sún mi o. Ṣé àbí ká fílẹ̀ ká pa ká máa ṣe kàn mí lọ tiwa? Torí ọ̀rọ̀ ẹ̀ kàn ń pa èmi lẹ́rìn ní bí mo ṣe wà yìí. Ọ̀rọ̀ ẹ̀ kàn ń pa fàbú pọ̀, àfi kó máa wá empathy káàkiri, kó máa ṣe dáadáa. Àyáyáyáyá ti ya ò ya o, ó ń dùn wọ́n, ó ń ká wọn lára. Mi tẹ òbí ọ̀rọ̀ gidi ló máa fi bí mo ṣe ń pa wọ́n bí. Ó wá ní kankan tó sọ níbẹ̀ yẹn. Bàbá òṣì ó kọ́ bí tó ti sọ pé bàbá ń lu ọmọ, pastor dey use pikin kìnìkan kìnìkan. Báwa túmọ̀ yẹn next time tó bá máa padà sí radio station, kó tó lọ fi kí lorúkọ bọ̀bọ̀ yẹn, ẹ̀dẹ̀ rán mi létí, tó da Àgbàlá Gabriel lólè, kó tó lọ fi ṣe presenter.
Orin yẹn dẹ̀ jẹ́ orin tó yẹ pé òun ló gbé jáde tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́. But àti ṣe correction yẹn ní àkókò yẹn, ó difficult. Ṣé tó owó ni?
Muyideen, God bless you.
Wọ́n ní mi ò dájú àwọn ọ̀rẹ́ òun ti gbà bẹ́ẹ̀, ọ̀rẹ́ sì àṣìṣe yẹn. Ojú ọmọ tó máa ń sọ̀rọ̀ lọ dáadáa nípa orin torí pé wọ́n pé iṣẹ́ tí
Bàbá ti là o, bàbá ti là o. Ó ní ó jẹ́ ọmọ tó máa ń fi ó ní ó jẹ́ ọmọ tó máa ń fi ọ̀rọ̀ lọ̀ mí nípa orin. Ó ya sáré là, ẹrí pò ti là. Ó gbọ̀n. Tó bá kú wà ó, mi ní gbà, mi ní like o. Ah, no, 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 no. Ah, kíní yóò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó máa dùn mí o. Tó bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, mo máa tún gbó. Máa gbé ẹ padà síbẹ̀, mi ìráyè bàbá mi lè play bàbá ìpalẹ́ mi. 8 ni mo gbé ẹ délẹ̀ fún 8 minutes.
Tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́.
Ẹ̀hẹ́n.
Àti ṣe correction yẹn ní àkókò yẹn, ó difficult. Ṣé tó owó ni láti pé kó lọ tún ṣe? Wọ́n ní mi ò dájú àwọn ọ̀rẹ́ òun ti gbà bẹ́ẹ̀, ọ̀rẹ́ ti àṣìṣe yẹn. Ojú ọmọ tó máa ń sọ̀rọ̀ lọ dáadáa nípa orin torí pé wọ́n pé iṣẹ́ tí òun jogún lára mi.
Ẹ jẹ́ kí n ṣe bí eléyìí tó mọ̀ dàbí pé ibẹ̀ náà ni kò dá sí. Ẹ jẹ́ kí n fún èèyàn méjì mẹ́ta láàyè láti kí wọ́n béèrè bóyá wọ́n ní ìbéèrè kan táwọn náà fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Kí ẹ jẹ́ káwọn ará bíbá 08146301001, 08146301001 nọ́mbà tí wọ́n kọ́.
Kò lè rí ìyẹn analyze.
Ẹ bóyá ìbéèrè méjì mẹ́ta àbẹ́yìn náà fẹ́ kí ẹgbẹ́ kankan tẹ́ ẹ fẹ́ sọ. Ẹ lè fi 080 08146301001.
Ẹ bá rí bàbá. Aláìmọ́ sùn ni. Mo kàn tẹ record ni. Bàbá ní kankan sọ̀rọ̀ sí òun létí mọ́.
Ọwọ́ yìí ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ká máa sọ pé jíjì. Ẹ̀yin kàn jẹ́ kí n fẹ́ fún yín ní oore ọ̀fẹ́, iṣẹ́ láyà dáadáa, ẹ̀sìn kò sí gbà tẹ́ ẹ̀ kọrin.
Èmi ò mọ.
Kò sí ìgbà tẹ́ ẹ̀ lè kọrin àbí yóò lákòókò kan tẹ́ ẹ máa ń kọrin?
Nígbà tí mo kọrin.
Ó ní ẹni bá ní bàbá lọ ṣe náà.
Máa ń ṣàlàyé ohun tó bá ṣe mí.
Ẹ tí bá fún yín lórí ọ̀fẹ́ sí yìí, ẹ lè kọrin, ẹ kọrin nípa ilé ìjẹta sọ́ni ẹ kọrin tó gbogbo ẹ̀sìn.
Orin tó ṣe mí because ohun tó ṣe mí lọ́wọ́lọ́wọ́ náà ló máa fi kọ́.
Ẹ jẹ́ kí n fún yín ní oore ọ̀fẹ́ láàrin bí ìṣẹ́jú mélòó kan kí ẹ sáré dàálẹ̀. Ẹ má wàá gbàgbé náà. Ẹ má wàá gbàgbé náà. Ẹ má bá kí ọ̀gá mi dáadáa. Ẹ máa kí ọ̀gá mi dáadáa. Bíṣọ̀pù olùgbòkú bàbá àti àná màlẹ́kà wa nù, Mósè ti wa nù. Ọmọ Ìbàdàn lọ̀gá. Àdúrà kí ọmọ Ìbàdàn.
Tó bá ti sanwó fún mi, tó bá ṣe tán, wọ́n ti gbowó sí i.
Ẹ jẹ́ kí n ṣe bí ní ẹjọ́ abáyàrá yẹ̀ wọlé.
Ẹ fọ eyín kẹ tó lọ ni àbí eyín pọ́n ni? Àbí báwo wà ní báyìí? Eyín yín pọ́n bí báyìí náà. Abẹ́ máa ń jẹ góòlù.
Èmi màmá màmá làjẹ́ o. Ẹ jẹ́ n gbóhùn ẹni létí mi. Ẹ jọ̀ọ́, kíní etí mi ò ṣiṣẹ́ rárá.
Nǹkan tó wọ̀ sí létí ò ṣiṣẹ́. Yìí náà ń jábọ́ jábọ́. Ó di sú mi o.
Okay. Ẹ jẹ́ kí n kúkú máa sọ pé Jésù láyọ̀ mi. Jésù láyọ̀ mi.
Ah, ó kọjá rádaràda. Nǹkan tí mò ń rí ẹ̀ rí.
Tí ń bá ní kalẹ̀, Jésù láyọ̀ mi. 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 Láyọ̀ tí ń bá ní kalẹ̀, Jésù láyọ̀ mi. Ọmọ tí a bí kì í ṣe olórí ayọ̀ láyé.
Ee.
Ilé tí a kọ́, ayọ̀ ìgbà díẹ̀ ni o. Abẹ́yìn ò tí gbọ́ rí. Wọ́n ní owó kò mà níran. Ọmọ òlàyọ̀ lé ẹni ọmọ sí ló bímọ. So, sir, I really
Two sides. You're looking at it from one side, the other person may be looking at it from another side. You know, I know the same way when we came up with the MOU, the foundation, a lot of people attacked us. A lot of people didn't understand. But today, 95% of those who champion the fight against African Foundation.
3 hours. Music, I run from there, hear music again.
Appreciate you people because if not because of Brekete, there won't be any test. Maybe they even give me the one that I'm not satisfied with. If not because of be a family to Brekete, I will have not seen any result at all.
Wọ́n láìkí wọ́n máa jẹ pé akọ̀bí.
Ibi àbọ̀.